Their evil evil doers, na them dem go kpai you. I write am down. Na that money wey you wan take, wey you see light and you decide, you choose to dey follow evil, because this world, you can never do it and win. You better soft pedal, soft pedal, or else na dem go butcher you last. Oya, èmi ò rán comment section. Ẹ bá, I don speak am, I don speak am for am. I no dey care. Yeah. Èèyàn bá gbọ́ pà kọjá, kẹ gbé trailer kọjá, I no dey see una. I don speak my own. Concern me. Na every comment I dey see o, but I no dey look there.
Gaskiya ni.
Gaskiya, gaskiya. Àwọn náà lọ máa búṣẹ ẹ̀ torí òun gbowó, òun gbowó sí, má gbà ó, má gbà á, máa give wọn confidence, kò máa give wọn ní hope. By the time the table go turn, na you, na your blood they go use pay for it. Ó yá yàrá ẹ máa
Ẹ ń wò wá, ẹ ń gbọ́ wa, ẹ yìí náà wá, ẹ fi wá gún lágídí pé ìgbà tó bá pariwo títí wọ́n máa dákẹ́. Á dákẹ́ o.
Ẹ má dákẹ́.
Torí pé kí ni gbogbo yín ń lọlé, ẹ̀ ń rọmọ yín. Báwo ló ṣe 60th birthday how many weeks ago níjọ́ Sunday? Ọmọ ẹ wà lẹ́gbẹ̀ẹ́ tó ń bẹ ẹ jó.
Wèrè yìí, àwa ń gbádùn wèrè yìí.
Wùmí ti pa bọ́mọ bàbá Mohbad.
Àwọn Netflix mọ́.
Olùwọ́ fi sọ pé Mohbad nìkan ló máa kọ́kọ́. Yes, Mohbad nìkan kọ́ ló máa kọ́kọ́.
Ní kò ní
Ó lọ sí ṣò, ó ti ṣóòdì. Wùmí ló bully ẹ̀. Ẹ fẹ́ mú Sam Larry, èmi ò kì í ṣọ̀rẹ́ Sam Larry, but pé fẹ́ mú Sam Larry pé Sam Larry bully ẹ̀. Yes, Sam Larry ni, but Wùmí bully ẹ̀ ní alẹ́ ẹjọ́ tó pa á. Àbí kéèyàn lọ aṣọ mọ́ ọkùnrin lọ́rùn, ọmọ tó ti kọrin kọrin tó fún ti jẹ, toríṣi ti ṣe níbi tó ti ń bọ̀, ó bàjà lọ, ó bàjà bọ̀. Bully tó ń fojú ọmọ yẹn nílé lójoojúmọ́, kí ṣe bọ́kọ àtìyàwó ṣe ń gbé nìyẹn. Ó tún fa chain mọ́ lọ́rùn.
Olórí burúkú. Àfi tí ìwà tọkọ ẹ tẹ́ ẹ bá mo máa jèrè gbogbo ọmọ tó jáde látàrẹ.
Ṣó tún bí òrí Wùmí
Àmọ́ tó bá yẹ pé nǹkan tó accuse Wùmí fún yìí, you are also guilty of it. Gbogbo ọmọ tó bá jáde látàrẹ ò ní jèrè wọn.
Tó tẹ wà bẹ́ẹ̀ ni ó bó ṣe sọ bí kó wà bẹ́ẹ̀ ó wo
No, obìnrin wo ni òun àtọkọ ẹ̀ ò kí ń jà nínú ilé? Alẹ́ máa kéku ni sórí wèrè yẹn, àwa fi ń dákọ̀ ọmọ láàárọ̀ yìí ni. Wèrè yín yẹn kò ní sún yín, kò ní rẹ̀yìn o. Agbádùn wèrè yín níbí, èèyàn olòṣì ká èèyàn.
Bí òrí Wùmí mú fún bully, Sam Larry àti nọ́ọ̀sì lẹ́fẹ̀ẹ́ prosecute kò jọ.
Ibi tó ti ilẹ̀ mo ti wọlé tí mo kí lè léyìí sọ mo kàn stop ẹ̀ ni. Yóò tẹ̀ bí mi níbi ṣe wọlé ẹ̀ pa àbórí òpè ṣe wà mẹ́gbàá tó lọ́ ṣe ra wọn lọ́rùn. Ah, ó ga o, ìwọ̀n ilé ti gba bọ́ ìkan ó ti tó. Ah, wọ́n sunkún, ah, bọ́bá ìsìnkú gan o. Ó gàgàgàgàgà.
Disconnected.
Wàhálà vengeance ẹ kó náà lọ́rọ̀ ẹ̀ o.
Vengeance wọn ò dá lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀, èwo la fẹ́ mú gbọ́ gbogbo ẹ̀ báyìí jàjàtì.
Connected.
Ìwúrò èwo ló wà lẹ́ o? Gazolo is today Saturday.
Níbi rẹ̀ ti send kò sí mi fẹ́ play.
Lily bed.
Another day, another.
Àwọn tí Wùmí tó ń ṣe party ni.
Put my complaint forward. But I don't think say I be one difficult person to please. Oh. I know they difficult to be pleased. But the corona day, and then the lawyer, Baba's lawyer, Mr. Baba's lawyer came out today and was addressing the public about the outcome of the corona today. Anything I want to I get an opinion, but for me, the people they have this Mohbad's case for Star Loba, I know to get confidence.
Wàhálà ti tó nìyẹn.
On a serious I mean, I'm not here to castigate them. I'm not here to bring them down, but that is just my personal opinion. Every time I hear this man, this son speak, I No too dey get confidence. I don't know why they praise this coroner inquest. He continue to dey praise them. Say they do this, they do that, they do this. They do. Wetin they do since? Wetin, which improvement don come out from this coroner inquest since going to 2 years?
Yẹ́n lọ rí ìjìnlọ ló ṣì máa fẹ́ ní wúgẹ́tì.
Now, e come be like Sam Larry and that is the people wey he manhandle Mohbad now, that be the main case. Of course, we are not sweep that aside. That na case on its own. But the main people, see, people don dey tired of talking about the bullying and all of that for Mohbad. No say when I say that, don't mean say we will not, you know, those wey do am no go face am. But we want these people, this case to, you know, pursue the main thing wey we look for. The people wey kpai Mohbad.
Wetin you dey look for? Aṣiwèrè.
I never hear this lawyer now. This lawyer come out talk say, okay, they don do something against or they dey pursue the people wey dey inside house wey dem kpai Mohbad. At the time 1 year. Every time they
Ilé tó ń sọ̀rọ̀ yìí.
Anytime the coroner inquest
Jack Lo àbí kiri kan TV.
Ṣá nídìí láti gbọ́ ni ìjà tí lélẹ̀ kàn sọ jáde lẹ́nu.
Okay o.
Wọ́n ní àwọn set ní àwọn set ní 25 people in the house náà yìí ni wọ́n kò mọ kò sọ kan tó lékè ẹ̀ àwọn oníṣẹ́ tó ní 15 people
Wọ́n ní ókè, wọ́n ní ókè, ẹjẹ́ àgbọ̀tán, wọ́n ní ókè. Ẹjẹ́ àgbọ̀tán, ẹjẹ́ àrí ìgbẹ́ mọ̀ pé omi ojú wọn làwọn fẹ́ fi máa ṣọ́ra báyìí.
That they anticipate say na we go hear from them, but I no dey hear anything like that. I no dey hear anything like that. Now, this case where they go like this now on this nurse, make I tell you now, this coroner inquest and the people wey dey handle this case, people wey dey prosecute this, they just know wetin they dey do. They wan get how many years that one go be. At the end of the day, una go find out say even if they jail this girl, this girl no go stay reach 1 year or 2 years. E go comot waka im own. They don settle am, e don collect. Now, if they go hold that nurse for anything, why they not talking about Wunmi? When Mohbad dey sick for her front, she dey wait for nurse wey dey come from another country. So that one not supposed to face anything like negligence.
No.
As she claimed to be the wife of Mohbad,
Because Mohbad is a baby.
She not supposed to
A baby.
face anything like negligent on her own part, but I'm not doing it right. I don't care anything anybody want talk. I no care anything wey anybody want talk. When every time this man come outside talk, talk, talk finish, I no life and I no get. Well, I wait make he prove me wrong. I am waiting for him to prove me wrong. But if at the end of the day, wetin him dey pursue, say at the end of the day, the case finally land on just this nurse alone, na him say he no handle the case well. Or on a serious note, if na the nurse na end up carrying this case for him head, this lawyer no handle this case well. If Wunmi no get anything in this case, Wunmi no get anything in this case, this lawyer, I go tell him, I say he no handle this case well, because there's no way, no how, nothing go make say Wunmi no go get, e no get something against her in the way she handle Mohbad's case.
Eléyìí dẹ̀ bímọ obìnrin o.
They don't do any clear investigation. The lawyer, they are not pushing the case to do so that they can do even clear, start the investigation to go into that house
Wọ́n ṣe wá ń pariwo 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 báyìí, kí ló ṣẹlẹ̀?
and bring the people inside that house.
Ẹ́, ojú ẹ̀ ti pọ́n.
Pé tí gbogbo wọn pariwo pariwo báyìí? Ah.
Inú mọ́tò ló wà, ojú ẹ̀ ti pọ́n.
Ah, ó ga o.
Aṣiwèrè.
For questioning. The lawyer no push towards that, and e come be at the end of the day, na the nurse e end for head, the lawyer handle this case right. At the end of the day, Wunmi no get anything in this case. The lawyer, there is no way you no handle this case. I don't want know. I don't know how anybody want to talk about this case. On a serious note, the only place my hope there now is the way where as Mohbad come out, I mean, VDM come out now say he won't pursue this case. And I hope, I hope, and I hope, three times now I talk am, say Mr. Aloba go support if by the time VDM go need his support or his presence, because there's no way Where at the end of the day, where e go reach, where e go reach, na say VDM no go need the collaboration of Mr. Aloba.
Kètí VDM bá
So I dey hope say at that point,
tó ní court tiẹ̀, ó ní police station tiẹ̀ lọ́tọ̀ ni, àbí ó máa ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe case tiẹ̀ lọ́tọ̀, àbí báwo ló yẹ fẹ́ ṣe?
Torí wọn ò pé. Àwọn tó rí wọn ò pé. VDM gan ti win ní case títí ara ẹ̀. Àwọn oníranù. VDM lọ́lọ́run ó dẹ̀ ti lọ. Ayé dúró náà, ṣé Jòsí lọ Àbújá àbí VDM ló wá sẹ́kọ̀ọ́? Torí kò tí yèmí interview wọn.
Èmi ò mi ò rò bẹ́ẹ̀ jẹ́.
Àbọ̀rí fọ́ọ̀nù ti ṣe.
Níbo ló ti rí? Níbo ló ti rí? Níbo ló ti rí interview? Àwọn tó rí, níbo ló ti rí?
Kọ́ sọ̀rọ̀, àwọn náà lọ́kọ̀ sọ pé Jòsí ṣe interview sí àwọn ibi tó ti ṣe o.
Èmi ò.
That he will give his support to VDM where they will fit find justice for Mohbad.
On Facebook.
But for this one, this lawyer handle so.
On which page?
Like I talk, I no dey against am, na my own opinion I dey talk o.
Whose page? On Facebook.
I no get trust. I no get trust. I talk about the other lawyer before, nobody believe me until everything when he do come outside, they pursue am.
On whose page?
This one don't come your own now. You come outside out of court, the blue grammar for everybody, they make it, they do like this. I know that will not concern me in life, that, but I am telling you guys, say if he do and finish the case end for it can't end on the nurse.
Whose page on Facebook?
He no handle the case well.
Ẹ kàn kọ Facebook, Facebook. Whose page?
None of the people inside that house.
Ẹ wò ní stage ẹlẹ́ tó ti ṣe kí ni tí Jòsí bá sọ nonsense nípa Wùmí, ó yẹ kó sú ẹ̀ ni.
When Mohbad kpai come out, they no bring anybody come inquest, make all of us see say they questioning. We see am. They no quest, they no take wetin they call am? Mohbad's brother go court to ask am question, make we see again. Or Mama Mohbad or Darosha or these people wey dey inside that house when Mohbad kpai, if nothing rub them for body, this lawyer, I talk am, I will end up by saying that he has not handled this case right. That is just my own take in this case.
Ó sì lọ. Own case. Ó dẹ̀ lọ gba lọ́ọ̀yà mi fún. Owó ẹjẹ́ lọ sọ́dọ̀ àwọn bọ̀dá láti jàre. Àwọn ọlọ́pọlọ lílọ yẹn ká lọ sọ́dọ̀ wọn. Arẹ́rìn díẹ̀. Bẹ̀ẹ̀mí bẹ̀rẹ̀ láti ibi tí wọn ì tí bẹ̀rẹ̀, wọn ì tí gbọ́ result corona o. Ọ̀jẹ̀ kọ́kọ́ play tí bíbà tó ti gbọ́ result.
Àwọn tó dẹ̀ kú sẹ́yìn, wọ́n lè tó máa ṣe bẹ́ẹ̀. Èyí tí bàbá fúnra ẹ̀ sọ pé òun nǹkan tó pa ọmọ ẹ̀. Ó mọ̀ evidence pọ̀ sí báwọn náà
Play vengeance ó dẹ̀
Ta ló bá jẹ movement? Ta ló bá jẹ?
Èyí táwọn gan wá property tó ń wá fúnra wọn. Òun jẹ́ kí bàbá
Had done nothing wrong by giving the phone number of the nurse to them.
Lọ́wọ́ Ọlọ́run ẹ̀ tí ló máa ṣe.
There is absolutely nothing.
Ẹtí wọn lọ sí ìbẹ̀rẹ̀ wọ́n ti mú kọ́kọ́ rárá orí ọ̀sìn wọn.
You want the
À ń gbọ́ nǹkan mi o, ta ló ń gbọ́ nǹkan mi?
Máa fi ṣe.
Kí lẹ wí?
Ah, à ń gbọ́ nǹkan mi, nǹkan méjì là ń gbọ́ pọ̀.
Ẹ́ ọ̀dọ̀ láti náà láti play vengeance ọ̀nà ìfúnlẹ̀sì. Ẹ wọ́n pé láti ó ponú díẹ̀.
Oh,
Ẹ a máa gbọ́ nǹkan lọ́wọ́, àwọn kan á tún máa pè wọlé, a máa bá wọn yẹn rojọ́. Lòmọ́ bá ṣe organize kìíní. Ẹ bá lè sọ fẹ́ni tó ń play vengeance pé kó stop, kó máa gbọ́ ẹni tó ń pè wọlé rọ́, ó ń play, ó ń gbọ́ méjèèjì pọ̀ ni.
Liaise with these people.
All right.
Told them you have given them a contract of silence to accept you have done something wrong. You have prepared them to accept Bobrisky treatment. The way you claim you sent Bobrisky to prison and Bobrisky was living in the duplex. The way you people claim you sent Bobrisky to prison and Bobrisky was with a house boy cooking for him in prison.
Láti anti justice ni ẹ.
That you have given to spend.
Anti justice ni ẹ, èmi ẹ pè lódìdí àwọn èèyàn.
Onísọkúsọ ni wọn, abẹ́ẹ̀rí wọn.
Some encounter with the nurse when she was incarcerated, when she had not been
Èmi anti justice lẹ́nu yín.
Plan, said Said Wunmi Cynthia Adebanjo ó set up.
You go explain tire.
When the nurse was arrested, few people that made contact with her said Wunmi Cynthia Adebanjo ó set him
Ọ̀njọ́ ìṣe rẹ̀ máa lọ o.
When she had not been given the game plan, when she had not been given the blueprint, confirm that Wunmi Cynthia Adebanjo ó set him up.
Ẹ wo bí ẹ jẹ́ káwọn èèyàn mi sọ̀rọ̀ jàre, ẹ fi wèrè yìí
Wọ́n sọ pé ọwọ́ fún lábẹ́rẹ́ ju paracetamol.
Kó máa explain tire.
Ẹ plate Maya fún mi. Ẹ jẹ́ plate Maya fún mi.
Ẹ
Ẹ plate Maya yẹn fún wa, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ kí wàá ní kí
Ariwo ẹ̀ kàn máa ha yẹn lé. Kàn máa ha yẹn lé.
Fi two no two no, èmi ni mo mọ̀ jù, èmi ni mo mọ̀ jù, ọ̀dọ̀ mi ló yẹ ti jáde. Ẹ ti fi ba justice jẹ́, orí yín ti dàrú, ẹ ti ya wèrè, ẹ ń ṣí èrè.
Bí bọ́dà
Ó yẹ kí kọ́nù yín lọ bẹ́ sómi ni. Ẹ lójútì, ẹ̀yin tẹ́ ẹ ti fúnra yín lórúkọ generator, generator, compressor, injector, gbogbo ẹ̀ lẹ ti fúnra yín, gbogbo orúkọ Part mọ́tò lẹ ti fúnra yín tán, carburetor, ejector, ejection, gbogbo ẹ̀ lórí
Ẹ̀yin ò sí láàrin wọn.
Compressor.
orúkọ lẹ ti jẹ́ tán.
Alternator.
Olórí ẹbí.
Alternator.
Tẹ̀rí tí wọ́n bá pé Eléyìí tó ń pariwo bí afẹ́ fún bí akígbe márùn yìí nísìnyìí, tó wáyé pé wọ́n ní làákàyè ni, kò yé yín, kò sí nǹkan tó kọ magistrate tó ń pariwo magistrate tóbi, magistrate tóbi.
Starter.
Ẹjọ́ tẹ bá gbé síwájú ẹ̀ ló máa dá. Fact wo à ń pariwo láti lọ yìí? Fact wo ni wọ́n nígbà? Because ẹni yìí, ọ̀rọ̀ gbogbo wọn ó kà á síta one after the other. Fact tí bàbá Mohbad mú lọ síbẹ̀ dà ọ́, tí lọ́ọ̀yà bàbá Mohbad tó mú lọ síbẹ̀ yẹn tẹ́fẹ́ kó sọ̀rọ̀ lé lórí. Ó ní àdúrà sọ pé ẹni tó bá rí ẹ̀gbọ́n òun, ṣé bàbá Mohbad tó padà wá sọ nígbà tí coroner inquest ṣì wà wípé ọjọ́ Monday ni wọ́n pa ọmọ yẹn, ẹjọ́ ṣó lọ sọ ní coroner inquest? Bàbá Mohbad tó lóun rẹ́jẹ̀, ṣó lọ sọ̀rọ̀ yẹn ní coroner inquest?
Jẹ́blẹ̀ ni.
Àwọn kan wá sọ pé ẹ máa gbọ́, àwọn kan wá sọ pé àwọn tó so mọ́ bàbá Mohbad, àwọn tó so mọ́ bàbá Mohbad kọ, ẹ má gbẹ̀ṣẹ̀ o, ẹ má gbẹ̀ṣẹ̀ o. Ohun tí gbogbo wọn plan, ohun tí bàbá Mohbad àti gbogbo wọn tí wọ́n plan, result ẹlẹ́rìí yẹn, ó dẹ̀ tẹ̀ wọ́n lọ́rùn.
Àní publicity tí bàbá Mohbad gbé jáde ńkọ́ tó náà 11 ó ń kọ́.
Fire.
Ah, tẹ́ bá ti fún mi ní go ahead, máa fire lọ o. Mo sì ń dúró, mo ń dúró de.
Fire on, oya, fire on.
Fire,
Fire vano vano.
Alternator fire. Alternator fire force. Gbà bẹ́ẹ̀.
Ọlọ́run bá jẹ́ káyé láburú. Bìkọ́ tó bá yá ń sìn, wọ́n máa dáa tún dé, wọ́n á tún lọ máa screenshot, wọ́n máa ní kó jẹ́ ká lọ máa ṣe fíìmù ní pọ̀rọ̀ wa orí bákọ̀ òkè kan pé lọ́la tún pa máwọn. Ó ṣèkíní, ó lulẹ̀ o. Ó ṣèkejì, ó lulẹ̀ o. Ẹ bá jẹ́ kó jẹ́ kẹta náà wẹ́ á ti mọ̀ pé yóò lulẹ̀ náà ni. Ẹni tá a bá dẹ̀ ń bá wí, wọ́n ní ọmọ tó bá bàbá ń bá wí.
Fire force, gbogbo owó public, ẹ wo ibi tó wó wọ mi sí, owó lulẹ̀.
Ṣé ẹ rí bọ́lá láti mo fẹ́ kẹ́ everybody notice kankan.
Sọ́ọ̀rì o, Olórí ẹbí, ibi tó wọlé sí kọ́ yẹn o, àpò wọn lówó wọlé sí o. Àpò wọn lówó wọlé sí o.
Ẹ jẹ́ ẹ sáré sọ̀kan
Wọn náà máa ṣàká náà máa fi ṣàkáǹtì ẹ̀ fún yín náà.
Ṣé ẹ rí, wọ́n ti mọ̀ pé nǹkan yìí máa ṣẹlẹ̀. Ẹ máa rí i pé bí eléyìí tó ṣẹlẹ̀ láti ẹ ti sáré ṣẹlẹ̀, wọ́n sáré gbá account jáde, wọ́n sáré gba donation. Ká ní pé after irú nǹkan yìí tó ṣẹlẹ̀ báyìí náà gbá account jáde, ẹnìkan kò ní donate owó kankan fún anybody nu wọn. Bó ṣe rí àwọn tó ń dáwó fún wọn, àwọn yẹn orí wọn ò pé, wọ́n rò pé àwọn ń ṣe the right thing. Ṣe rí tẹ́ bá sọ fẹ́ lómi, mo sọ̀rọ̀ ẹ the last time, ọmọ kékeré ń gégi nígbó, àgbàlagbà ń sọ fún pé igi tó ń gé yìí, ibi tó máa wú sí rè. Ọmọ kékeré ń sọ pé irọ́ ní, àní irọ́ ní sẹ́ẹ̀ kí ni owó tó tún dáadáa dáadáa nù ń sìn báyìí tó dáadáa, àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣiṣẹ́ ní òtútù káàkiri ẹ ọkọ̀ àdùkú míì gan ò send owó sí family members ẹ kẹ́ máa wo táwọn yẹn wà naive dé o. Ìmí ò tá a bá máa bèrè jọ́ tí mi ti send owó sí family ẹ̀ last, ẹ máa dáadáa pé ó tiẹ̀ lẹ́ sọ pé àwọn family wọn ló ń ṣe òun, ó lè má máa tẹ̀ máa fẹ́ ó lè má mọ̀ pé ó wà níbi tó wà gan. Ṣùgbọ́n wọ́n prefer láti máa fowó yẹn ṣòṣì, láti máa rò pé bóyá wọ́n ṣe the right thing. Tẹ́bọ̀ tẹ́ bá dẹ̀ ń sọ fáwọn ẹlòmíì, òkè àwọn èèyàn pàtàkì pàtàkì ló jáde sí yín, wọ́n fẹ́ ràn yín lọ́wọ́, ẹnì kan gbẹ́nu wọn sàn ẹnu wọn rùn, ẹ wá lọ bá wọn nobody tán kóra wọn jọ nítorí personal gains àpò ara tiwọn, wọ́n dẹ̀ extort yín, wọ́n ń gbowó yẹn lọ́wọ́ yín. Now asọ́njọ́ kìíní àná bùrọ̀ láti tẹ́ bá rántí eléyìí tí wọ́n tó wọ́n sì lose of recent, a sọ pé nǹkan tó máa ṣẹlẹ̀ nínú eléyìí rèé, ó ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀? Òun mo fi sọ pé ọmọdé ń gégi nígbó, àwọn àgbààgbà ń sọ fún pé ibi tí igi tó ń gé yìí, ibi tó máa wó sí rèé. Ṣùgbọ́n ọmọdé sọ pé àní ẹgbẹ́ ní sàn àgbàlagbà, ẹ kìkì wó pa, ẹ kìkì wó pa, ibi tí kìkì máa wó pa, ojú ẹ̀ máa wálẹ̀. Nísìnyí báyìí, ohun tó fẹ́ mú báyìí, wọ́n ti mú báyìí. À ń sọ fún yín pé yẹ ká get more evidence.
Ẹ jẹ́ bá wa tap, ẹ bá wa tap. Tá a bá ti gbé dé 200, màá bẹ̀rẹ̀ sí play bọ́dà láti padà.
Today láti máa rí Bọ́lá Latifi, especially this platform. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí ò bá tẹ̀ kọ́ wọ́n, wọ́n á ní bíi ti Làtí ọ̀rọ̀ bí, I mean, ẹgbẹ́ bí akátá bá tiẹ̀ wá léwó, ẹ jẹ́ ká wò kákátá bá léwó síwájú adìẹ ló ti máa idiot ní gbogbo wọn. And Baba Mohbad ló kọ́ sí eléyìí. The man should have come out and say, "Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run yẹn, ọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ má jà, à ń ṣẹgbẹ́ má wulẹ̀." Mo kàn lo language yẹn ni because ó jù mí lọ. Now kí bàbá Mohbad wá jáde, "Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má jà á jà, ọmọ mi, ẹ má jà á jà, ẹ̀gbọ́n mi, ẹ má jà á jà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ẹ má bu ara yín mọ́." Èdè yẹn ti tó.
Ìyẹn ni mo ń sọ O, irú peace tó yẹ kó wà wà láì kò ní mess up bóyá mess up yìí.
Gbogbo wọn ti wá fọ́nká yẹlẹyẹlẹ.
Kéèyàn rí ọlọ́pọlọ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn lásán.
Ẹ̀yin wá ń sọ pé àwọn kan wà tó ń pè ní critical thinker. Egbile ń think ẹni káwa sọ ká gbẹnu dákẹ́. Ìwọ tó pè rẹ ní gospel, tó káàtì ẹ̀gbá pé gospel singer ni ẹ, you call yourself a pastor or prophet, o wá ń lo that kind of language lórí afẹ́fẹ́ in a social media. Òun lá máa sọ fún àwọn èèyàn wípé kán pé kán gbẹnu dákẹ́. A real servant of God, àwọn èèyàn ń ṣiṣẹ́ fún ẹ. Káàtì ẹ̀gbà wípé Yomi ò fẹ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀, kó fẹ́ ṣe ó láti bá nǹkan tó tiẹ̀ níná pé mọ́ra. Ọmọ mi, kí ló ní lọ́wọ́? Jọ nítorí Ọlọ́run, bó láti lè jọ ṣiṣẹ́ pọ̀? Jọ justice lèmi náà ń wọ́. Ọmọ mi, ìjọ ṣàánú mi.
Orí yóò pè mọ́ra bí ti báwo ṣé orí
Yomi náà ń ṣe èèyàn burúkú.
Ta ló máa
yín ò
Ó wá ń bú, òun bú Yomi.
gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀
Ewédú àti baálé orí afẹ́fẹ́ àti Sátúni ẹlẹ́dàá wọn ló
Onígi ewédú, oníbaálé orí afẹ́fẹ́. It's an insult. Ṣó ti tún ẹ báyìí nísì, ẹ lọ dájà yẹn jà.
Ẹ jọ̀ọ́, hold on jàre.
Go and fight on your own. Ẹ lọ dájà. Brother Lati pariwo initial state.
Ẹ ṣó pè yín ni?
Wọ́n ní
Ẹ hold on.
Kò pè yín náà.
wọ́n ní
Ẹ jọ̀ọ́, ẹ fún mi 1 minute jàre, jẹ́ ń dẹ́ni lóhùn jàre, ẹ má bínú sà. Ẹ á tún wí fún wọn títí wọn gbọ́ sà.
Ẹ wò ó, nǹkan tèmi náà fẹ́ sọ lẹ́ sọ yẹn pé nígbà tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ ẹ̀ ń pariwo pé kí ni Yomi ṣe fún wọn, kí lẹ́yìn ṣe fún wọn, kí làwọn èèyàn ṣe fún wọn, wọ́n ní kẹ́kọ̀ọ́ kẹ́ni ṣó náà. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe máa ń kìlọ̀ fún wọn gbà tí wọ́n bá Yomi jà, irú bí coroner inquest bó ṣe ṣẹlẹ̀ lẹ́yìn sí, they can work with Yomi pẹ̀lú 3 second video kan tún fi make another new lead.
Ìyẹn tó bá ń wá justice o, ìyẹn ẹ máa ẹ tó bá ń wá justice nìyẹn.
Ẹ power tap, ẹ power tap, ẹ power tap.
Tó bá jẹ́ bàbá wa lóòótọ́, ó yẹ kí bàbá pè VDM lókè. Ẹ mo rí i pé ìwọ ló ń pariwo ọmọ mi Yomi, ìwọ náà gbìyànjú pé nǹkan tẹ́ ẹ̀ ṣe, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, àyẹ̀yìn méjèèjì pẹ̀lú èmi, ẹ jẹ́ ká pariwo síta nǹkan coroner inquest.
Ah, kíní ya ti lọ dùn jù, kíní ya ti lọ dùn jù, á ti lọ dùn jù.
Ẹ jẹ́ ká work hand in hand. Ẹ ṣe ọ̀dà sáà, ká work in hand. Tí gbogbo bí Yomi bá ṣe ń fa àdúrà níbí, kí ló fi ẹ̀ ṣe VDM tó ń fa àwọn tó kù náà lọ́hùn, kémi náà dúró pé gàdí justice ni mo fẹ́. Ṣùgbọ́n irọ́, gbogbo àwọn tó kó síra ò ní jẹ́. Ṣùgbọ́n òun nìyẹn ṣe gbọ́n kan tí wọ́n ní tí jọ́ọ̀jù sọ pé bàbá Mohbad gan tó bá ní pọ́n fẹ́ ṣe pẹ̀lú wọ́n tún ṣe lọ charge DPP tó lọ charge wọn sí, tó lábẹ́ appeal wọn sí, tí wọ́n bá ṣọ́ra, DPP lè wò pé ẹ ìwọ tó tẹ̀ sí charge wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, jọ́ọ̀jù kúkú ti sọ pé ìwọ gan ṣe ọ̀ṣọ́ọ̀ṣì justice kó o ṣe tèlọ sí ọmọ. Tí bàbá Mohbad ò bá ṣọ́ra, wọn á tún kó bá bàbá Mohbad láàrin yẹn. Bàbá Mohbad àti lọ kò sí bẹ́ẹ̀ máa ṣe, á ti lọ fẹ̀wọ̀n gbára ni because wọ́n sọ justice kó tètè lọ sí ọmọ. So gbogbo àwọn kìíní tẹ bá ń sọ, wọn ò ní jẹ́ kẹ́ sọ, wọn á gbé fọ́tò ọmọ máa bú yín ni. And gbogbo kìíní yìí, ó gba ọgbọ́n, ó gba strategy. Ẹ jẹ́ ká jókòó, ká brainstorm kí gbogbo wa, báwo la ṣe lè go, kí ni way forward ni.
Nítorí mo ti jà kan, mo ti jà kan rí, mo ti jà kan rí, mo mọ bó ṣe ń jàjà yẹn. Ẹ jẹ́ àjà báyìí, experience ni mo lò.
Exactly.
Ẹ jẹ́ lo technique la fi win.
O ò ní jèrè.
Yeah, Technique la fi win ilé, ẹ jẹ́ lo ilé, ẹ jẹ́ lò báyìí, ẹ jẹ́ lò báyìí.
Lọ́yà Fálà Judge Fálànà kọ́ lẹ́nu tẹ́ fi jàjà tẹ́jà ń gbà yẹn. Olórí burúkú, olòṣì, olè. Ọlọ́run á sọ ẹ́ lẹ́sàn-án.
Tóun ló jà ní president, ẹ̀yìn náà tún kí lẹ́yìn. Tóun ló jà ní.
Tóun tiẹ̀ ló jà ní. Oríyọmí kọ́ ló jà, olóṣì. Ariwo wèrè tó pa náà kọ́ nìyẹn. Olòṣì kò tẹ̀ta.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ẹ̀gbà yẹn. So gbogbo kìíní ó yẹ kó
No, mami, nǹkan tèmi try láti sọ pé ṣèbí lọ́ọ̀yà Fálànà lọ́ lò fún case yẹn. Ìbáwọn náà wà lára àwọn tó bully báyẹn.
Tó gbowó lọ́wọ́ ẹ̀ ní àwọn oníradàradà. Ẹ máa gbé tòní lọ́jà rí wọlé àǹbàṣì.
Ẹ ṣe yà, ẹ ṣe sà.
Now, bro Lati, as at yesterday,
Oyin
Ẹ bá mi round ẹ up, ẹ bá mi tètè round ẹ up jàre, mo ń lọ.
Sorry, sorry, sir. Sorry, sorry, ẹjọ ma, just few seconds, mo ń ṣe program, mo ń ṣe training kan lọ́wọ́.
Ẹ hold on, on God, On God, one minute.
Mo kàn sáré yọjú ni.
Ẹ King, ó
Yes, sir.
Mo ti round up.
yẹ round up.
As at yesterday, wọ́n ṣe ń bú VDM.
Wọ́n ti ń ṣe lórí platform kan as at yesterday, wọ́n ti ń sọ̀rọ̀ ń bọ̀ this VDM ní búburú. Ha, ìgbà yẹn mo fi wá wò ó pé èní náà the same thing.
Àwọn vengeance tó ń bú VDM, bàbá wọn mà ti lọ́dọ̀ VDM kẹ.
Ẹ àwọn kan ti sọ ní ojú abẹ as at today, láti àárọ̀ títí di ọ̀sán yìí ni wọ́n ní ojú abẹ ló ń tu itọ́ burúkú burúkú sókè.
Wàhálà.
Mo wá wò wọ́n títí báyìí, mo wá mírí, mo ní wàhálà wà. Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti come fún even Ìyábọ̀ Òjó, àwọn máa come fún ni. Wọ́n tún wá back Wùmí débi wípé mo fi wá wò pé, hey, ẹ bá wọn sí nínú ilé yẹn. Tí n bá sọ̀rọ̀ jù, wọn block mi ni. Mo wá wò títí pé there is a problem. Naija a ní problem nínú yẹn gidigidi gan.
Mo ṣe sọ̀rọ̀.
Lẹ́yìn wọ́n sọ fún mi pé justice fẹ́ wá wẹ́, a lè fi encourage ara wa lóòótọ́. Anyway, ẹ jẹ́ n sọ̀rọ̀ díẹ̀ kí n mẹ́nu dákẹ́, mo step aside.
All right.
Yeah. Thank you very much, sir. Yes, I have been, I've been,
Ó ní ẹ bá wọn sínú ilé yẹn. Ṣé wọ́n bá wọn wà nínú ilé? Àwọn tí wọ́n wà nínú ilé nìkan tó ṣẹlẹ̀ ẹni
Program for some time. I've been on the train. Really, I started to just say one or two things.
Ẹni ẹ bá wọn wà nínú ilé.
Like, I just want us to look at these things from this angle.
Ọlọ́pọlọ jíjóná.
Kí ló fún wa assurance pé bàbá ò mọ̀ sí ikú tó pa Mohbad with his attitude? That is number one.
Bàbá mọ nǹkan Bàbá ti mọ nǹkan tó bàbá lè má mọ̀ tí full details tẹ́lẹ̀, bàbá gan ti mọ̀ ń sìn.
Bàbá tí mọ nǹkan tó mọ nǹkan tó ṣẹlẹ̀. That's number one.
Ìyẹn ló ti mọ nǹkan tó ṣẹlẹ̀.
Then number two, from since when he got to know what really happened, bàbá ò fẹ́ justice mọ́. Let's just take that. Ṣẹ́rí, but the most important thing is sanity individuals ló wà more important at this point. Tó bá ṣe wù wọ́n kàn ṣe ṣe, because like I look at every way, but this case is already completely spoiled. The only grace tó ní is tí case Mr. Yomi bá lè gbé anything jáde again, or tí VDM bá lè bring out anything new. But on Baba's point,
Àwọn nǹkan tó ń fẹ́ máa gbọ́ lẹ̀ ń sọ, àwọn nǹkan tó ń fẹ́ máa gbọ́ lẹ̀ ń sọ.
Ahẹ́n, ṣẹ́rí, látọ̀dọ̀ bàbá kò sí nǹkan kan nǹkan tí bàbá ní. Ṣẹ́rí yàn pé in the Arab world, tó bá pa ọmọ èèyàn, ó ní price tó máa ń pay pé wọ́n pa ọmọ yẹn kẹ́ni ẹ má ní case mọ́. So there is possibility behind the curtain wọ́n ti settle bàbá. There is possibility of that because mi ò rí ibi tí èèyàn ti ń lose ọmọ tó dẹ̀ rí nǹkan tó dẹ̀ rí traces nǹkan tó pa ọmọ ẹ̀, tó dẹ̀ tún ṣì ṣe bó ṣe ń ṣe yìí, tó dẹ̀ wá pa àwọn kan ní stupid stupid thing àbúkọ́ máa bóun ronú bóun ṣe máa gba justice for mo, which I see as a complete lie. So bàbá wà interested in the justice and he has been settled. So ká ẹ jẹ́ ká kàn máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ with what the other cases that are already are standing pẹ̀lú Mr. Yomi and few other people that may bring up a case. But from Baba's side, zero ni, with my own conclusion, zero lọ́dọ̀ bàbá yẹn.
All right.
Thank you, sir.
All right. Ẹ ṣé gan jàre, ẹ mọ́mí bó ṣe rè ẹ ká lè máa lọ.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ní àwọn èèyàn ti sọ̀rọ̀ ní ọ̀nà tó pọ̀ ní pé olórí ẹbí ṣe rí case yẹn, wọ́n stage manage case yẹn from day one, because láti ìbẹ̀rẹ̀ ṣé wọ́n ṣe ń ṣe case nìyẹn.
Ọkùnrin tó lóko nídìí bíi ti yín, ó dẹ̀ ń gbà yín, ó dẹ̀ ń parọ́ fún yín. Ẹ dẹ̀ sì believe Yomi. Ó mà ríre o, Ọlọ́run ayé o.
But nǹkan tí hope wà wípé lóòótọ́ nísìn ó lè dàbí ìpá àgbà justice, but àníṣe àmọ̀gbà tó máa jẹ́ o, justice àwa, because wọ́n ń pè nǹkan kan ní precedent. Ohun tó ń lọ ṣe ní coroner yìí, they did not lay a good precedent case. A gbàdúrà kí irú ìṣẹ̀lẹ̀ báyìí kó tún ṣẹlẹ̀ mọ́, but tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, kò sí any upright court tó máa follow presidency. Ìdí ni wípé àwọn gan sọ gbogbo holes tó wà nù ẹ̀ níbẹ̀rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn gbogbo nǹkan tó wà nídìí ikú Mohbad, but as we are going, nǹkan tá a mọ̀ ni pé ńgbà tí bàbá Mohbad tán lọ exhume Mohbad, ohun táwọn ń sọ ni wípé torí wípé wọn ò fáwọn ní police report, wọn ò fáwọn ní doctor's report tí Wùnmí dẹ̀ ní lọ́wọ́ àbẹ́nìkan, wọn ò lè gbọmọ ní mọ́ṣúárì. Ìyẹn ló jẹ́ káwọn hurriedly lọ sí. Along the line la gbọ́ from his blogger wípé ọmọ wọn Blessing ló pe bàbá wípé wọ́n ti pa Mohbad kan kà sára. It was later later la gbọ́ yẹn ṣán bring that reason up ní coroner.
Ṣọ́ ti pa lọ́sàn-án ni àbí Mohbad ti
Ìgbà tó láwọn rẹ́jẹ̀, ǹjẹ́ àwọn legal team tó ń fight fún wọn
Tí gbogbo nǹkan tí expander ń pariwo tán fi ń lọ drag expander ẹni ẹlẹ́ni nìyẹn.
Ǹjẹ́ wọ́n follow ẹ̀ up? Olórí ẹbí, ká tún wá mú gbogbo yẹn sẹ́yìn ní irú àwọn murder case báyìí, olórí ẹbí, ká tiẹ̀ sọ pé ṣe mọ̀ pé ibi forensic, ibi autopsy, àìtí rí kankan bẹ́ẹ̀, but àwọn fúnra wọn náà làwọn gbé Mohbad lọ sí two hospitals. Ìkànnú hospital, doctor bẹ̀ wá.
Ó sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ pé ọmọ yìí brought in dead ni. Ó ní ó ti kú ó kéré jù 3 hours, meaning that pé ó ti máa kú ó kéré jù ní 3 hours, which means pé ó ti kú kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní gan. Ó dẹ̀ tún sọ pé òun ní footage nǹkan tó ṣẹlẹ̀. Olórí ẹbí, in a normal sense, níbi tí nǹkan gbé ti ń ṣiṣẹ́, ṣé ẹ̀yin tẹ́ ń represent Mohbad, tẹ́ ní ẹ̀ ń represent Mohbad allegedly, àbẹ́ ń represent bàbá, kí ni nǹkan tó yẹ kẹ́ demand lọ́wọ́ magistrate or judge pé evidence tí doctor fi sílẹ̀ yìí, autopsy tẹ́lẹ̀ lọ ṣe ààrí kókó toxicology, but doctor tó examine yẹn, one of them is here on in tó swear under oath pé òun lè provide the footage yìí, nǹkan báyìí lòun ṣe. Kí ló dé tí wọn ò follow through? Now ẹ wá ń sọ wípé àwọn tí wọn ò sí bẹ̀ ẹni kó máa mú Yes, wọ́n ní kó máa mú bully.
Ẹjọ bá wọ́n ní kó ṣe ẹjọ́, ẹ bá mi ṣe kọ́ mọ̀ mọ́ ń lọ bí
Ohun tí mo fẹ́ fà jáde ní, olórí ẹbí, ẹni nọ́ọ̀sì ń gallivant káàkiri, ó ń lọ party. Ṣé Wùnmí ò lọ sí party? Prime Boy tí ò sí ń bẹ̀, olórí ẹbí, Prime Boy ló lọ fi ara ẹ̀ sílẹ̀. Ẹ gba passport Prime Boy, ẹ detain ẹ for almost 4 months.
Bá kárí ọmọ
Àwọn tó wà níbi ètò, ẹ gba passport wọn. What are we saying?
Ẹ wá ní coroner inquest ń gather evidence.
Ẹ wá ní wọn, so kí ni evidence tẹ wá Gather ń sìn?
Kí ni nǹkan tó gather? Kí ni nǹkan tó gather?
Nothing.
Gbogbo àwọn tó wà nulẹ̀ tó yẹ kán tó gbogbo wọn, kán láì kán parade gbogbo wọn báyìí, kán line wọn one by one, you next, bó jẹ́ èèyàn méjì méjì èdè, kán máa interview wọn one by one. Wọn ṣe kankan bẹ́ẹ̀, àwọn tí ó
Ok, ẹjọ́ pé wọ́n pààyàn lọ gbé wá, olórí ẹbí, ẹ wá fún wa ní report wípé wọ́n bully Mohbad, but nígbà tí wọ́n ń lọ níbi tó gbé tí bully wà bẹ́ẹ̀.
Nǹkan tó ṣe ń bẹ̀ yẹn ni nítorí owó tí wọ́n ní kẹ́, torí ẹ̀ náà ṣe lọ gbé package bully wá, kẹ́ tún náwó sí bully, torí owó tí wọ́n lè ṣe account ẹ̀ yẹn ni wọ́n náà ṣe ń lọ, wọ́n fi ń cover shit, wọ́n fi shit cover shit, wọ́n fi shit cover shit.
Ṣe rí, olórí ẹbí, nǹkan tí àmọ̀ràn tèmi lélẹ̀ wípé ní agbára Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo wa ká tiẹ̀ jókòó, ká take ara wa. Tí Ọlọ́run bá tún sọ wípé ó fi sí wa lẹ́mìí pé ká tẹ̀síwájú.
Mo fẹ́ mójútó iṣẹ́ mi sìn.
Ẹ̀hẹ́n, ká mójútó iṣẹ́ wa, ká mójútó health wa. Àwọn cases míì
Mo máa fi line ilẹ̀ irú gan, máa lọ for 2 or 3 weeks. Mi ò ní wá sí online gan 2 or 3 weeks. Máa lọ kàn déédéé lọ, ẹ̀ẹ̀kan ní déédéé rí mi ni.
Because we need to I need láti rest.
Má sọ̀rọ̀ nípa tí Mohbad o. Àwọn kan wà tó jẹ́ pé wíwá táyé ló ń fún wọn níjọ́ yìí o. Ẹ wá máa ṣe nǹkan mi, ẹjọ́, torí Ọlọ́run. Ẹ wá tó kó tẹ̀ jẹ́ pé lẹ́ẹ̀mejì láàrin ọ̀sẹ̀.
Because àwọn ẹlòmíín wà bẹ́ẹ̀
Ẹ ṣàánú ajé o.
Kíní ti damage many mental health mi, ó ti damage mental health àwọn ẹlẹ́ni.
yẹn.
I know, mo mọ̀, a lot of people gan. Mo ní tó ẹjọ́.
Ìgbà tí mi
Ẹ lè má lọ, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀mọ́, ẹ wá ká máa fáwọn èèyàn ní joy.
Ọ̀tọ̀ làwọn tó ń gbowó.
Ẹ̀gbọ́n kan tó ń pè yín ní depression killer, killer of depression.
Nǹkan tẹ́mi máa gbà wá nímọ̀ràn ni pé ẹ jẹ́ ká follow VDM, ká máa wo ibi tó ń bá lọ.
VDM náà ló tún kù báyìí, VDM àti Yomi.
Ẹ jẹ́ ká follow VDM. And another thing tí mo fẹ́ sọ ni, olórí ẹbí, tí wọ́n bá kọ̀ tí wọ́n go through channel yìí, I think VDM can go through a civil court because VDM stand for the public. Tí àwọn criminal náà bá
And ó ní ó ní foundation ló fi ń jà.
Exactly. Ó dẹ̀ ti ní àwọn fact kan lọ́wọ́ tí àwo ò tí ì mọ̀ sí, tó kàn fẹ́ jẹ́ kí gbogbo aráàlú rí i pé ok, mo ní kinní yìí lọ́wọ́ o, but mo fẹ́ kí ó hàn sí gbogbo ayé. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So nǹkan tí gbogbo wa ń rí, ẹ̀kọ́ ló jẹ́ fún wa. And now, èyí tó tún wá yà mí lẹ́nu, olórí ẹbí, a magistrate, obìnrin ni wọ́n. Nínú gbogbo ọ̀rọ̀ tán sọ àti lọ́ọ̀yà Wùnmí, níbo náà gbé ti rí tí àwọn ìdílé Wùnmí tán ti bá wá sí court? Ọkọ ọmọ yín. These are morals. These are, ká tiẹ̀ gbàgbé pé ọ̀rọ̀ pé justice, where are the parents of Wùnmí?
Má gbára lé wọn.
Ẹ tún ní ìdájọ́ báyìí sí.
Ẹ ṣé sà.
Má gbára lé wọn. Má gbára lé wọn.
Ìtẹ̀sọ́tò.
Mọ́mi wà, ẹ ṣe ẹkú òun ẹ̀ ní sọ̀rọ̀ tán.
Ó ní nǹkan tó sọ yẹn kò sọpọlọ ń bẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ti ń sọ látàárọ̀, kò sọ̀rọ̀ yín tí ó tó ṣe é kàdánù bẹ́ẹ̀ tí wọ́n lọ́dọ̀ àwọn tó ti fẹ́ lò ó sísẹ̀ kan mú lò, wọn ò ní mú lò. Ẹ wo wàhálà wa, ẹ wo wàhálà ọdún 2, ẹ wo wàhálà ọdún 2.
Lórí nǹkan tẹ́ fẹ́ jẹ lásán lásán, ẹ dẹ̀ ti torí nǹkan tẹ́ fẹ́ jẹ bá nǹkan tẹ́ fẹ́ jẹ jẹ́, ẹ wá ń jẹ́jẹ́ kújẹ.
Ẹ Ọlọ́run á san gbogbo wa lẹ́san rẹ̀, Ọlọ́run á san yín lẹ́san rẹ̀, olórí ẹbí.
Ẹ wá máa máwọn èèyàn, ẹ máa ra orúkọ fún àwọn kan láǹtí justice, àwọn kan ní òṣà anti justice. Tó bá bí ẹnìkan dáa kó pè mí láǹtí justice níbi tá a bá dé yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe anti justice tó jẹ́ pé man justice mi ní kí lẹ rí mú bọ̀ bó ẹ wo bẹ́ẹ̀ ṣe lulẹ̀ throughout: autopsy olulẹ̀, toxicology olulẹ̀, coroner olulẹ̀, DNA test olulẹ̀. Kí lẹ tún ṣe tí olulẹ̀? Kí lẹ ṣe tí olulẹ̀? Ẹ jẹ́ ká bá yín kà síta. Kí lẹ ṣe tí olulẹ̀?
Tẹ́ ẹ̀ wá ní tí ò Táwọn family Wùnmí jáde lọ́wọ́ tí Jòsí gbé yẹn lọ́ máa jáde bí wèrè bíi tiẹ̀.
Kí lẹ kọ́ tẹ́ ṣe tí olulẹ̀? Kí ni achievement yín láti for past going to 2 years now? Kí ni achievement yín? Kí lẹ achieve?
Wọ́n á ṣe bí wèrè bíi ti tiẹ̀.
Nothing. Nothing to show up.
Kí ló fẹ́ wá ṣe ń bẹ̀?
DPP ó lulẹ̀, ẹ tún lè mú ni. Bẹ́ẹ̀ ṣe lulẹ̀ lọ́dọ̀ DPP náà, ẹ tún lè mú ni, ẹ tún lè mú iná, kò tún ṣúọ̀ fún yín. DNA test tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ̀ ṣe kankan, ẹ achieve ẹyọ kan for going to 2 years. Ah, your shame dey shame me. Shame yín dey your shame dey shame me. Ó gbà mí lójú tì fún yín. Gbogbo ẹ tẹ sọ̀rọ̀ ayé lórúkọ, tẹ fúnra yín lórúkọ tí bàbá ò sọ yín lórí justice ọmọlọ́mọ, tẹ fúnra yín lórúkọ Barrister Kollington General Honourable, tẹ fúnra yín lórúkọ, ẹlẹ́dàá Mohbad á dáa fún yín.
Gladiator currency.
Ẹ tẹ fúnra yín Barrister Kollington Ayinla gbìyànjú, tẹ fúnra yín lórúkọ orúkọ navigator, navigator, generator, carburetor, tẹ fúnra yín lórúkọ lórí justice for Mohbad, tẹ ẹ̀dẹ̀ rí nǹkan achieve. Ah, oh, your shame dey shame me. Ó yẹ kẹ́ ẹ lọ pokùnso nu yín ni. Ó yẹ kíkan kú fọ́tà yọ nu yín ni. Tẹ́ bá lójú tì, aláìlójútì, èèyàn jàtijàti tẹ́ lójútì tó yẹ pé ó yẹ kẹ́ lọ wá àkọ́kọ́ bẹ́ẹ̀ ṣe ní kàwé tó.
Máa sọ pé wọn
Ṣé ni wọ́n máa ní kàwé?
Àṣìfò èbú náà.
Ẹ jọ̀ọ́.
Wọ́n àṣìfò èbú náà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Wọ́n àṣìfò èbú.
Ṣe rí ọ̀rọ̀ mo sọ̀rọ̀ yìí nígbà kan bọ̀, mo tún fẹ́ padà repeat ẹ̀ báyìí. Èmi ò ń ṣọjọ́ ẹkún fún bàbá, kì í ṣọjọ́ ẹkún fún ìyá Mohbad. Ọjọ́ ọ̀rọ̀ wọn ń bọ̀ because mo mọ̀ yìí pé láfta ilé báyìí, tí gbogbo ẹ̀ bá ti die down pátápátá báyìí, ó tẹ̀ ti fẹ́, ó ti die down náà báyìí. Mo fún wọn ní nǹkan bíi 6 months, 6 months or 8 months to this time tí Wùmí máa mú ọjọ́ wedding. So tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, tí Wùmí máa gbé gbogbo ogún ọmọ wọn àti everything tó máa gbé lọ sílé ọkọ mi. So a máa wọ ẹni tó lose. Ìyá Mohbad àti bàbá Mohbad, wọ́n máa mọ̀ pé àwọn padà lose pátápátá because ọmọ yẹn máa ní ọkọ mi, wọ́n máa ṣe wedding fún. So ó máa lọ sílé ọkọ mi, ó máa enjoy life ẹ̀ for now.
Wedding tó máa lárinrin gan.
So ìyá Mohbad àti bàbá Mohbad, gbogbo bẹ́ẹ̀ ṣe cover ẹ̀, ìyá Mohbad tó ní ẹ mi ò tí ì dalẹ̀ o, so mo máa wò ó bóyá ó máa padà dalẹ̀ tó bá yá, abẹ́ tí bribe ẹ̀ pé kó má lọ́kọ mi ni àṣírí yín máa tó tú.
Lágbára Ọlọ́run, wedding tó máa lárinrin.
Ẹ tún wá síbẹ̀ pàápàá.
Ẹ ṣe jàre. Ọ̀rọ̀ lẹ sọ. Wọn ò tí mọ̀ kọ́ àwọn tiẹ̀ kọ́kọ́ lọ sí Mohbad náà. Ibi tẹ́ ti máa mọ̀ pé kò sí justice mọ́ nìyẹn. Oníkálukú máa máa lọ́lé ni. Mohbad tó ṣì wà lórí ilẹ̀, nítorí ẹ̀ lẹ̀ ṣe fẹ́ sin Mohbad. Mohbad tó ṣì wà lórí ilẹ̀ ló ń fún yín ní weight. Tó wáyé pé Mohbad ò tí ì sí níta kẹ́ ti lọ sí ni, kí làwọn èèyàn fẹ́ máa sọ? Wọn ní máa lọ́lé. Kí ló kù? Ẹ̀yẹ lọ sí Mohbad tẹ́ bá tó.
Tó kọ́kọ́ kú lọ́wọ́.
Mo ń lọ jàre.
Ọkùnrin àti ṣé bí wọ́n sì ń gbowó DNA ìjọ àbí ṣé?
Owó appeal náà ń gbà lọ́wọ́, owó appeal wọn náà ń gbà lọ́wọ́.
Kò tí ì pé ni, mo rò wọ́n ti rí bíi 15 million.
Èmi ò rí wọn sẹ́, mo ti block gbogbo wọn, mi ò ń rí wọn. Báwo ẹ fẹ́ rí wọn? Ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ máa ń lọ, tẹ́ máa ń wò wọn náà ló yẹ kẹ́ fún mi lọ update. Ìwọ náà wàá rí pé gbogbo nǹkan tó bá sọ ń gbà mí online bí mo ti ń gbọ́. Mi ò ń
Ẹ wọ́n máa ń record ẹ̀ náà ni, recordings wọn náà lèmi náà máa ń wò ó.
Ẹ ó ti yẹ, mi ò ń wò wọn, mi ò ń rí wọn, mo ti block gbogbo wọn.
Lórí Facebook, àwọn èèyàn máa ń cut wọn, wọ́n máa ń repost wọn.
Mo block wọn One by one, mo block wọn láyé, mo tún block wọn lálùjọ náà ni pé ká má pàdé mọ́, ká má ríra mọ́. Àwọn náà ń rí mi, àwọn náà ń struggle wá mi.
Láti kò ní dá fún ẹ, Ọlọ́run á jẹ́.
Èmi ni bàbá wọn wọ́n sì máa gbọ́dọ̀ rí mi. Tó bá rí mi láàrin ọ̀sẹ̀ kan sí, máa wo bọ́ ẹ fẹ́ live.
Ẹ dúró lọ, kí ló tẹ̀ block ẹ̀ tó máa wá sí serious.
Ká tiẹ̀ wo nǹkan tó fẹ́ ṣe láàrin ọ̀sẹ̀ 2. Shame yín, shame mi. Ọlọ́run ó gbà mí lójú tì fún yín. Justice will stand.
Hello.
Hello, solution. Ó ga ọ. Ẹ kú ètò, ẹ kújọ́ mẹ́ta.
Yọkọ pẹ̀lú.
Kings Entertainment, right?
Èmi ò Èmi ò mi ò ní much láti sọ sọ́rọ̀ iná anyway. Ìgbà tí autopsy report ti bàbá tó ti jáde lèmi ti mọ̀ pé kò sí nǹkan kan tó fẹ́ get ní justice of Mohbad, because everybody ló mọ bó ṣe ń run things ní Nàìjíríà. Nàìjíríà ò dẹ̀ ń ṣe abroad. So gbogbo ọlọ́kọ̀tún ọlọ gbogbo ẹ̀ propaganda ni all, gbogbo everything, àti family o, àti ọlọ́pàá o, àti ìjọba o, there is nothing can come out. Nǹkan tẹ́mi kàn lè sọ nìyẹn, you understand? So fine, tó bá sì fẹ́ get fact, there is no problem, kó continue, but ó yẹ kí bàbá kó ṣiṣẹ́. Tí bàbá tó bá mọ̀ pé òun wá justice gangan, kó ó yẹ kó ti ṣiṣẹ́ pẹ̀lú Yomi tipẹ́tipẹ́ ni. Yeah, ó yẹ kó ti ṣiṣẹ́ pẹ̀lú Yomi tipẹ́tipẹ́.
Irú bí VDM ṣe tún jáde, kó tún ṣiṣẹ́ pẹ̀lú VDM.
Exactly. So I don't know. Ah, ó sọ èmi gan, ó yẹ kí n wà ń Kòròdú.
Bí VDM ṣe jáde yóò yẹ kí bàbá ti jáde wá ṣe show fún VDM.
Yeah, ó yẹ kí n lọ sí Kòròdú yẹn lé ní bọ̀ gbogbo ẹ̀ sú mi ni.
Ó yẹ kó ti
Mo wà Nàìjà báyìí, mo kàn ń mo wà Nàìjà.
Ní abroad, ní abroad ìwọ tí wọ́n dálẹ̀.
Máa pè mo fẹ́ sọ̀rọ̀ ọkọ̀ bó ṣe wà
Aráàlú ló máa ń ṣe ìṣèjọba àbí?
Ok, ó fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ̀. Mo wà Nàìjà lọ́wọ́ ní ṣá anyway, so
Aráàlú ló máa ń pass judgement. Ní abroad ti tiẹ̀ tí wọ́n
kò sí wàhálà.
Thank you.
dálẹ̀ ọ̀dẹ̀.
Irú bí Yomi ṣe jáde, kó support Yomi.
Jẹ́ mute.
VDM jáde, kó support VDM náà. Ǹjẹ́ anybody tó bá ti ń pariwo justice, kó máa support wọn, kó máa embrace wọn. Iṣẹ́ ayọ̀, iṣẹ́ yín náà yọ, kò yọ ń bí, kò yọ lọ́hùn. Ẹ wá ń pariwo, ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri, ẹ̀ ń deceive àwọn èèyàn. Ẹ sọ tójó tó ìtó yẹ kó.
Àǹtí Perry, mi ò máa rí request yín ni. Ṣé ti ok.
Mo ti ń send request látẹ̀wọ̀n. Ṣé mo kàn? Ṣé rí, bàbá ò ní lè bá VDM ṣiṣẹ́ torí ìyẹn gbogbo kọ́tọ́ tí kò ní kọ́kọ́ gbogbo ìyẹn rọ ẹ̀ gbogbo fúnra wọn báyìí ta ló máa tú sí. Reason why tó ṣe lè bá VDM ṣiṣẹ́ nìyẹn. And for the nurse, I've said it earlier, the nurse has been bribed. Ó máa lọ sẹ́wọ̀n, máa mú gbẹ̀yìn kùlé wọlé tó bá padà dá lé lórí. So bàbá mọ nǹkan tó ń ṣe bó ṣe wà yẹn. Bàbá ò fẹ́ justice, I keep saying it. Property ni bàbá fẹ́. Ẹ mọ̀ nígbà tí sọ̀rọ̀ yìí ní last year, bọ́dà láti tẹ́ bá rántí. You said it last year pé is it truly that baba want justice? And ẹ béèrè question lọ́wọ́ mi, mo ní ah, mo ní it is two ways, because wọ́n máa wò ó pé àwọn tó pọ̀ mọ́ àwọn, bóyá wọ́n threatening àwọn náà another, and those people that are threatening that man is within, but baba has to dance their tone, but probably they have his secret. Ẹ ti understand nǹkan tí mo sọ? So bóyá ti náà ṣe ni bàbá yẹn lọ́wọ́ lọ́sẹ̀ wò pé ìwọ kẹ̀ justice wò ló wá kiri tó bá sọ̀rọ̀ pé ẹ ti understand nǹkan tí mo sọ. So nǹkan tèmi rí náà rẹ̀, so bàbá ò lè bá VDM ṣiṣẹ́. Mo dẹ̀ fẹ́ pé VDM gan ready láti interview bàbá bó ṣe interview àwọn tó kù, kò ní interview because òun náà máa wò wálé every time bá a ṣe ń sọ̀rọ̀, ó lè wà níbẹ̀ kó máa gbọ́ ohun nǹkan tá à ń sọ. Ẹ ti understand nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Thank you.
Ó lè ti interview bàbá.
Lóòótọ́ lọ sọ, èmi sì pé wọ́n ti bẹ bàbá yẹn initially nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀. Bàbá tó ti sọ fún pé ok, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ léléyìí, wọ́n ti bẹ bàbá, bàbá ti gbà. It was later when ọ̀rọ̀ properties yẹn tó wá ń wọlé, tó ń wọlé sí bàbá rí pé ṣé òun máa wá pọn ọmọ mi wá tó wá máa jogún ọmọ mi, òun ló jẹ́ kí bàbá fẹ́ change ẹ̀ fún. That's the way me I feel, and I have right to my opinion. So any which way, a máa rí justice yẹn náà ni. Tí ìjọba ayé tán bá dájọ́ tiwọn míì, ìjọba ọ̀run, mo mọ̀ pé ìjọba ọ̀run sì máa rí, wọ́n sì máa rí tiwọn dá lágbára Ọlọ́run, 'cause they are really fucking with people sanity truly.
Ní ogun àìsùn àìwo màá jókòó síta mi báyìí.
Every day.
Ẹnìkan wá máa sọ pé mi anti justice, ikú òjijì á po nítọ̀hún, ikú òjijì á wọ àdè níbi tá a bá dé sí tó bá bí dákẹ́ kẹ́ pé àwọn kan ní anti justice.
Minus 10 long term.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe anti justice, kí lẹ mú bọ̀ bẹ̀? Òun kọ́ lẹ lulẹ̀ ìbẹ́ ṣe lẹ kàwé tó.
Àṣẹ. Àṣẹ.
Tó bá bí da ikú òjijì á wọ onítọ̀hún, á wọ àríyìn, á wọ ayé pápápá ni.
Gbogbo iṣẹ́ tán olórí ẹbí ẹjẹ Báyìí fi lé e, gbogbo iṣẹ́ tó fìdúró wọn ṣe, ìdùbúlẹ̀ náà máa fi jẹ́.
Ah, tó bá bí ẹ wá pa àwọn kan ní anti justice, ẹ̀yin tẹ́ kì í ṣe anti justice, kí lẹ mú bọ̀ bẹ̀? Kí lẹ bá bọ̀ ń sìn bẹ́ẹ̀ ṣe fúnra yín lórúkọ tó graduator, moderator, engineer, innovation.
Kò sórúkọ tẹ́ ẹ̀ pera yín tán, ẹ̀dẹ̀ náà kàwé.
Wàláì, kò sórúkọ lórí ikú Mohbad, wọ́n làwọn jẹ́ senator. Lórí ikú Mohbad, wọ́n làwọn jẹ́ barrister. Lórí ikú Mohbad, wọ́n làwọn jẹ́ honourable. Lórí ikú Mohbad yìí ni o. Wọ́n ní kó pàdé àwọn ní àwọn create kinní kan ní Instagram, àwọn barrister ní Instagram kan pàdé wọn láago 2. Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ikú tó pa Mohbad. Àwọn senator, àwọn barrister, àwọn honourable lórí ikú Mohbad yìí. Ìgbà tá a jọ bẹ̀rẹ̀, kò sí senator lórúkọ wọn o, kò sí barrister lórúkọ wọn o, kò sí kò Sọ́nọ́rẹ́bù lórúkọ wọn o.
Wọ́n ti jẹun yó ni, wọ́n ti jẹun yó ni, wọ́n ti pín owó. Owó ni. Ó mọ̀ pé máa gbọ́ Deborah, ó mọ̀ pé Deborah, ó mọ̀ pé tí ó bá ti sówó lọ́wọ́ yàn, ìwọ oníwà lèèyàn máa wò.
Ṣàdédé lápò wọ́n kàn rí pé owó kàn wọ́n kàn rówó nídìí justice yẹn, wọ́n rò pé ah, wọ́n di barrister òjijì.
Owó ti wà lọ́wọ́ wọn sí, wọ́n ti ríra wọn tán, wọ́n ti clean up. Ẹ ò rí tó gbẹ ẹ Paul Grace tó gbẹ ńgbà tó máa kọ́kọ́ wọ corona, tó máa kọ́kọ́ wọ justice, gbogbo wọn ti tú shop, gbogbo wọn ti shop up, wọ́n ti jẹun bẹ́ẹ̀.
Wọ́n wá di
Àwa dẹ̀ wà ń bì báyìí, wọn àmọ̀ kan ń pín owó ni, àwa dẹ̀ lanu ń bì báyìí. Àtúnṣọ pé igi ewédú náà fún wa, wọ́n tún wọnú studio, wọ́n tún lọ kọrin wèrè.
Orí wọn ló burú.
Wọ́n lọ kọrin òpònú.
Ìbarista tí ò tí kọjá kínní tí
Barrister tí ò ní chamber.
Tó jẹ́ pé WAEC certificate ló sì wà lọ́wọ́ ẹ̀, barrister, senator, honourable tí ò ṣe chairman rí, senator tí ò ṣe ordinary kínní, ordinary chairman rí ní local government.
Barrister tí ò ní chamber ni.
Àwọn olè.
Wọ́n jẹ́ senator òjijì, wọ́n jẹ́ senator justice for Mohbad, barrister justice for Mohbad, honourable justice for Mohbad. Just imagine. Ìgbà tí bàbá ọmọ náà máa parí ẹ̀, ó lóun ti fi kó ọmọ, ó lóun ti fi gba frame. Ó ní òkìkí tòun ní, ó ní ayé tòun jẹ báyìí, òun ò jẹ́ nígbà tó mọ wà láyé. Just imagine. Kí bọ̀sẹ̀ wá sọ̀rọ̀ kan nísìnyí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ right o. Kí bọ̀s ẹni pé Jòsí àti Wùmí, wọ́n ti jọ báàgì àti wọ́n ti àjọ àsọyẹ́pọ̀ ti jọ wà láàrin wọn pé lóòótọ́ òun lòún pa bàbá, ó ti sòótọ́ fún wọn bọ̀dí pé ó tún wá fẹ́ jogún Mohbad yẹn, so pé o ò lè pa ọmọ mi kó tún wá sọ pé ó fẹ́ jogún ẹ̀ náà. Kí bọ́s, mo wá fẹ́ béèrè question, kí lẹ sọ?
Deborah, tètè bá mi ṣe iṣẹ́.
Mo ní ẹ ti get ẹ.
Ẹ̀hẹ́n, kí bọ́s, mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Question tí mo wá fẹ́ béèrè ni pé irú àjọsọ yé yẹn, irú bargain tó wà láàrin wọn yẹn, ẹ jọ̀ọ́, bàbá Mohbad gẹ́gẹ́ bí ẹni tó bímọ, tíyàwó ọmọ kan wá pa ọmọ, tó dẹ̀ bá bargain, tó gba ẹ̀bẹ̀, tó bá bargain torí pé ogún ọmọ, pé òun máa jogún ọmọ ọ̀tọ̀, òun ti dáríjì, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀jẹ̀ Yorùbá nìyẹn àbẹ́jẹ̀ ọmọ àlè?
Ẹ̀jẹ̀ ọmọ àlè gidi.
Ẹ̀jẹ̀ Fúlàní.
Ẹ wonder why, ẹ wonder, ṣe ti wonder why tí Àdúrà fi sọ pé òun kọ bàbá òun rí? Ṣé anybody tó fi sọ pé òun ò fẹ́ bàbá yẹn ní bàbá? Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan ti wà ní ìgbà tí àwọn ò rò? In fact, ó máa Ìyábọ̀ Òjó máa wà involve nínú bí family wọn ṣe kọ́kọ́ resolve ọ̀rọ̀ yìí initially. It was later lọ́rọ̀ ìgbà tí bàbá wa ń fárígá, bóyá òun náà ti fọ̀rọ̀ làwọn èèyàn lọ́ ẹ̀ṣẹ̀ wá sọ fún pé àánú o, kò lè rí báyìí, kò lè rí báyìí, kò lè rí báyìí. Ó ní bàbá fi sọ tó fi ń tẹnu mọ́rọ̀ DNA, tí kò sọ̀rọ̀ toxicology, tí ò sọ̀rọ̀ CCTV tó jẹ́ pé òun ló yẹ kó gbé wa débẹ̀.
Bó ló ṣe ṣe ń sọ̀rọ̀? Ṣe bẹ́ẹ̀ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀? Bó ṣe máa ń forí wọn kó èpè nìyẹn.
Láyé bàbá kò mention pé CCTV wà nílé yẹn rí.
Ẹ wo time tán take
Àbí ṣe ti gbọ́ bí
Ṣé wá rí pé Ṣé wá rí
Ẹ hold on. Ẹ wo time táwọn ọlọ́pàá take tán fi destroy evidence tó yẹ kán lọ kó.
Evidence.
Wọ́n destroy evidence, wọ́n bà gbogbo nílé bọ̀bọ́ yẹn.
Wọ́n ti fún un láyè láti ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe.
Ìyá ọmọ kí dẹ̀ wà láyé.
Wọ́n ti ṣe everything. Àwa la kàn ń pariwo.
Ìyá ọmọ yìí dẹ̀ wà láyé, ó dẹ̀ ló
Kí bàbá Mohbad má lè dẹ̀yàn kán má lè táwọn legal team má lè lọ wọnú lé kán sì nínú ilé yẹn pa kán sì lè pa time tó yẹ kán ṣe gbogbo yẹn, wọ́n mọ owó náà ń gbà káàkiri.
Ó dẹ̀ owó lé ọmọ yìí
Ṣé wá rí pé ó ti fẹ́ di ègún ìdílé? Ṣé rí pé ó ti fẹ́ di ègún ìdílé? Torí Jòsí ò kì í ṣọmọ ọkọ, kò tí ẹ kì í ṣe nílé Alọ́ba nìkan, nílẹ̀ Yorùbá lápapọ̀, nílẹ̀ Yorùbá lápapọ̀ Nílẹ̀ Yorùbá lápapọ̀, Jòsí ò kì í ṣọmọ ọkọ nílẹ̀ Yorùbá, ká bá wa sọ pé nílẹ̀ Alọ́ba.
Nílẹ̀ Yorùbá ni ó ti dẹ̀gún fún wọn.
Ṣé ẹ ti rí pé ó ti fẹ́ di ègún ìdílé? Òun náà ló tún jẹ́ kí Mohbad náà tún bí ọmọ àlè, torí pé bàbá ẹ̀ náà ọmọ àlè ni. Kò ń ṣe ilé Alọ́ba nìkan, nílẹ̀ Yorùbá lápapọ̀.
Àní mò ń lọ jẹ, mò ń lọ bí iṣẹ́ ìjọba lọ.
Gbọ́ wèrè.
Ok.
Mohbad tún bí ọmọ àlè, ṣé ń gbọ́ wèrè?
Okay, darling.
Bó ṣe máa lọ nìyẹn, except tó bá lè dúró wá ìdájọ́ òdodo bọ̀, tí wọn ò bá ti wá
Common phone forensic wọ́n ṣe é tì.
Bàbá tó rẹ́jẹ̀ tó tún ní kò rẹ́jẹ̀ mọ́, kí wàá la tó wá fẹ́ sọ?
Wùmí ló tún threat bàbá wípé òun tí náà fẹ́ ṣe DNA test fún Common DNA test, wọn lè achieve ẹ̀ látọdún kan.
Confident.
Common DNA test.
Confident. Ó dẹ̀ ń ka nǹkan tó fẹ́ fowó ṣe shamefully àti stock àti kí ló ń pè wọ́n dẹ̀ shamefully ta ka wèrè jáde ẹ̀.
DNA test, phone forensic,
The remaining money, they will use it for toxicology and they will use it for DNA.
phone forensic, Phone forensic, DNA test, phone autopsy, toxicology àti DPP, gbogbo ẹ̀ márààrún yẹn ẹ̀ rí
Kid Boss, ṣé owó mi àbí owó tá a ti dá ta ní kí Jòsí wá ṣàkáǹtì tó rákáǹtì ṣe?
Owó míì. Owó míì tí wọ́n gbà káǹtì Zenith kan jáde fún owó míì.
Owó míì tán tún ti ń gbà.
They mentioned DNA nínú owó míì.
Mélòó la ti gbà?
Àwọn tí gbẹ́ àwọn tí gbẹ́.
Ah, àwọn láti wọn gọ̀ṣà ṣe ti rọ́mọ òṣì Kid Boss yẹn dọ́kọ̀ ẹ̀ náà kò ṣe máa ń dárúkọ Ìyábọ̀ ṣeré náà ni ó ti gbapò lọ́wọ́ ọkọ ẹ̀, ọmọ òfò ẹ̀ẹ́. Eléyìí ni bẹ̀rẹ̀ o, ẹ jẹ́ wá play bẹ̀rẹ̀ fún yín. Àárín ẹ̀ lọ ti sọ fún wọn wípé corona kì í ti jáde.
Ọmọ mẹ.
Bọ́lá láti àní mo tún fi àsìkò yìí, mo tún fi sọ sẹ́ẹ̀ pé ẹni tó jókòó sí kọ̀rọ̀ sẹ́ẹ̀ tó ń sọ aburú lórí yín wípé ẹ̀ wá justice, Ọlọ́run á ṣèdájọ́ fún wọn. Ẹ rí èèyàn tó ń jáde báyìí, inú yín dẹ̀ ń dùn wípé
Ẹ jẹ́ máa bá a tap o. Ṣètìlẹ́ eléyìí tí mo fẹ́ play, Kid Boss yẹn máa bí inú gan dáadáa. Èmi gan tó kàn ń ta sí mi létí, ó fẹ́ dàbí pé kí n sọ fóònù yẹn nù ni, kí n stop recording yẹn. Ẹ ṣáà máa gbọ́, ẹ bá a tap, ẹ jọ. Ọmọ òfò yẹn máa bí inú dáadáa ń bí báyìí.
Bọ́ yìí ń ṣiṣẹ́ so pé wọ́n wá tún wá sọ pé ẹ̀ wá justice yẹn sẹ́ẹ̀, àwọn Ọlọ́run á ṣèdájọ́ fún wọn o. Wàláì, Ọlọ́run á wọlá ìsìn ìwò yẹn á ṣèdájọ́ fún oníkálukú pẹ̀lú ògo Ọlọ́run.
Wọ́n tún ní mi wá justice ni.
Ó bára láti ti well o, wàláì.
Ẹ Mo bèbè, ẹ máa wo ohun tí yín jàre, àlá máa fokó ọlẹ́ hàn. Ah, àlá máa fo ẹni ń wá justice àtẹni tó wá justice, Ọlọ́run á tú gbogbo wa láṣìírí. Tí n bá nẹ́ni tí mi tí mò ń mú mọ́ justice ló yá kù, tí mi fi nǹkan míì kún, tó yẹ pé justice fún ìlérí Olúwa ni mò ń wá. Ọlọ́run á dá mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi ni. Ọlọ́run á dá mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi ni. Àwọn gbogbo ẹ̀yin tẹ́ ń parọ́ mọ́ mi, orí yín ti dàrú, ẹ ti ya wèrè, ẹ ń ṣí èrè, ọpọlọ yín ti jọba. Tẹ́ bá mọ̀, tẹ́ bá rẹ́ni bá yín sò tọrọ. Mi ò wá justice for Mohbad, mò ń ṣeré ni. Màá dẹ̀ máa kó àwọn followers, àwọn adúrò àwọn èèyàn wájú mi, màá dẹ̀ máa dà wọ́n ríboríbo. Èmi màá dẹ̀ máa dà wọ́n ríboríbo, màá máa tì wọ́n lọ báyìí gba ìyá àti ìyá mi ò tì wọ́n ríboríbo ni mo ṣe dúró sójú kan wípé ẹni bá ń wá justice máa la máa support. Tẹ́lómi bá dé lọ́la again tó dé bí Very Dark Man, I'm going for it. Mo ń lọ fún un lẹ́sẹ̀kẹsẹ̀. Tí Very Dark Man yìí, ah, àjọ máa fà á tán ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀hán. Wo tí Very Dark Man tájọ wà yìí, ẹ ní wò tán.
Uncle Láti ẹ̀ka.
Kí ló wí jàre pé Kid Boss?
Yes, mo ní ẹ̀ka sàn, ẹ̀ka sàn.
Báwo ni?
Ẹ̀hẹ́. Yes, nǹkan tí èmi tẹ̀ rí, àwọn tó ń sọ pé VDM fẹ́ try láti exonerate Naira Marley àti Sam Larry. Nǹkan tí mo feel ni pé oníkálukú náà ló ní favourites. Either is rolling with them or is not rolling with them. Tí wọ́n bá dájọ́ ikú fẹ́yàn kan lénìí tó jẹ́ pé ẹni yẹn jẹ̀bi pẹ̀lú gbogbo àlàyé, ó sì máa ní fans, ó sì máa láwọn èèyàn tó máa dúró tì í. So nǹkan tó dífá fún Ìyábọ̀ Òjó tó fi jẹ́ agbẹnusọ fún Wùmí, òun náà ló jẹ́, òun náà ni ìdí tí VDM náà tó bá jẹ́ agbẹnusọ, which I know is not, is just what want Nigerians to think. Ó fẹ́ ká ronú, ó fẹ́ ká rí àwọn evidences táwọn èèyàn ti kó pamọ́, bóyá fún wọn ni, bóyá wọ́n screen record ni, bóyá ó fẹ́ kẹ́ kó jáde. He wants people to think beyond ordinary. That is why me, I feel he's doing this. But tó bá wá jẹ́ pé kò tún ṣe torí ẹ̀ náà ló ṣe ń ṣe, tó bá jẹ́ nítorí pé àwọn Sam Larry ni àti Naira Marley, orúkọ wọn ti bàjẹ́ already. Now, Wùmí tí Ìyábọ̀ Òjó ń ṣe agbẹnusọ fún, because at a point she was a spokesperson. At a point òun ló ń gbọ́ ẹnu sọ fún Wùmí dẹ̀ lẹ́gbọ̀n.
Very Kid Boss.
Wùmí lẹ́gbọ̀n. Yes sir.
Orúkọ ti bàjẹ́ tó sọ yẹn ni pé àánú Sam Larry ń ṣe mí lọ́wọ́ tá a wà yìí.
Of course.
Lọ́wọ́ tó bá upload wé, wọ́n á sọ di bímọ lọ́wọ́.
Èpè.
Mr.
Èpè lórí Post ẹ̀, lórí post ẹ̀ jẹ́jẹ́ ara ẹ̀ gently, kò gbádùn, kò ní free movement.
Lati, èpè yẹn pọ̀ jù. Ó máa fowó ẹ̀ post data, àwọn èèyàn àdẹ̀ tí wọ́n á máa ṣépele mọ́. Ó bó ṣe wà yẹn, ọjọ́ alẹ́ ẹ̀ ti ọjọ́ alẹ́ ẹ̀ ti ṣókùnkùn gan, and that's what I want all Nigerians to know.
Ah, mo comment section lálẹ́ àná, mo dẹ̀ bá káànù àánú ẹ̀ dẹ̀.
This is not emotion, this is not sentiment. So nǹkan tó dífá fún Ìyábọ̀ Òjó tó fi dúró pẹ̀lú Wùmí tó ń lo laughing gas, òun náà ló dúró fún VDM, tó dúró fún Sam Larry tó ń bully Mohbad. Now, ṣé Sam Larry ló wọlé pa Mohbad?
Wèrè máa leléyìí.
No.
Nǹkan tó dífá fún Wùmí tó fi lo laughing gas ló dífá
Ní ìṣẹ́jú tí
Wàá tún béèrè pé
fún VDM tó
Mohbad kú,
ṣé Naira Marley ló
fi dúró
Sam Larry ò
wọlé pa
fún kinní.
involve.
Mohbad? No.
Ṣọ́rọ̀ leléyìí sọ báyìí nísìnyí.
No.
Òpònú.
That is sacrosanct. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ bí gbogbo yín bẹ́ẹ̀ ṣe fẹ́ papọ̀ tẹ́ fẹ́ ronú gbogbo ẹ̀yin tẹ́ ń side àwọn wọ̀nyí tẹ́ fẹ́ rò pé ẹni tó ọ̀kadà ti gbẹ́ ẹlòmíì rí nínú àwa tá à ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì ti l'accident rí, kò kú díẹ̀ náà.
Olórí ibú ti kó ìbò lọ́dọ̀ ọkọ ẹ̀ sacrosanct. Please.
Ẹlòmíì, àwọn ọkọ, àwọn bàbá ọkọ ẹ̀, ìyá ọkọ ẹ̀, wọ́n victimize ẹ̀, kò kú náà. Those are things, those are ways tí wàá fi kọjá nínú ayé. There is nothing anybody can tell me. Ikú ẹyọ kan ló máa ń pààyàn. Ikú eléyìí tó bá dẹ̀ pa ẹ́ ní ìṣẹ́jú tó bá ti pa ẹ́, òun náà ni ẹ gbogbo aráyé máa rí mú. Kò ń ṣe pé kí wọ́n sọ pé nítorí èèyàn kan bully ẹ ní last year, ó wá kú ní on the 15 of kìnnìkan kìnnìkan, ẹni yẹn ni ẹ wá direct attention gbogbo wa sí. Gbogbo yín lẹ jẹ̀bi ẹ̀sùn yìí o. In fact, nítorí pé ẹ tẹ̀ kọ́kọ́ fi ẹ ọpọlọ wa, ẹ tẹ̀ kọ́kọ́ gbé wa lọ síbi tí ò yẹ kẹ́ gbé wa lọ náà. Ó yẹ kí gbogbo wa gangan kọ́kọ́ sùn yín wípé ẹ tiẹ̀ kọ́kọ́ dà wá láàmú, because you made us see beyond nǹkan tó yẹ ká rí. Ọjọ́ tẹ ṣe ẹ ti conclude inú mọ́tò lẹ ti sọ pé ẹ Mohbad is Mohbad. Meanwhile, bàbá lòun wọlé bá òkú Mohbad ni nínú ilé. Ẹ ṣe bí ẹni pé ń gbé lọ sí hospital. A lot of things that you people are not clear about, ṣe get? But my own is, tí Ìyábọ̀ Òjó ò bá ti ní nǹkan tí ò dáa, tí ò ní bad intention, she will get out of this. That is my point. But tí pé gbogbo wa ń pity ẹ̀ pé àwọn èèyàn kan ń ṣe kíní kan, àwọn èèyàn kan, tó o bá tọ́wọ́ ẹ̀ bá ti mọ́, ó máa even kó jẹ́ pé Wùmí lọ́wọ́ ẹ̀ mọ́, gbogbo wa ṣe ń bù yìí, tí ò bá ní nǹkan tí ò lẹ́bọ lẹ́rù, Wùmí will come out clean, win as a winner at the end of the day. So you people don't need to be every time be toxic, be shouting, be cursing because of her. Kò lè pay yín. The best you can do for her is to let her come out. Bó tilẹ̀ jẹ́ kó ti pẹ́ already, ẹ jẹ́ kó jáde kó sọ òótọ́ ẹ̀. Tó bá jẹ̀bi ẹ̀sùn ẹ̀, tó bá dájọ́ fún, you can still support her eventually, because of course a lè sọ pé dandandandandan pé they must kill her check or they must kpai her, sorry. But ibẹ̀ ṣe gbogbo yín ṣe ń gbé pọ̀n tẹ́ ń gbé pọ̀n lọ́tún
Wọ́n jẹ́ kí Deborah gbọ́ nǹkan tó sọ yẹn, jẹ́ kí Deborah gbọ́.
Ṣebí Kí wọ́n tó fún kó tó sọ verdict wọn ní inquest ní eléyìí.
Àwọn kan máa bọ́dà láti òótọ́ ni àwọn kan máa ṣáìdì ẹ̀ sẹ́ kò possible kéèyàn kan kẹ òkè ṣe ti rẹ́ni tí ò ní èèyàn tó èèyàn kan tó kù kù rí ni kò possible.
Wọ́n dẹ̀ ó dẹ̀ ti come out clean, ọkàn yóò tún balẹ̀ náà. Ẹ ti ní tí ò bá ti lọ́wọ́ níbẹ̀, ó máa come out clean. Wọn ò dẹ̀ dárúkọ ẹ̀ sí.
Ṣùgbọ́n ó yẹ kí ẹ dúró, ó yẹ nǹkan ìdí tí àwọn tí èmi àti yín fi dúró tá a dẹ̀ fi ń jó lójoojúmọ́ ni pé a fẹ́ rí òtítọ́ ọ̀rọ̀.
Kí ló wá tó wá dé tọkàn yín ò balẹ̀?
Tá a bá mọ òtítọ́ ọ̀rọ̀, ó máa easy fún wa láti take it side. Nítorí ẹ̀ lèmi àti yín ò ṣe dúró sẹ́yìn bàbá, nítorí ẹ̀ la ṣe dúró sẹ́yìn Wùmí, nítorí ẹ̀ la ṣe dá dúró, because we want a better country, and we can get the better country tá a bá mọ òtítọ́ ọ̀rọ̀ yìí, because you cannot just come and kill somebody kó sọ pé nítorí pé ó jọ́kọ ẹ̀, tẹ́yìn náà gbèlè lẹ́yìn pé ẹ ṣèbọ́kọ ẹ̀ ni ó yẹ kó No.
Lẹ wà tẹ́lẹ̀ ibi tàbí owó gbà ní kó lẹ́yìn
Ẹ wò ó, at this point, bèbí ti ṣẹ́jú.
Síṣẹ́ báyìí,
Anybody tó bá bú yín, if it is because of saying your truth, ẹ bú padà, ẹ ṣépè lera yín, ẹ jọ ẹ má gbà, don't ẹ má gbà, no gree for fools at this point. They will back, they have been backing, but that is not
Ìyẹn lẹ́nu títí ẹ lẹ́nu àbí.
No, mo ti gbà, wọ́n ti ṣe rí gbogbo ìgbà tá a máa ń dákẹ́, tá a máa ń sọ pé ẹ de kíní kan yẹn, ó dàbí ẹni pé ó ń jọ bí ẹni pé wọ́n kó wa lẹ́rú nísìnyìí. For every ment there is a mentor. Tó bá lọ ṣí àgbàlagbà wèrè
Give us. Bó ṣe rí lára nìyẹn o.
Àgbàlagbà wèrè tún wà tó tún ju wèrè tó rò pé ó ní lọ. Ṣé you get? So let it, ẹ má gbà fún wọn mọ́, mo go understand. But for Ìyábọ̀ Òjó, tọ́lọ́run bá sọ pé o lọ, tó o bá lọ́wọ́ ń bẹ̀, you will come out of it. In fact, you will come out as a winner. So no pity party, nothing. But mo mọ̀ pé gbogbo wa láti fi emotion sí kínní láti bẹ̀rẹ̀. So nǹkan tó dúró fún ẹ láti máa ṣáìdì Wùmí, òun náà ló dúró fún VDM láti wà lẹ́yìn àwọn Sam Larry.
Wèrè ó ti fi ẹjọ́, ó ti fi lé onílé kúrò lórí platform yẹn. Ẹjọ́ yẹn ni ó ti fi lé bọ̀dá onílé oníkun omi ẹran, ó ti fi lé dànù.
So ẹni tó bá ní best evidence now, òun ló win. That's it. That's my own submission. Ẹ ṣé. Kẹlòmíì sọ̀rọ̀.
Mr. Lati.
Ṣé ti rí, on my own opinion, ṣé yẹ yín? Ṣé ti rí Sam Larry, Naira Marley, iye ẹ̀ṣẹ̀ tó ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ń jẹ lọ́wọ́. Ìyábọ̀ tó lóun agbẹnusọ fún ìkà, fún apààyàn, òun náà ń jẹ tiẹ̀ lọ́wọ́. Mi mọ̀ pé Ìyábọ̀ lè lọ fún interview. Tó bá ní Ìyábọ̀ máa lọ fún interview pẹ̀lú Very Dark Man, màá ní irọ́ ni, màá jiyàn ẹ̀ páńpẹ́ kò lè lọ. But ẹ jẹ́ kí gbogbo wọn máa fojú lọ́wọ́lọ́wọ́.
Where are you?
Kámà ló ń dé bá wọn. Ìwọ tó ti ṣe kárí, tó bá ti mọ̀ pé òun mọ̀yán ṣe mú tẹ̀ láìkì ọmọ eléyìí bọ́lá láti mo láìkì Mohbad bí nǹkan mi. Ẹ wo bó ṣe ń ṣe oògùn tó igbe kọ́mọ ẹ̀ máa jà, ẹ tún wo ibi tó tún gbà jáde lọ bá wọn. Ṣé ti rí gbogbo wọn tí wọ́n face?
Mohbad ń dáná sunlé lọ́wọ́ tá a wà yìí o.
Ẹ wo ilé Ìyábọ̀ jóná.
Àìmí kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àlẹ́jì ni o.
No, ó wà lórí íńtánẹ́ẹ̀tì.
Office, office, not ilé.
Ok, Office.
Office. Office.
Ilé kọ́. Ṣé ẹ̀yin náà ti máa rí pé ká máa ń ṣẹlẹ̀ sí gbogbo wọn, gbogbo wọn pátápátá tó mọ òótọ́ tí wọ́n gbé dání tán? Ẹ jẹ́ ká sì máa wòran lọ. Kí ni kò tẹ ẹni, èmi ò side anybody, mi tiẹ̀ ní anybody tí mo fẹ́ side, but tí pé kẹ́ ẹ máa pààyàn ṣeré ní Ẹlẹ́gùṣí yẹn, ní Ẹlẹ́gùṣí bẹ́ẹ̀, bó ṣe ń pààyàn bẹ́ẹ̀ yẹn, ee, ṣé èèyàn kan ló bí àwọn yẹn ni? Ẹ̀jẹ̀ tó ti tọwọ́ wọn bọ́lẹ̀, òun náà ló ń sunkún lórí wọn. Ẹ jẹ́ kán sunkún ẹ̀. Máa ta ló pe first lady? Gbogbo wọn, karma is working against them. Let them face the wrath. I don't want to me tiẹ̀ fẹ́ mọ́ anybody. Kò bá ṣe bàbá ẹ̀ ni kó lọ face wrath ayé, ká bẹ̀rẹ̀ sí ní gèjẹ, everybody bẹ̀rẹ̀ sí ní rí wọn. Gbogbo nǹkan tí wọ́n rí, nǹkan tó ti ṣe ni, and let God judge them according to their own work. Ọlọ́run sọ pé iná ayé yìí láti máa bẹ̀rẹ̀ ìdájọ́ èèyàn, ìdájọ́ wọn ló ti bẹ̀rẹ̀ yẹn. That's my own side o.
Kid Boss, nǹkan tẹ̀ sọ tẹ̀ fi parọ́ mà. Ok, nígbà tí wọ́n ń sọ wípé VDM ó bóyá ó ń jà fún láti exonerate Sam Larry àti Naira Marley, fine. Nígbà tí wọ́n sọ pé Mohbad kú, ṣé àwọn picture tó yẹ kó máa dà síta náà ń dà síta yẹn? Àwọn fídíò bully tó ń dà síta yẹn, ṣé òun ló yẹ kó máa dà síta gbà yẹn? Ìgbà tí wọ́n ń bully ọmọ yẹn gangan gbà yẹn, kí ló dé tí wọ́n sọ àwọn fídíò yẹn síta gbà yẹn, tó wá jẹ́ pé gbà tí ọmọ yẹn wá kú tán, ẹ wá fi fídíò yẹn wá fi
Nígbà tí ẹ
Picture wo ni ò sí níta?
distract gbogbo àwọn èèyàn.
Nǹkan tí Gistlover post pa tí ò sẹ́ni tó attend sí ńgbà yẹn, òkun náà dẹ̀.
Ẹ wá fi distract gbogbo àwọn èèyàn. Ìgbà tó yẹ kẹ́ ẹ̀ dá àwọn fídíò yẹn síta, ẹ̀ dá síta ńgbà yẹn. Ìgbà tí fídíò yẹn ò wá wúlò, fine, kò ṣe pé kò wúlò náà, bọ̀ ìgbà tó yẹ kó ní ẹsẹ̀ ńlẹ̀, kó ríṣẹ́ ṣe, ẹ̀ dá fídíò yẹn síta ńgbà yẹn.
Kó wúlò kò wúlò sí ìgbà tó yẹ kó wúlò láti fi save life, láti fi save life.
Kò wúlò sí ẹ ti understand. Ẹ ìgbà tó yẹ kẹ́ fi save life, bó tiẹ̀ jẹ́ pé nísìnyí ẹ mọ̀ pé nígbà yẹn gbogbo wa a máa ń wò pé ah, ọ̀rọ̀ orí íńtánẹ̀tì ò really, torí ọmọ yẹn pariwo. I'm not going to lie, Mr. Lati, mi ò mọ, mi ò Mohbad yẹn, mi ò, mo máa ń wò pé tí olórin ò bá ti jẹ́ olórin bí àwọn Davido yẹn, mi ò kì í wò wọ́n dáadáa. Ọmọ yẹn pariwo lóòótọ́, ṣùgbọ́n àkọ́bí ara sí i. Ọ̀rọ̀ Mohbad ti kọ́ wa lọ́gbọ́n sí i. Òun ló jẹ́ kí most of us, ẹ máa gbọ́, òun ló jẹ́ kí most of us máa wá kọbi ara sí anything.
Ẹ but Kid Boss
Ẹ wo bí story Ifunanya ṣe gùn tó, Nigerians watched it. Ẹ wo bí story Bades ọ̀rọ̀bọ ṣe gùn tó, tó ṣe ajókòó tí a gbọ́ tán, nítorí pé Mohbad ti kọ́ wa bá a ṣe. It taught us listening ears now. A lot of Nigerians, tó bá ti rí nǹkan lórí internet, tó bá ti lè jẹ́ topic èèyàn, tó jẹ́ story èèyàn, Nigerians want to watch now, unlike before tá a kàn máa wò pé wo ara wọn ni ṣe understand. So, but still or still, Mohbad did not die of any for of kì í ṣe gbogbo ọjọ́ tí wọ́n bully ẹ̀ yẹn, kì í ṣe pọ́jọ́ yẹn ló wọlé ló kú. Ayé dókítà tẹ wà ń bíbí yìí, ṣé bully ṣó máa fa kán fúnyàn ní injection ni? Tó bá fún ní injection, irú injection yẹn secondary to what? Ta ló diagnose ẹ̀ tó fi mọ̀ pé bully ní nǹkan tí ó gbẹ̀mí ẹ̀ ní last minute? Because I still do not understand that part and why people are using pity party now, especially Iyabo Ojo. The energy that Iyabo Ojo came out with, kò kí ń ṣòun Iyabo Ojo nísìn. Tó bá jẹ́ pé láfítàgbà tó ti kọ́kọ́ pariwo pé àwọn Mohbad, àwọn Naira Marley, àwọn náà ṣe é, tó wá di bíi 2 months after tó ti wá mọ, at least ó ti gbọ́ òótọ́ ọ̀rọ̀ díẹ̀ díẹ̀, ó yẹ kó the same ariwo tó pa jáde yẹn ló yẹ kó fi sáré pariwo jáde padà náà.
But you destroyed this guy's life already. I still don't understand why Naira Marley and Sam Larry are, especially that Sam Naira Marley tó jẹ́ ọ̀gá Mohbad. Mi ò tí ì mọ reason tí bọ̀bọ̀ yẹn fi jókòó tó dẹ̀ ṣì ń wò báyìí tí ò dẹ̀ tí ì ṣe anything. I still don't understand. Torí gbogbo ọ̀nà ló yẹ kí bọ̀bọ̀ yẹn.
No, kò wo.
Yes, because orúkọ ẹ̀ ní first thing.
Ó ti petition Ìyábọ̀ now.
Ìyábọ̀ Òjó.
Ó ti petition Ìyábọ̀ Òjó náà.
Kibos, Ìyábọ̀ Òjó fẹ́ ṣe ní ọmọ yẹrí ẹ òkò ń bọ̀. Òun náà gbórí jáde tó ti mọ̀ pé Wùmí náwó ń bẹ̀. Òun náà fẹ́ ṣe ní ọmọ yẹrí ẹ òkò ń bọ̀.
Ó wá rò pé Ìyábọ̀ Òjó wá rò pé immunity ẹ̀ máa cover because she's a well-known Nigerian, nítorí kó jẹ́ well-known Nigerian, torí kó jẹ́ celebrity, immunity ẹ̀ máa wá cover fún Wùmí for the rest of her life.
Ìdè ní bọ̀ fún gbogbo wa pátá tó lọ́wọ́ gbogbo ló máa jìyà. Àṣírí ti fẹ́ tú ni. Àṣírí ti fẹ́ tú ni. Òun ló fi jáde síta. Kámà ni wàhálà ti dé fún un.
Are you people not thinking? Ṣé people are not thinking ni? Kò sí bó ṣe lè rí. Okay, Ìyábọ̀ Òjó frown at rape, alright, for Baba Ijesha, but she's covering up for somebody who is using laughing gas.
Ènìyàn burú. Ṣá lè gbọ́ nǹkan míì àbí kẹ́ bá wa forward ẹ̀?
Drug and rape, are they not supposed to be on the same line? Àbí ṣé ẹyọ̀kan ju ẹyọ̀kan lọ ni?
Ènìyàn burú ṣe wà bẹ́ẹ̀ yẹn.
Ṣé bí
Voice girl yẹn
Mo fẹ́ béèrè fún láti jẹta tẹ ti ń sọ̀rọ̀ laughing gas yẹn, ṣé laughing gas yẹn náà drug lòun náà ni?
ìyà ẹ̀ṣẹ̀ Of course.
Ah ah, Bralati.
Of course.
Gbọ́ laughing gas tànà.
Ó lágbára gan.
Ó lè ju ó lè.
Tànà.
Kí lẹ fẹ́ gbọ́ lọ́dọ̀ Mọ̀njọ́lá? Ṣé ó máa make sense yà? Mò ń ṣe nǹkan lọ́wọ́ o.
Ok, èèyàn kan náà ti send message sí mi nísìnyí pé ká gbọ́ Mọ̀njọ́lá. Èèyàn kan send message sí mi.
Rárá.
Mo gbọ́ yẹn báyìí ní pé epo pupa kẹ̀.
Ọmọ yẹn nígbà wo ló ń sọ eléyìí?
Mọ̀jọ́lá ni.
Láìsí.
Lójú ẹ̀mí ẹ̀, immediately ọmọ yẹn walk out from the court ni o. Ó bọ́ takú òun court, kò padà wá. Ó pé lọ́ntì ẹ̀ nìyẹn.
Ẹ kàn máa educate àwọn èèyàn pé justice ò tí tán, ó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o.
Ọlọ́run ló mú yẹn náà, Ọlọ́run ló mú. Ọlọ́run
Ó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Justice ò tí ì tán o.
Wọ́n á lọ sọ́dọ̀
Justice ò rárá rárá rárá, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Tọmọ yẹn bá gbọ́n Mọ́mí Mojola.
Yes sir.
Mọ ẹ wò mí, tọmọ yẹn bá gbọ́n bó ṣe wáyé pẹ̀lú tó gbọ́n lánàá yẹn, gbogbo tó mọ̀ pátápátá ó yẹ kó padà sọ̀rọ̀ fídíò kó pè é Kó wá ní mo fẹ́ jẹ́wọ́ gbogbo tí mo pátá, gbogbo A to Z, gbogbo tó mọ̀ kó lọ jẹ́wọ́ ní tó lè yọ nìyẹn nìsín.
Ọlọ́run. Ó yẹ kó lọ bá VDM kó tètè.
If not so, if not so, spending ẹ̀wọ̀n.
Wọ́n bẹ̀ mí pé kí wọ́n pé wọ́n bẹ̀ mí pé kí n kọ́, ẹ máa gbọ́ mi, kó lọ sọ fún yẹn pé wọ́n bẹ̀ mí pé kí n kọ́ fà wọn ni pé kí àwọn náà ní sọ báyìí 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 bọ̀ pẹ̀lú tẹ́mi gbọ́ tán kà lánàá yẹn, mo gbọ́n padà fẹ́ yí gbogbo ẹ̀ lé mi lórí ni mi dẹ̀ lè gbẹ́rù ẹlẹ́rù. Kó lọ jẹ́ gbogbo everything, wàhálà yẹn máa scatter everywhere tí ò bá sẹ yẹ tó kàn jáde tán tó lọ mú
Tí spending tó ṣì better lẹ́gbẹ̀ẹ́ ti Jòsí. Ọlọ́run, tí Jòsí ó bá lọ sẹ́wọ̀n díẹ̀ ló máa kú bó ṣe wà yẹn.
Ah, ṣèbójú ẹ̀ náà ti ń da lẹ́bi.
DPP DPP tó máa ṣẹjọ́ ẹ̀, DPP yẹn ló lọ pè lẹ́ ló lọ ó lọ petition DPP.
Ẹ wò mí, ẹ wò mí.
Ó tún cancel case yẹn, ó tún appeal, ó tún appeal.
Ṣẹfẹ́ gbọ́tọ̀rọ̀ Ṣẹfẹ́ gbọ́tọ̀rọ̀ Ṣẹfẹ́ gbọ́tọ̀rọ̀.
Ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn máa Àwọn tó ti yàn ti Jòsí láti ilẹ̀ pé kó máa ṣe mistake, àwọn náà push Jòsí kó máa ṣe gbogbo rádaràda tó ń ṣe yìí.
Ẹ jẹ́ sọ̀kan fún yín. Ṣẹfẹ́ gbọ́tọ̀rọ̀. Nǹkan tó ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Ẹ gbọ́ mi. Ṣe rí nǹkan tó ṣe against àwọn DPP yẹn lóye kan yí kíní tán ṣe lánàá lóye kan yí lé lórí nǹkan ṣe lánàá yẹn lẹ́yìn case lẹ́yìn lẹ́yìn case DPP yẹn lẹ́yìn
Ti bàbá àwọn tó ti yàn ti bàbá látọ̀dọ̀ látọ̀dọ̀ wọn tó pa ọmọ ẹ̀, àwọn ló ń direct.
Ìyá nǹkan tó ṣe ló ti ń jẹ yẹn.
Lẹ́yìn case
Honestly, ó dá máa jẹ́.
Ṣé ta ló believe pé bàbá lè lọ bá VDM? Àwa rò bóyá ó máa kọrin fún ni.
Jọ voice ta ni mò ń gbọ́ yìí?
Kan tó yẹ kó ti ṣe from onset.
Ènìyàn burú ok.
Àwa rò bóyá ó máa kọrin láti bu ni pé kó dákẹ́ kó gbẹ́nu
Ta ló wà bẹ́ẹ̀ yẹn tó mọ ẹni tó ń sọ̀rọ̀?
Ṣebí àwọn supporters bàbá, àwọn supporters bàbá ó ń against
Àwọn aláìlójútì.
Eléyìí tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
VDM now.
Irọ́ o,
Gbogbo àwọn kọ́ńfì gbogbo wọn yẹn ó ń bú VDM ní last week ni.
No, Yẹ́mà ìjẹ́, hold on. Èmi wà lórí show ibi tí Yeti 70 àtàwọn kan tí wọ́n ti sọ pé anybody ò gbọ́dọ̀ against VDM. No, gbogbo wọn kọ́ ló against ẹ̀, no.
Àwọn kan, ẹ mọ̀ pé kọ́ńfì, ẹ mọ̀ pé yẹn ò gbọ́n, ẹ mọ̀ pé dìndìnrín ni. So ìgbà tí kìnìún yẹn kọ́kọ́, àwọn yẹn kọ́kọ́ against VDM, mo ìgbà tó ṣẹ̀ wá call wọn back, ẹ mọ̀ pé even Bukky Jesse ọ̀n ló jáde tó support VDM. So ìgbà yẹn ló ṣẹ̀ tún wá ń come back. Ẹ mọ̀ pé kọ́ńfì ò gbọ́n, ẹ mọ̀ pé dìndìnrín àgbà nìyẹn
Ìtìrín yìí ni mò ń sọ. No, Adéníkẹ́ kọ́ ni mò ń sọ. Ìtòhùn ìtìrín yẹn.
Àtìlẹ̀ ló ti like VDM.
Ratel nìyẹn.
Àtìlẹ̀ ni.
Kẹ́rí mọ́mí Àjọlá, jẹ́ kí n sọ kankan fún yín kí n tó lọ. Ṣẹ́rí VDM, mi ì mọ reason tó fi wọ ọlọ́run justice yìí o.
Ẹ má lọ zẹ̀ká o.
Bọ́ ṣe mọ̀ pé Ọlọ́run lè mọ̀ọ́mọ̀ fẹ́ lò láti wo bóyá bàbá lọ́ba máa against ẹ̀ or máa support ẹ̀.
Ọwọ́ kan ọwọ́ kan power must change hand
Ẹ kàn jẹ́ ká máa gbàdúrà anytime tá a ti bá fẹ́ bẹ̀rẹ̀ ṣe, ẹ jẹ́ ká máa fi gbogbo ìrìn àjò yẹn lọ́lọ́run lọ́wọ́. Mo sọ fún yín pé ìṣọ́ òru àwọn abiyamọ nídìí ẹ̀ ń sí ibùdó àbá tiẹ̀ fẹ́ ṣe wọ̀tọ̀wọ̀tọ̀.
Ọwọ́ pààrọ̀ ọwọ́ ni mọ́mí Adéníkẹ́.
Gbogbo ibi tí àṣírí ẹ bá wà, ọba tó ṣàwárí àáké nínú omi,
Orúkọ Jésù.
kó wú gbogbo ẹ̀ jáde tí gbogbo tí gbogbo.
Ẹ́
A
Torí
Tí ó bá
máa
pé
ṣe pọ́nmọ
bẹ̀rẹ̀ ẹjọ́ mo
iyì wa, iyì
tí ó bá ṣe pọ́nmọ yìí
sọ last time, a máa bẹ̀rẹ̀
wàhálà wa,
stubborn.
ṣọ́ọ̀rù o, ẹjọ́.
Jẹ́rí iyì wàhálà wa, iyì wàhálà wa
Mọ́mí Adéníkẹ́.
Ibi táwa ti ń jó, àwọn fẹ́
tá a ti ń ṣe almost 2 years
Mọ́mí
bẹ̀rẹ̀ ṣòro.
òun ni pé kí gbogbo àṣírí tú.
Adéníkẹ́.
Màá mò ń gbọ́ yín mà.
Tí ó bá ṣe pọ́nmọ yìí gan stubborn yẹn, Mohbad yìí.
Iṣẹ́ òru, iṣẹ́ òru láago mélòó?
Irọ́. Mohbad kan ló stubborn, Ọlọ́run ló wà lórí iṣẹ́ ẹ̀.
Bàbá ìbáná á tún àtúntì wá bọ́ta ṣá ni.
Ẹ jọ mà, Mohbad kan ló ń ṣe ló stubborn. Iṣẹ́ tá a lò fún láti ṣe ni ó dẹ̀ láti ṣe láṣẹ pé wẹ́dà ó wà láyé àbí kò sí láyé. Ṣé látijọ́ tí Jésù ti kú ẹ̀yìn rí kíṣẹ́ ẹ̀ dúró?
Wọ́n ti cut ẹ̀mí ọmọ ọlọ́mọ short. Gbogbo
Àtijọ́ tí Jésù ti kú, Jésù tó wá láti wá kó ẹ̀ṣẹ̀ wa lọ, àtijọ́ tó ti kú, iṣẹ́ rí kíṣẹ́ ẹ̀ dúró?
Ẹ gbọ́ mi.
Iṣẹ́ ò dúró náà, ó yìí ń continue.
Dúró.
Tí Mohbad dẹ̀ máa fi táyé máa fi parẹ́.
Mọ̀mí Adéníkẹ́, Mọ̀mí Adéníkẹ́, ẹnìkan béèrè lọ́wọ́ mi lánàá, ó ní ṣé tí Mohbad bá ti rí justice, ó máa jí padà
Má
Ṣé kìí ṣe Adéníkẹ́ tá gbọ́rọ̀ ẹ̀ níjọ́wọ́ rẹ̀ tó ní ọmọ òun ti lọ rí kọmíṣánná, ó ti mìtì àwọn èèyàn lálá, òun ò fẹ́ dá sí kinní kankan mọ́?
nìyẹn.
Òun kọ́ ló tún sọ̀rọ̀ yìí. Àná àwọn pípì wọn ò lè ṣe é, wọn ò lè bọ́nú ẹ̀.
Ènìyàn ṣòro, iṣẹ́ òru bẹ̀rẹ̀. Let's start from tonight.
Ah ah.
Ìṣọ́ òru of justice for Mohbad.
Sísá síbi tó béèrè pé ta ló ń sọ̀rọ̀, Ọ̀sányìntọ́lá ló ń sọ̀rọ̀, Ọ̀sányìntọ́lá.
Yeah, wọ́n ti sọ fún mi. Èèyàn kan ní mo pè é, wọ́n ní kì í ṣe nìyẹn, ó ti yé mi.
Ẹ jẹ́ kí n sọ, mo ṣiṣẹ́ kan lọ́sẹ̀ yìí. Mo ṣiṣẹ́ kan lọ́sẹ̀ yìí.
Ọ̀sányìntọ́lá lorúkọ ẹ̀.
Bèbí yẹn, àwọn nǹkan tí àwọn Mohbad mu tó gbẹ̀mí wọn yìí ló gbẹ̀mí wọn. Bọ̀ tó bá ti mu kinní yẹn, ó máa ń ṣe bí kó parẹ̀ kó parẹ̀. Kẹ́ bá rí, very pretty lady, kò sí kankan tó ṣe o. Bọ̀ bẹ́ẹ̀ náà 24 hours, èèyàn tó máa dúró títí òfin gbọ́dọ̀ parẹ́, èèyàn gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ jọ, ṣé wọ́n ń ṣerú ẹ̀ Nàìjíríà? Kọ́kàn gbà yín pé wá bá wa dúró ti ẹni yìí, pé gbogbo ìgbà tó bá ti ń fi pé bóyá òun fẹ́ dìde lọ toilet àbó fẹ́ lọ ṣe nǹkan kan láti ráàmù rẹ̀, ìwọ ṣáà máa bá wa ṣọ òun kọ́kọ́ ò ṣe. Ẹ kàn lọ jókòó tì, ẹ kàn lọ ṣe fàájì. Burúkú owó dẹ̀ ló ń sọ.
Àtẹ́wọ́ Àtẹ́wọ́ yẹn lọ sí ọ̀dọ̀ àwọn aláṣẹ yẹn o.
Adéníkẹ́, ọ̀dẹ̀ ni ẹ́.
Ẹ jọ, ìgbà wo ni Nàìjíríà wa fẹ́ débẹ̀?
Ẹni ẹ ṣòro, ẹ dúró. Ọ̀dẹ̀ ni ẹ́.
Nǹkan táwa ń jà fún nìyẹn, kì í ṣe pé bóyá anything.
Ènìyàn ṣòro.
Òyìnbó ò fẹ́ mọ̀ bóyá wà ó lẹ̀.
Ènìyàn ṣòro, ẹ dúró ná. Adéníkẹ́, ọ̀dẹ̀ ni ẹ́. Drug kan ló fẹ́ yẹ kó para ẹ̀. Ó ti wà suicidal, ó wà depressed, ó dẹ̀ ti dé suicidal level. Wèrè, ṣé drug tó mú ló ní kó fẹ́ para ẹ̀? Olùsí onísọkúsọ.
Lórí wọn ò pé.
Ìyá Farouk, wèrè.
Ìyá Farouk wàhálà, kò sígbà táwọn ọmọ ẹ tó ń tẹ̀lé kiri yẹn àti pásítọ̀ yẹn, kò sígbà táyé wọn ò ní bàjẹ́, kò sígbà tó ní báyé wọn jẹ́ pẹ̀lú wá òṣì tó ń wú kiri títì.
Àkọ́kọ́ kú ni.
Jẹ́ gbọ́.
Lẹ́nu abiyamọ.
Ẹ wo ọ̀rọ̀ yẹn lẹ́nu abiyamọ.
Lẹ́nu abiyamọ.
Lẹ́ni tó ti gbé lóyìnbó rí, ẹni tó ti gbé lóyìnbó rí, tó ní báwọn òyìnbó yìí ṣe ń ṣe system wọn. Ológbò ò kàn lè lólógbò kó sọ pé ó fẹ́ gba nípa wá lọ sẹ́wọ̀n, àfi tí wọn bá rí ẹ nígbà tó ṣe. Tí kámẹ́rà bá gbé ẹ níbi nígbà tó gba ológbò yẹn nípa, wàá lọ sẹ́wọ̀n.
Àwo ẹ̀yin òyìnbó, àtẹ́wọ́ yín rèé.
Yes, it's animal cruelty. Tí o bá kàn sọ pé orí ológbò àbò rájá, pé o kàn mú orí ìta máa kàn rájá ní Nàìjíríà, tẹ máa laginu àbí tẹ máa kàn fẹ́ gbà lọ, kò lè ṣẹlẹ̀ níbí.
Èmi ò sí mi ò sí ìlú yẹn o, mọ́mí Adéníkẹ́, mo fẹ́ Mo fẹ́ buttress point yẹn. Mo ń báyọ̀ kan sọ̀rọ̀ lọ́wọ́, ẹni ẹ wá ní yé ẹ wò kété níwájú mi. Mo ní tẹ́mọ́lẹ̀, ó ní níbo ní tẹ́mọ́lẹ̀ kẹgbẹ́sẹ̀. Níbo ló ti ṣe rẹ̀?
Gbèsè ni.
Ó dúró fún kété, òkété kọjá. Ó dúró fún òkété.
Wọ́n máa pa òkété dànù bí ni.
Tó bá réku àti asín nínú ilé ẹ, òun láti lọ pe àwọn animal kìíní tó máa bẹ páàkì wọn, ò lè pa wọn.
Ah ah.
Anything tó bá ti jẹ́ wọn ẹlẹ́mìí,
Tí òkété bá tún pọ̀
Adéníkẹ́.
tó bá ti jẹ́ wọn ẹlẹ́mìí.
nínú igbó.
Ẹ fàdé nìkan lẹ́ o.
Ó tẹ bá rẹ́kù nílé yìí, ẹ̀ lè pa Adéníkẹ́.
Pásítọ̀ Mrs.
Jesus.
Ẹ fi pásítọ̀ Mrs sílẹ̀ o. Àṣìírè ẹ mọ̀ pé àwọn tó ń bá sọ̀rọ̀, àwọn tó kúrò ní airport Nàìjíríà ni. Ẹ ṣáàjọ máa fún wọn jẹ.
Spider, they don't kill spider.
Ẹ káàárọ̀ o, Ẹ káàsán jàre.
Wọ́n máa catch ẹ̀ ni.
Ẹ ra mà.
Wọ́n máa lọ jù sí.
Ẹlẹ́dàá tún ní wọn pa
Wọ́n á pa.
Wọ́n ní pa.
spider.
Lánàá,
Máa wò báyìí pé ah.
No, no, tiger ló
lálẹ́ àná,
Ọlọ́run ní fi ṣe èèwọ̀, kò ní fi ṣe èèwọ̀ fún gbogbo wa, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́
pè é, tiger.
Àmì o Jésù.
kọjá 40, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ wá struggle báwa ṣe struggle bí ẹ kàn máa wá tẹ́ máa wá ṣe fàájì tẹ́ máa tó padà sí
Ọ̀sán Yẹ́mìtì ló ń jẹ́ o.
Àmì o Jésù.
Nàìjíríà ni. Nàìjà lówó wà. Ó dá kéèyàn wá sílùú òyìnbó, ìlú òyìnbó dá kéèyàn wá witness nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Mọ́mì, Bíbélì ní pé má ṣe wá sinmi láàrin ọ̀tá ló wà. Ẹ ká débẹ̀ káàánú wa ṣiṣẹ́ yẹn ṣe kéèyàn wá ṣiṣẹ́ òun ṣe big deal, mọ́mì. Ah, àní sọ́fà.
No, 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 nǹkan tí mò ń sọ yàtọ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín, ẹ jẹ́ kí n ṣàlàyé fún sísá mi.
Okay. Ah, okay.
Jẹ́rí, ok, kí wá advice ẹ ó dọ̀nù o, kí wá advice ìyá ìjọ láǹtì pé ah, Máa bọ̀ ní Dublin, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Tẹ́ bá débí, mo lè fún yín ní ẹ máa gbé fọ́sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan yẹn, ó máa bá kanra dé pátápátá lẹ́yìn ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ni, everywhere nìyẹn.
Ìwé tí ẹ máa wá, ìwé tẹ́ máa fi ṣiṣẹ́, gbogbo ìyẹn ò sí mọ́ l'abroad. Bó ṣe wà yẹn, tó bá mú 20 years tó bá fi settle down l'abroad mọ́ ọjọ́ orí wọn, ẹ jọ, kí ló kù téèyàn fẹ́ gbádùn láyé? Torí ẹ̀ la ṣe sọ pé táwọn téèyàn bá àwọn tó make owó Nàìjíríà tó wá ń ṣọlídé ń bí, àwa tá a jára lóyìnbó, a máa ń respect wọn. Kì í ṣèpè ẹni tó bá fẹ́ wá struggle, ó lè wá o, but èèyàn láti put age into consideration. Tówó bá wà lọ́wọ́ yín, ẹ máa rí ìlú òyìnbó bíi ìgbẹ́ ni. Ẹ máa débi tẹ́ bá ti ń lọ̀sẹ̀ 3 gbẹ, máa sọ fáwọn tẹ́ bá pé wo, mo padà sí ilé tèmi o.
Honestly.
Owó tí ò sí lọ́wọ́ èèyàn Nàìjíríà ló jẹ́ ká máa wò pé bóyá ìlú òyìnbó special things kan wà ń bẹ̀ náà.
Honestly.
If you are living a comfortable life in Nigeria, ẹ ní wá síbí ìbàkẹ́ lóṣù kan kẹtọ́ pé ẹ fẹ́ jókòó láéláé. Ṣé àkírí wọn?
But àwọn ẹlòmíì wọ́n rò bí àìlórí ìwé yẹn bí paradise ni o.
Ẹ lè imagine ẹ lè imagine èèyàn tó ti wà comfortable, tó ń live fine Nàìjíríà, kó wá wá síbí báyìí, kó wá máa ṣe car wash.
Ẹ wá dẹ tó tó ń sùn lẹ́gbẹ̀ẹ́ títì ní UK.
Like kó no kó one thing I will never do is to advise people from coming here.
Àbíkẹ́ àdìẹ, ìyá mi, ẹ káàárọ̀ mà.
Má bọ̀.
Ẹ ra mà, ẹ ṣé, God bless you ma.
Ẹ̀hẹ̀, cause ẹni yẹn ò ní ever forgive yín. Tẹ bá ríyàn tó fẹ́ wá bíbá ẹ, tẹ́ ń discourage ẹ pé ah no, ẹni yẹn ò ní ever kò ní ever forgive yín.
Àwọn ò discourage ọba, a máa sọ bó ṣe jẹ́ fún wọn ni. A máa sọ bó ṣe jẹ́ fún wọn ni.
But one thing we can do is just to explain.
Mọ́mì, ọmọ 30 years yìí ni mí, mo lè fẹ́ pé 30 years next year, ṣé mo yìí lè wá?
The same way bó ṣe explain fáwa náà.
Mọ́mì yẹn máa ṣe ní sùúrù.
Eh, of course, olóòní mo ń sọ pé if you are still age from age
Mo lè fẹ́ pé 30 years next year ni.
Ó yá, ó yá, ó yá, ẹ má já.
Hold on, from age 20 to 35, èèyàn sì lè wá hustle nílùú òyìnbó.
Yẹ máa tí mọ́mí silence is golden is thanking you o.
Iṣẹ́ ní kó wà òkè Naija o.
Wípé you are.
Èmi àtọmọ mi, bọ́ ọmọ mi ti pé bí i 23 years. Èmi àti ẹja fẹ́ wá, èmi yẹn fẹ́ pé 30 years ní ṣùgbọ́n àyè lè wá.
Kò Àní kò sí nǹkan kan tó tèkì yín pẹ̀lú èjì yẹn sẹ́, èjì yẹn sì lè wá hustle
Ẹ jẹ́ ká gbọ́ interview bàbá.
Ok, ẹ jẹ́ ká bá ẹ má jẹ́ ká digress ètò àbí báwo ló yẹ sọ.
That being said, there's a lot of questions I would like to ask you, and me, I'll just go straight to the point.
Mọ́mí Àjọlá, jẹ́ kí n sọ̀rọ̀ tẹ́jọ́.
And straight to the point. And I beg, e go good make we use Pidgin. Just leave English so that everybody go feel understand. I beg, no just dey go with Pidgin. Now, on that day when Mohbad
Ẹ má ṣe ẹ o, torí copyright, torí àwọn people yìí ti ń ya wèrè ẹ jẹ́ ká máa gbọ́.
How you dey find out?
Ẹ kò sí bó ṣe lè ká má wulẹ̀ tanra wa. Because what happened?
Mọ́mí silence is golden.
No, because one minute, one minute.
Mọ́mí Angela, ẹ mute. Mọ́mí Angela, ẹ mute.
Tell you.
Wọ́n fẹ́ sọ̀rọ̀, ó dà kó fẹ́ sọ̀rọ̀.
Ẹ má gbàgbé mi tí sọ̀rọ̀.
Mọ́mí silence is gold, ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Mọ́mí ṣe fẹ́ sọ̀rọ̀ ni mà.
Ebony, okay, mommy, silence is golden. Mommy,
Lady Ebony.
Just busy.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ni.
Ẹ káàárọ̀ mà, ẹ ra mà.
Ẹ ṣe mọ́mí Àjọlá, ẹ ṣé gan ni, ẹ kó àdúró tì wá.
Yes ma. Yes ma, ẹ ṣé mà.
So I appreciate yín gan, because if not for you, àní mọ the updates. Yeah. And happy weekend to everybody. Mo kàn máa sọ̀rọ̀ díẹ̀ kí tó bẹ̀rẹ̀ sí máa play nǹkan tẹ́ fẹ́ play yẹn.
Ok ma.
Ṣé ẹ rí ibi tá a dé ń sìn, because àná inú mi ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, but mo ti mọ̀ pé nǹkan yẹn máa ṣẹlẹ̀ months ago, mo ti fi mọ̀. Ṣé ẹ rí ibi tọ́rọ̀ dé ń sìn, bàbá bọ́ ṣe wà yẹn, the first tó kọ́kọ́ láti ṣe ọ́n láti get rid of gbogbo àwọn tó surround wọn, including ìyá Lọ́ládé àbí whoever, gbogbo wọn yẹn. Tí bàbá Mohbad bá really wá justice for me, àsìkò tó máa jẹ́ kó tó máa wà fún wọn sì ní kó gbàgbé gbogbo everybody yẹn. Tó yẹ kó lọ́jọ́ ṣe kọjá lọ sọ́dọ̀ fídíò, because èmi ti gbọ́ fídíò mi yẹn and bàbá ẹ̀ tí ì sọ tòótọ́. It's better for you tó bá yẹ kí bàbá Mohbad ní tòótọ́ o, pé àwọn náà ti gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, kó sọ the truth fún VDM, torí gbogbo bó ṣe ń lọ kákàkiri yìí ọ̀ tí ì serious. Tó bá wà bíbà, tó bá yẹ kó ń gbọ́ mi yín sí bàbá Mohbad, gbogbo most of àwọn tó wà ní ibà àti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àti mọ̀ àwọn tó wà láàárín yín, àti mọ̀ mọ́ tó wà láàárín yín. Ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà yẹn, lè sọ pé ẹ̀ mọ gbogbo kinní yìí. Tẹ bá fẹ́ justice fọmọdé yìí, tẹ bá fẹ́ yẹ pé kí ọkàn yín balẹ̀, ẹ sọ tòótọ́ fún VDM, ẹ sọ tòótọ́, torí gbogbo interview tẹ̀sí ń ṣe yìí náà, ẹ sì ní merry-go-round ni. Ẹ sọ tòótọ́, because this is the last opportunity fún yín, because verdict tó fún yín lánàá yẹn, ó fẹ́ dà lé yín lórí ni, ó fẹ́ dà lé yín lórí.
Wọ́n mọ ní.
Bàbá tí wàá dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá client ẹlẹ́bi.
Ẹ ṣe lọ́ọ̀yà yín gan tẹ níyẹn gan, ìyẹn gan ní àbá yín fi kí n bá yín dé mọ́bẹ̀ tó ló yẹ kẹ́yìn náà ti mọ̀ ní àná yẹn. Tẹ́ bá yẹ kẹ́kẹ́ tètè mọ̀ láti jọjọ́ yìí, àná yìí ló yẹ kẹ́ ti mọ̀ kó gbogbo àwọn tó surround yín pátápátá ọ̀wà in support of you. Àwọn mò ti pọ̀ dáadáa láàrin yín, àwọn tó kó sáàrin yín tó fi dí ọ̀nà yọkọ tẹ ní báyìí sìn, ọ̀nà méjì ni. Ọlọ́run number one, kò sẹ́ni tó lè fọwọ́ kan Ọlọ́run, Ọlọ́run sì máa jàjà yẹn. That's number one. Tẹwárí number two yín òun ni VDM yìí, because ẹ̀yin náà ọ sọ pé ẹ̀yin lẹ èmi mo ti sọ kíní yẹn láti bẹ̀rẹ̀ mọ́ mi Anjola tán tí gbogbo èèyàn sọ pé bàbá ló ti lọ ṣe kíní kan, wọ́n sọ pé Monday ni Mohbad kú. Ṣe wọ́n pé mo ti ń tẹnumọ́ ní gbogbo platform tí mo lọ pé tí bàbá ò bá fẹnu ara wọn sọ síta, èmi ò kí ẹ̀ gbogbo nǹkan tó fi sí newspaper yẹn, because àwọn tó kó sáàrin wọn, newspaper ló máa fi ń parọ́. Newspaper tó yẹ pé gbogbo nǹkan tó bá ti kọ ọ̀ kì í fún adájọ́. Tó bá yẹ pé tòótọ́ ni bàbá sọ pé Monday ni, ṣe bóyá kó ti sọ ní court ní coroner, ó yẹ kó ti sọ síbẹ̀ pé àwọn fẹ́ ṣe change of word o, bàbá ti ṣe based on bàbá investigation àfẹ́ debit tàbí nǹkan kan o, bàbá ti sọ pé Monday ni ọmọ yẹn ṣaláìṣe sọ níbẹ̀. Mọ́mí Anjọlá ṣọ́sọ̀rọ̀ ń pa Monday yìí.
Àtọ́ wọn sọ̀rọ̀ date rárá, wọ́n sì rí bá sí September 12 mà.
Ẹ ṣe mà.
Ó ní ó wà ń bí mà.
Ẹ ṣe. So that shows to you pé àwọn tó kó sáàrin wọn ló ń fi yẹn máa fi máa tàn wá so that àwọn ẹ̀ṣẹ̀ máa dáwó fún bàbá lẹ́gbẹ̀ẹ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo nǹkan oríṣiríṣi, gbogbo evidence tá a ti ní, ẹ jọ̀ọ́ máa ṣọ́ dárúkọ ẹ̀ nínú kóòtù tẹ́yìn máa ń lọ yìí, gbogbo release tó kán.
Àní Spending jókòó, wọ́n tún ń parọ́ mọ́ Spending mà.
Tẹ̀rí nǹkan tí mò ń sọ.
Wọ́n tún ń parọ́.
Ṣé release tó kán ṣọ́ sọ̀rọ̀
Spending tún sọ fún wa pé wọ́n ń parọ́ mọ́ àwọn Gunners for Life lẹ́ra sà. Ó tún sọ bẹ́ẹ̀ pé ẹ máa bọ́ ẹ parọ́ mi. Ìgbà wo ni mo sọ bẹ́ẹ̀? Bóyá sọ ní kóòtù nìyẹn tó jẹ́.
Tẹ̀rí iṣẹ́ nǹkan tí mò ń sọ. So now
Mọ̀mí olúrántí, ẹ káàárọ̀ mà.
Mummy, mummy, ẹ jọ̀ọ́, ẹ watch nǹkan tẹ́ bá máa sọ. Ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́.
Mummy, ẹ
Àwa wà Nàìjíríà o, ẹ watch ẹ. Judge sọ̀rọ̀ ni, ẹ má allege judge pé wọ́n parọ́. Wọ́n sọ̀rọ̀ ni.
Irọ́, mi ò allege judge, irọ́ allege bo, irọ́. Mo ní pé nǹkan tí Spending sọ pé wọ́n ń parọ́ mọ́ òun.
Spending lọ sọ̀rọ̀ judge, ó ní pé Spending sọ pé ó ń parọ́ mọ́
All right.
Mi ò sọ̀rọ̀ judge o, mo ní Spending.
Nǹkan tí Spending sọ nìyẹn.
All right ma.
Now kí n continue pẹ̀lú nǹkan tí mo sọ.
All right ma.
Now, ṣe wá rí gbogbo kinní yẹn, gbogbo evidence tí mo jókòó mo ro gbogbo kinní yìí ni. Now bí VDM ṣe wọlé yìí, Ọlọ́run á bá mi máa dúró sí, kò ní ṣìṣe, and kóun náà kó wà careful pẹ̀lú àwọn tí ó máa wà lára àti, but mo ṣọ̀pọ̀ òun tiẹ̀ smart ní tiẹ̀ wọn, because òun náà kó gbogbo ẹ̀jọ́ ni. Nígbà tí VDM ó ní fídíò tó play lánàá, tó play láti ìbẹ̀rẹ̀, nígbà tí kíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, tó ní tó fi sọ pé air infection ni Mohbad ní.
Ẹ ìyẹn ó lóun fẹ́ mọ, ó lóun fẹ́ mọ ẹni tó give ọ kìíní yẹn.
Ṣé wàá rí Ẹ ṣe mà, ó wá bẹ̀rẹ̀ sí ń play. Ẹ mọ gbogbo àti kíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ sí girlfriend tó bẹ̀rẹ̀ sí ń kọ oríṣiríṣi post yẹn. Ẹ wá mọ nǹkan tí mo mú jáde ńbẹ̀ tí mo wá wò pé, ah, kò sí bàtà ní padà láti lọ máa wo kíní láti bẹ̀rẹ̀.
Girlfriend láàárọ̀ ẹ̀ kò tún ṣèyàwó mọ́.
Because ẹ mọ̀ pé níbẹ̀rẹ̀ yẹn, mo mọ̀ pé for me, emotion ni mo fi ọkọ fi bẹ̀rẹ̀ ṣe sí yẹn, so mi kọ́kọ́ bí ara sí a lot of things.
Everybody. Everybody ma.
Ẹ wá mọ̀ nǹkan tí mo wá mú jáde lánàá, ìgbà tí ó bẹ̀rẹ̀ sí ń ka gbogbo post tí ọmọ yẹn gbé síta, mo wá realize pé 4 points.
Wùmí.
Mo ń gbọ́ra mi ò ta ló mo ń gbọ́ra mi. Ok, mo wá realize pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń gbọ́ tó bẹ̀rẹ̀ sí ń tú àwọn post yẹn kà, ṣe mọ̀ pé post mẹ́rin tó arábìnrin yẹn ṣe, the first one, ó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nípa, ah, wọ́n ti gba òun lọ́kọ o, òun widow kínní kan. Second post yẹn, ó bẹ̀rẹ̀ sí ṣe ní nǹkan tí mo notice ni pé gbogbo post yẹn, tẹ́ bá padà lọ bẹ̀rẹ̀ sí máa ka post yẹn tí tó sọ, everybody tó bá ti ní tẹ̀kẹ́ padà lọ kà á, ó bẹ̀rẹ̀ sí gbogbo post yẹn was specific. She wasn't trying to say pé ó lose ọkọ o, ó ṣe specific. Ẹ wá mọ̀ nǹkan tí mo wá conclude pé gbogbo post yẹn ni òun àti ẹ̀gbọ́n ẹ̀ kó lọ sọ́dọ̀ embassy. Gbogbo post yẹn wọ́n kó lọ sí embassy nígbà yẹn. Ṣé wọn pé táwọn embassy bá rí bó ṣe kó oríṣiríṣi jọ ń gbà yẹn tó ṣe kó dédé bẹ̀, wọ́n máa wò pé, ah, káwọn tètè help ọmọdé kọ́ máa lọ pa. Nǹkan tọmọ yẹn ṣe nìyẹn.
It wasn't pé ó ṣe pé ó wà in sorrow pé ó lose ọkọ. Ó ṣe torí ó sọ pé kó ṣe gbogbo kinní yẹn kó lè kó gbogbo post yẹn lọ sí embassy. Nǹkan tí mo realize lánàá nìyí. So láti bẹ̀rẹ̀ ni game ti wà, but emotion tá a fi gbé kò jẹ́ ká rí gbogbo games tó ń ṣẹlẹ̀ yẹn. So nǹkan tí mo wá rí pé, ah, bí ọkùnrin yìí ṣe padà wáyé, bí VDM ṣe wáyé yìí, ó máa jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa access nǹkan ṣé ti yé yín. Now another point tí mo tún rí, ìgbà tí ẹ mọ̀ pé ìgbà tí VDM dé, gbogbo nǹkan bẹ̀rẹ̀ again.
Bẹ́ẹ̀ access ẹ̀ láti ní ní next year kò kọjá orí TikTok lọ.
Ṣé rántí ìgbà tó fi ṣe Mohbad is dead nínú mọ́tò yẹn?
Bẹ́ẹ̀ mà.
Ẹ lọ padà lọ wo fídíò yẹn again. Àwọn èèyàn tó wá gbé fídíò yẹn síta, àwọn èèyàn, ẹ mọ̀ káwọn èèyàn sì ń sí ọtí yẹn motion kúrò. Ọbẹ̀ sí farabalẹ̀.
Èmi gan èmi gan post yẹ.
Ṣe rí ìgbà tí ọmọ dàda yẹn, Adéwẹ̀sì yẹn, ẹ mọ̀ kóun ló fi apá ẹ̀ sórí àyà Mohbad nínú mọ́tò.
Ẹ yà.
Ẹ lọ padà lọ wo kinní yẹn, bandage wà ní àyà ọmọ yẹn. Bọ̀bọ́ yẹn fi ọwọ́ bò ní. Bandage wà ní àyà ọmọ yẹn, ó fi ọwọ́ bò ó. Tó sì yé yín?
Jòsí, ìyá àwọn kan ló dẹ̀ yà ní wèrè báyìí.
Lady kan ló fi post yẹn síta tó wá rí tó wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe ní slow motion.
Dẹ̀ yà àwọn èèyàn ní wèrè. Ṣé nǹkan tó ṣe yìí dáa, Jòsí?
Bí mo ṣe rí i pé ah, Bandage wà níbi ibi tó gbọ́wọ́ síbẹ̀ yẹn. Tó bá dé sí pé kò move ọwọ́ yẹn, ọwọ́ yẹn kọ̀ rárá move díẹ̀, ẹ máa rí bandage yẹn ní àyà Mohbad ìyẹn bẹ́ẹ̀. Obìnrin yẹn tí wàá ṣe fídíò yẹn, wá fi hàn wá pé ó edit fídíò yẹn. The first time tó kọ́kọ́ gbé fídíò yẹn, audio Mohbad is dead yẹn, the same dada yẹn, ó mú fóònù black dání. Ìgbà tó mú fóònù black dání yẹn, ibẹ̀ ni bandage yẹn ti hàn. Ó wá lọ tún ṣe again, ó tún ṣe again láì má mú fóònù yẹn dání. Lady yẹn ló fi hàn yẹn. So anybody tá a bá ti ráyè, ẹ jọ̀ọ́, bàbá wa máa gbé gbogbo àwọn old kìíní yẹn, ká bẹ̀rẹ̀ sí máa wò slow motion, slow motion. Ẹ máa rí pé gbogbo nǹkan tá a fojú rí tẹ́lẹ̀, a máa bẹ̀rẹ̀ sí máa rí. But justice for Mohbad ò tí tán o. Èmi nígbàgbọ́ pé tí wọn bá fún ní justice yẹn, Ọlọ́run máa fún ọmọ yẹn ní justice yẹn. Èmi mọ̀ yẹn, but ìmọ̀ràn tèmi kàn fẹ́ fún bàbá Mohbad ni pé ẹ sì máa tún padà lọ sọ́dọ̀ VDM kẹ́ lọ sọ tòótọ́. Tuesday tẹ́ ṣe ń sọ yìí, ẹ padà ẹ sọ tòótọ́ gọ́gọ́gọ́, because mo nígbàgbọ́ pé èèyàn tó lè ràn yín lọ́wọ́ lọkùnrin, and VDM ò ń ṣe ọ̀dẹ̀. Tó bá ti rí pé ẹ ti ń parọ́, ó máa kó yín, ó máa bọ̀bọ́ yẹn bó ṣe wà yẹn, justice for Mohbad ló ń ṣe o.
Mi mọ̀ nǹkan tó dé, mi ò kí ń rí request except tí n bá lọ sí guest, so mi ò mọ̀.
Kò ṣe justice for bàbá Mohbad o, kò ṣe justice for ìyá Mohbad o, kò ṣe justice fún àdúrà o, kò ṣe justice fún Wùmí o. Ṣe tó yá pé bàbá Mohbad ní justice fún ọmọ yín gọ́gọ́gọ́gọ́, this is the opportunity for you.
Ìyá wèrè tó sọ pé wọ́n sọ bandage torí tiẹ̀ mo ṣe gòkè torí ọwọ́ ń ro mí, mi lè type mọ́.
Gbogbo àwọn tó wà láàrin ìdí yẹn, má jẹ́ kó dẹ́rù bà yín.
Ẹ ìgbà tó wá fi bandage sí láyà yẹn, kí ni ṣé wọ́n yìn níbọn ni àbí wọ́n gún lọ́bẹ?
Ẹ sọ gbogbo ẹ̀ fún Mohbad, ẹ ẹ sọ fún VDM tó bá pé gbogbo ọlọ́run threat, ẹ sọ fún VDM. Ẹ ṣàlàyé fún pé bábà báyìí bábà ló ṣe rí, àwọn tó wọ́n sọ̀rọ̀ láti mi lè jẹ́ kí n sòótọ́ kẹsàn.
Bóyá kẹ́ tún analyse yẹn náà. Yóò fò.
Ṣe rí ìjọ kan nìyẹn náà máa ń kú o.
Bandage wà láyà ẹ̀ ní slow motion olókù Láàárọ̀ Sátọ̀dẹ̀ kò yẹ kẹ́ lọ́ọ́ máa bú ẹ̀wà.
Gbogbo wa bá ṣe wá, kò sígbà tí gbogbo àwọn ò ní lọ, àsìkò oníkálukú kan ló yàtọ̀. Ẹ má jẹ́ kẹ́ni kankan wá máa bẹ̀rẹ̀ sí máa fi ẹ̀rù bà yín kẹ́ má lè sòótọ́ fún nǹkan tó ṣẹlẹ̀.
Kẹ́ bú ẹ̀wà kẹ́ ṣe mọ́ínmọ́ín fún àwọn dádì yín nílé.
Ọmọ yín lẹ̀ ń jà fún.
Orí burúkú lẹ̀ ń ṣe lórí TikTok ńbẹ̀.
Wọ́n ní pé ilé ayé yìí, gbogbo àbá ṣe wà yìí, abiyamọ ni gbogbo àwa tá a wà níbí báyìí.
Àbí?
Àbí kí wọ́n ṣe environmental sanitation.
Tó bá yẹ pé èèyàn máa gba ikú ọmọ yẹn, èèyàn kú, kíyàn kúkú gbà, kíyàn gbà lọ, kíyàn sọ kíyàn sá sì sòótọ́.
Ẹ kẹ́ kó gbogbo chair yín bọ́ta, kẹ́ gbá gbogbo lẹ̀, kẹ́ tún gbogbo wardrobe yín tò.
Ọmọ yín lẹ̀ ń jà fún. So ìmọ̀ràn tèmi fẹ́ fún bàbá, ẹ máa ṣe padà lọ sọ́dọ̀ VDM kẹ́ lọ sọ tòótọ́.
Ó rẹ̀ yín mà láago 11.
Tẹ́ bá dẹ̀ fẹ́ sọ tòótọ́, that is on you.
Ó yẹ kẹ́ múra àwọn ọmọ yín, kẹ́ tú kẹ́ fọ̀, kẹ́ kó wọn lọ síbi tó ti máa ṣe irun.
But mo mọ̀ pé Ọlọ́run máa jà fún ọmọ yẹn.
Oṣooṣì lẹ́ ń ṣe lórí TikTok.
Èmi ò ní sọ jù yẹn lọ. Ẹ ṣé gan ni mà. God bless you.
God bless you, ma.
Ayé yín ti bàjẹ́.
Ìdí ẹbọ ni mi sẹ. God bless you, mama.
Ẹ máa ibi tẹ́ ti analyse ẹ̀ ẹ̀bẹ̀ náà ló ti máa bù.
So ẹja ṣá gbọ́ ẹja gbọ́ interview bàbá.
Hospital now and they need my attention.
Okay, so she call you say your son dey hospital.
Bandage wà láyà kẹ́ wo ní slow motion.
At what time and which day be this?
At 4:30, that was September 12.
On that same September wey dem say Mohbad don die, she call you talk say your son no well.
Yes. No well, you say e dey hospital now and then
She no tell you say he don die. She say he no well.
Mọ́mí Mọ́jọ́lá.
She say he dey alive on September 12 by 4:30.
Mọ́mí Mọ́jọ́lá. Mọ́mí Mọ́jọ́lá, ìjọba mi ẹ pọ́ọ̀sì náà, Mọ́mí Mọ́jọ́lá.
Ẹ
Okay, after that, you say about
Mọ́mí Mọ́jọ́lá. Nínú ọ̀rọ̀ driver tí driver sọ, ṣebí nǹkan bíi 12 àárọ̀ ni driver nípa pé òun pé ẹni tó ń gbé lánàá ti kú.
Ó ní nine ten ó ní around 9:10 náà pé òun náà fi fake number pé òun pé kó lọ report ara òun ní station.
Láàárọ̀. Láàárọ̀ Ọwọ́ àṣì wàá pe bàbá ọ̀yẹ́ ti post ẹ̀ sí Twitter ń gbà yẹn pé ó ti kú ní kọ̀bí 9:10 tó pé akóhùn lọ wọlé social media kan ti post ẹ̀.
Ó ní fake number.
Bàbá ní pọ́ẹ̀ṣẹ̀ ń pè òun ní 4 ìrọ̀lẹ́ ọjọ́ Tuesday.
Kí ló ń jẹ́ fake number? Báwo ló ṣe mọ fake number?
Fake number.
Báwo ló ṣe mọ fake number?
Bàbá ní pé 4 ìrọ̀lẹ́ ọjọ́ Tuesday ni wọ́n pe òun pé òun wà lọ́sítù.
Ẹ já máa tẹ̀lé bàbá lọ, ẹ já máa gbọ́. Ẹni bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ máa jẹ́ kí n mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ n sáré chip in nǹkan kan. Tẹ bá rántí, thank you ma, mummy Lady Ebony. Ṣé ń gbọ́ mi?
Èmi ò bá ní pé ká má tiẹ̀ gbọ́ rárá rárá.
Ṣé ń gbọ́ mi?
Because tó fẹ́ sọ tó
À ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ́, ẹ káàárọ̀ everybody, mo kí everybody o.
fẹ́ jẹ́ tuntun àbí tó fẹ́ change anything lọ́wọ́ tá a wà yìí.
Ẹ̀hẹ́. Thank you so much for your submission, ma. Mummy Monjọ́lá, tẹ bá rántí, there was a time nígbà kan tí Wùnmí tó fi ń sáré kiri, tó fi ń ṣe
Interview.
Ẹ jọ, ṣe fẹ́ máa gbọ́ gbogbo àwọn wèrè yìí lọ ni?
interview tá a ṣe analysis nígbà kan. Ṣé wọn pé mo mention kankan nígbà yẹn, mo ní
A fẹ́ gbọ́
Ẹ mọ̀ mọ̀kọ́ tó rí ní ọ̀dọ̀ Mòǹjọ́lá ìṣọ́ máa make sense ṣá.
Ó ń sáré kiri. Pẹ̀lẹ́ o, onírìlérè sì sọnù. Ó ń sáré kiri. Ẹ̀yin wèrè, come out and talk. Ó tún come out, ẹ tún sọ pé èèyàn kan ló tún ló jẹ́ kó bọ́ta sọ̀rọ̀. Àní wèrè lẹ́jọ́ sẹ̀. Wèrè lẹ́jọ́. À ń bá yín sọ ń sìn ẹlẹ́nu wá rùn.
Ẹ jẹ́ tẹ forward bọ̀dá láti sí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ gidi. Lọ́lọ́ ń ṣe ọmọ Kid Boss yẹn bí ọ̀nù gan.
Abẹ́ ẹ̀ máa rí nǹkan. Ó ń sáré kiri. Bọ́n sọ̀rọ̀ ẹ ní kinní kan ló ṣẹlẹ́dẹ̀ ń pakọ̀. Ṣẹ́ ṣí eré ní. Babies of life.
We are just playing on the streets of sir. Kí lẹ sọ?
Ọmọ ìṣẹ́ náà ló ṣì ń sọ̀rọ̀.
Thank you.
Ẹ má fà wálẹ̀ sọ̀rọ̀.
Ọmọ Kid Boss yìí pẹ̀lú Ìyábọ̀ Òjó, ó yẹ kó dí pẹ̀lú ẹ̀ Ọlọ́run gbọ́. Fẹ́jọ́ yẹ ọkọ ẹ̀ tó bá ń pariwo Ìyábọ̀ Òjó, wọn náà ó ti pọ̀ wọ́n náà lára.
Kid Ọmọ ya wálé.
Ọwọ́ máa bà ẹ́.
Ẹ má dá yẹn lóhùn. Ìyẹn wá tension.
Update is coming o, ọmọ. Òun náà láyè ganu lẹ́ẹ̀tì báyìí tá à ń retí. Update is coming.
AOA ti bá àwọn update lọ.
Fóònù kan ò ṣeé ṣe gbogbo lórí TikTok yìí, Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o. Mr. Debbie, ẹ káàsán máa.
Woman yìí náà ló kí èpè mọ́lẹ̀ láàárọ̀ yìí. Sórí ọgbẹ́ni bá bú tó bá bílẹ̀mù Ìyábọ̀ Òjó lórí ikú Mohbad kinní kan ń kọ́ wọn pé woman yìí kàn fẹ́ fọ́kàn pa rẹ̀ ni.
Pizza.
Níbo?
Jamlog.
Àdàbí tó bá ṣe jẹ́ pé bó ṣe jẹ́ pé kí Ìyábọ̀ ṣe ló ṣe ṣe yẹn nìkan ló kù.
Ta lẹ sọ? Ta lẹ ń sọ?
Ṣé o?
Ta lẹ sọ pé ó ń ṣépè? Ah.
Jamlog ti ṣèké lọ.
Mi ò ṣèké, mò ń kọ́ ọ́ ní.
Ẹsẹ̀ jóná kátẹ ẹ mọ̀ pé gbogbo wa ẹlẹ́ran ara ni wá, ẹsẹ̀ jẹ́ ká fojú inú wò ná. Kátẹ wá sọ yí pé bóyá ní ìgbà tí ọ̀rọ̀ justice yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, kátẹ azumi pé ókè o, Wùmí ò ṣàlàyé fún Ìyábọ̀ Òjó nípa nǹkan tó pa ọkọ ẹ̀. Kátẹ sọ pé kò bá kò sọ, ẹ mọ̀ pé kò easy náà láti rojọ́ pé à èmi ni mo ṣe nǹkan báyìí. Ṣe mọ̀ pé kò easy bẹ́ẹ̀, but káwá assume pé kò tiẹ̀ wá sọ, kò sọ fún Ìyábọ̀ Òjó ní ìbẹ̀rẹ̀ tí Ìyábọ̀ Òjó ti òun àti ẹ̀tàn ti bí ká sọ pé irọ́ ló pa fún Ìyábọ̀ Òjó láti gbé bully wá síta. Ok, ìgbà tí ẹjọ́ ti wá tí Wùmí ti wá lọ sórí kinní IT, AIT tó ti lọ ṣe interview pẹ̀lú bí ọ̀rọ̀ ẹ̀ ṣe ń wà contradict yẹn, bí ọ̀rọ̀ ẹ̀ ṣe rí yẹn, ṣé Ìyábọ̀ Òjó náà ò tí ì listen sí gbogbo yẹn?
Olóṣì
Kò tí ì yẹ kí Ìyábọ̀ Òjó wá síta láti wá sọ̀rọ̀ pé kó tẹ̀ jẹ́ pé ṣe ló máa ní à ẹ kò ń wò mọ̀ ẹ òun kò sọ fún ọ azin kó tẹ̀ sọ̀rọ̀ Consign láti lè tú àárín yẹn ṣe.
Ó ń bọ̀ wá sọ.
Ó wá dákẹ́. So definitely Ó dúró lérí o pé nǹkan tó ibi tóun fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà fún ọ̀tí jẹ́ kóun gbé gbà bẹ̀ yẹn.
Kid Boss ti pé méjì o.
So ibi tó àbí because mo ń wà concern mi ò mo because nǹkan tó ṣe yẹn, me, I can't do it.
It's the audacity for you to tell somebody where and where not to stand on a case. Who the fuck are you? Ó wà concerned. Ẹ̀yin ẹ̀ wọ.
Lóòótọ́ o ò mọ irọ́, o ò mọ òótọ́ tẹ́lẹ̀, but ìgbà tó ti wá ń gbọ́ òótọ́, tó ti ń gbọ́, even though ó yẹ kó ti tì í síta, eléyìí tó fi jẹ́ kó wà níbi wedding wọn yẹn gan, if I'm the one, kò ní mi ní gbà kẹ́nìyẹn súnmọ́ mi. Bí mi ò tẹ̀ lè wá síta wá defend ara mi, mi ò ní jẹ́ kẹ́nìyẹn súnmọ́ mi, ní jẹ́ kán rí papọ̀ pẹ̀lú mi.
Ta ló wo show Ta ló wo show Lizzy láàárọ̀ yìí? Ta ló wo show Lizzy?
Ẹ́
Ta ló wo Lizzy láàárọ̀ yìí? Ìsẹ́ni tó wo Lizzy. Tẹ bá mọ Lizzy bí tó ṣe ṣe analysis Ìyábọ̀, ẹ mọ̀ pé Ìyábọ̀ evil èèyàn ni Ìyábọ̀ ní nǹkan tí Lizzy Anjorin tó gbé
Mi ò tí
Àwọn méjì ti ń dárúkọ ara wọn báyìí.
Ah, show tó ṣe láàárọ̀ yìí.
Wọ́n ti ń dárúkọ ara wọn.
Ẹ nà.
Àtàlẹ́ ló ti ń ṣe.
Olóbùkún ni kò sígbà kankan tí Ìyábọ̀ tí ò porúkọ Lizzy direct.
Ó ti kúrò ní àdótòṣì báyìí. Nísìn Lizzy ọmọ Asia àbí ọmọ ọmọ kìsẹ̀ ló pè ná.
Tí ti burú.
Ọmọ Alice ó pè tán ni.
Ẹni tó sọ̀rọ̀, ẹni tó sọ̀rọ̀ tán nísìnyẹn, ẹ káàsán. Mo kí gbogbo
Àwọn méjì wá fira wọn kóra wọn lọ́rùn.
Ẹ ká sọ.
Ẹ káàsán, mo kí gbogbo panelists o.
Sẹ́dẹ́bì.
Yes ma, mo kí gbogbo panelists, mo dẹ̀ kí gbogbo àwọn commenters. Kọ̀dá láti ẹ káàsán. Ṣé ẹ rí sister mi, ẹni pé tí Wùmí, ẹni pé ká ní pé Wùmí ò tiẹ̀ sọ fún Ìyábọ̀ nígbà tí tó sá lọ bá Ìyábọ̀, wípé at least later gbà tó wá rí òótọ́ pé ó yẹ kó ti dànù. Ìyẹ̀ Wùmí ò Ìyábọ̀ ò lè ti dànù torí fún kíni? Ṣe rí Ìyábọ̀, ẹ gbọ́ pé wọ́n sọ pé ọmọọṣẹ́ Ìyábọ̀ ni Wùmí. À ń ṣe òkú á máa farapamọ́ fẹ́ni tó fẹ́ sí ni? Òkú ò lè farapamọ́ fẹ́ni tó fẹ́ sí.
Mi ẹjọ́ olórí burúkú làwọn
Wùmí, ìgbà tí Wùmí sá lọ bá Ìyábọ̀, ó ṣàlàyé fún Ìyábọ̀ gbogbo bọ́rọ̀ ṣe rí pátápátá, bí wọ́n ṣe jà, bó ṣe ṣèṣì lọ́wọ́ ẹ̀, tó la orí ẹ̀ mọ́, tó la orí ẹ̀ mọ́ kiri, tó la orí ẹ̀ mọ́, bó ṣògiri ló la orí ẹ̀ mọ́, bó nìkan tó la orí Mohbad mọ́, tẹ́jẹ̀ bò ó, tíyẹn bleed kú.
Olórí burúkú làwọn pípọ̀ yìí Ọlọ́run á jẹ́. Ẹ wo ènìyàn burú.
Gbogbo ẹ̀ ló máa ṣàlàyé fún Ìyábọ̀. Kò ṣe rí Ìyábọ̀, ìkà Ìyábọ̀.
Ó lọ orí ìgànná ilé ẹ ló wá forí sọ wèrè.
Àwọn kan wà tó máa ń pè ní, àwọn kan wà tó jẹ́ pé ìkà, ènìyàn búburú.
Wèrè onílà lẹ́nu. Ó forí sọ, ó forí ẹ̀gbá ni, ó forí ẹ̀gbá, ó larí ẹ̀ mọ́gìrì ni.
Ṣe rí Ìyábọ̀ àti ìkà àtẹnìyàn búburú, méjèèjì Ìyábọ̀ kó papọ̀, méjèèjì ló wà lọ́wọ́, méjèèjì ló wà lọ́wọ́ Ìyábọ̀.
Ó lò ṣì.
Evil gidi.
Ọmọ olórí burúkú aláyé bàjẹ́ làwọn pípọ̀ yìí ajé.
Tẹ bá ń gbọ́ ẹni ìkà yàtọ̀ òun Ìyábọ̀. Mo rí fídíò Ìyábọ̀ kan lọ́jọ́ kan tó ti sọ pé tóun bá hate ẹ, òun á bully ẹ to the core.
They are just ẹ̀ẹ́dẹ̀jọ́ má jà gbọ́ kiri ẹjọ́ ẹjọ́ olórí burúkú làwọn pípọ̀ yìí Ọlọ́run.
Ó ní tóun bá hate ẹ, òun á bully ẹ. Ṣe rí Ìyábọ̀?
Sọ yẹn.
Tí wọ́n bá rí èèyàn máa play kí ni
Olòṣì ni wọ́n àwọn
So
wọ́n sẹ̀ wọ́n máa stop
aláyé bàjẹ́.
lọ́dọ̀ ìgbé TikTok ló mo ti bá fídíò yẹn pàdé nígbà yẹn.
shenanigans. Let's do something else, please.
So Ìyábọ̀ ò lè Ìyábọ̀ ò lè sọ pé Wùmí ò sọ fún òun wípé nǹkan báyìí báyìí ni òun ṣe.
Tábà lè máa ká máa record láti mọ́ ọ̀sẹ̀. Èèyàn tó bá nífọ̀ tó bá lè
Ó yẹ kí wọ́n bully àwọn tó bully náà, ó yẹ kí wọ́n fi support nídìí ni.
Kò ń ṣe wípé yẹ kó fi kan kan mọ́lẹ̀. Ah, ah. Wọ́n ní yàn kú sí ilé. Wọ́n ní yàn kú sí ilé.
Ó wá dàbẹ̀ ni pé Ó wá dàbẹ̀ ni pé wọ́n pa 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 díẹ̀ díẹ̀, ẹ̀yin wulẹ̀ wá yín lọ́rùn tán nulẹ̀.
Ó dàbí bàbá ní pé
Ẹ ti ẹ ti ẹ fọ̀bẹ bọ̀ láti ta ẹ rẹ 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 rẹ, èèyàn kan wá finish ẹ̀ up, ẹ wá sọ pé bully yẹn ló pa. Ṣé bully ló jẹ́ kẹ́ fún lábẹ́rẹ́?
Is it bully? Is it bully ló sọ wípé kó change date ọjọ́ tó kú?
I don't understand.
Ṣé bully ló sọ pé kó
Tó bá sọ wípé ẹni ẹni tó Tó bá sọ wípé ẹni tó
Injection was secondary to what?
V is very vital because tí lawyer bá, tí driver bá sọ pé òun ò tiẹ̀ mọ orúkọ wọn àbó òun ò rójú wọn dáadáa, but àwọn kan jáde, wọ́n dẹ̀ wọlé. Àwọn wo ló jáde? CCTV footage camera tí ìta tán bá kọ̀ tán fi ti tinú ilé sílẹ̀, báwo náà ṣe jáde?
Moderator, ìjọsẹ̀ lè bá wa pọ̀ seven people on the comment section, they are not enjoying each other.
Wọ́n dẹ̀ lọ gbé mọ́tò inú estate àwọn Mohbad.
Ẹ bá lè bá wa mute wọn if she's not around.
Àwọn security tó wà ńbẹ̀, ṣé wọ́n jáde out of the gate ni àbí
Ẹ máa discuss tá a bá mú wọn.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ, ẹ bá wa mute wọn jàre.
within the estate ni wọ́n wà tán ti lọ sọ pé àwọn fẹ́ lọ rògùn?
Ká máa sọ̀rọ̀ lọ náà.
Àwọn forensic àwọn tí wọ́n wà nínú ilé
Ènìyàn burú ṣe mọ́ ọmọ ṣèkà fún wa ni. Kí ló pa aṣọ bí mi?
because the driver said everybody was in the house.
Kí lẹ wí?
Ó ṣe bí pẹ́ ṣe ń gbọ́ lèmi náà ń gbọ́ ìgbà tí mo mọ̀ kọ́ tó
Lẹ́yìn yẹn, evidence tí doctor
Ìkàrẹ́ o.
Kí ló dé tẹ́ ń rẹ́rìn báyìí?
Ibi tó ti fún wọn ní result corona wà bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ ẹ kàn tí ẹ máa rẹ́rìn.
Ṣé àrà wọn tó ń ké ta lè fà?
O ti right orúkọ ẹ̀. O ti right ẹ̀ ní ìgbà ìṣòro wà ní.
Well done, Daddy. It is a big one and it's a long day. It is a big one and it's a long day, Daddy. With everything delivered today, I only need to ask of your opinion at first. Let's do it outside. At first.
Yes,
Ẹ ní bínú ni. Ẹ ṣe àwa gan bá ṣe ń gbọ̀n. Àwa gan bá ṣe ń gbọ̀n. Ó jọ torí àwa ò mọ kankan tó ẹ̀ tó ń ṣàwa ni. No, he's going there. Let him maintain this space torí ojú ọ̀nà. Sáàdì torí ojú ọ̀nà. Torí ojú ọ̀nà. Ẹ sún wọn dájú.
Is there?
Sir, what are your takeaways or how much clarity did this decision give in the controversy surrounding Mohbad's death?
Well, anybody wants to comment about the clarity that this verdict has given must not do so until you have read the verdict yourself. I listened to the verdict, and I must say that this is unprecedented jurisprudence. It's not that we say that it's only when you get to the Supreme Court that you are able to see jurisprudence at its best. But sometimes you can see jurisprudence at the level of the magistracy. This is one coroner who has shown that she has got talent, she has got the brain, she has the sense of justice, she has the sense of balance, she has the sense of conscience, she has the sense of wisdom. If you listen to the verdict, you will see clearly that the coroner analyzed all of the 17 witnesses, including the two other police officers who testified, making 19 witnesses. As if you follow the narration, you will see that about four or five patterns emerge. The first one, before his death, the society that ought to protect him did not rise to protect him. He was feeling unsafe. He was feeling rejected. He was feeling dejected. And he had fear for his life because of a series of assaults. And those who were responsible for those assaults were mentioned by the coroner. The second issue is this. As parents, responsibilities over our children in their upbringing, in the way we monitor their activities. The coroner referenced the attitude of the father, that the father should not have hurriedly actual death.
Hallelujah.
Interested in the cause of his death. So to that extent, the father ought not to have hurriedly buried him because of the status. Who gave birth to the child? The father. Who is the major person to who should be happy today is the father. What are the roots? But again, the coroner pointed out that he failed drastically in hurriedly burying him. That destroyed opportunity for proper autopsy. And all that. That's the context. Again, he descended on the wife, the coroner. That the wife did not take the steps that she ought to take as a wife. When your husband is
Jẹ́ ká máa gbọ́ mi.
Leave other and go and look for ambulance or be making calls when two other people are doing that. But as it is,
VDM tó bẹ̀rẹ̀ findings ẹ̀, what are we saying? Ṣẹ́rí coroner sọ tiẹ̀ ni o, and it's possible a lè má gba justice ní regime yìí or now báwa ṣe ń fẹ́, but bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, Mohbad máa gba justice. I don't want to know how long it will take. Ó lè má wà lọ́wọ́ èmi àti yín o, but justice will prevail. Tí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ máa tẹ̀lé. Number one, lórí ti side baba Mohbad, it is clearing.
Ṣé pé justice ò tún lè tọwọ́ yín wá báyìí?
We can all see now that the legal team are not fighting for Mohbad.
Ah ah. Wọ́n disappoint mi ò mi like irú nǹkan báyìí.
The legal team represented for Mohbad, they are not fighting for Mohbad, and this has been the advocacy.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì.
This has been the yearnings of supporters of true justice. Nígbà tí wọ́n kọlu Òdùmọ̀ṣù tó gbé case yẹn dání in the first place. Number two, the emphasis on the report from the coroner today was a selective justice, was a means to divert justice to àwọn tó bully Mohbad. Yes, wọ́n bully Mohbad, but that is not the case. Kí ló pa á ní last minute ẹ̀? And you can see that their report is inconsistent on the part of the legal team fún baba Mohbad. Ẹ̀ ń tẹnu mọ́ wípé ẹ ó ti ní ó ti competition, àwọn kan ti ń bully ẹ̀, ó ti ṣe àwọn police act. Where were you? Why can't those summon those police to come to coroner? And we are now listening, you are now reading a report wípé ó kọ petition. When he wrote the petition and the people mentioned in the petition, kí ni nǹkan tẹ́ ṣe fún wọn? Àwọn ọlọ́pàá ló gbé wọn lọ kó tó di pé DPP dájọ́. Ṣé àwọn coroner wọ́n handle ẹ̀ right from the onset bó ṣe yẹ kó handle ẹ̀? They gave them time láti lọ properly fine tune gbogbo nǹkan tó fẹ́, and they are reporting consistently wípé ẹ àwọn wọ́n ti case ti bàjẹ́, ẹ Mohbad ti go through trauma lọ́wọ́ àwọn tó ń bully ẹ̀. My question is, ṣé bully ló pa Mohbad? In his last moment, tí bully bá pa á, ṣé ìgbà tó lọ síbi burial site ẹ̀ tó ń rí tán kan ọrùn ẹ̀ sínú pósí, tó ń rí ẹ̀jẹ̀ nínú ẹ̀, kí ni findings tí tí wọ́n sọ ní coroner?
Ó dáa, ẹ má bínú nítorí Ọlọ́run pẹ̀lú nǹkan tẹ́ ń gbọ́ yìí. Ṣó dáa kéèyàn máa tún báwọn eléyìí argue?
Kí ni àwọn legal team sọ pé ok, a rí ẹ̀jẹ̀ ń bì, all those things tó ń rí bẹ̀, kí ni nǹkan tó ṣe sí?
Ṣé nǹkan tí coroner sọ fún wọn nìyẹn pé bully ló pa Mohbad? Ṣé coroner sọ bẹ́ẹ̀?
Àlólòdò làwọn ọpọlọ tẹ fi ń sọ títí lélẹ̀ mọ́mì wa.
And this was the case because wọ́n buy time ni láti lè rí pé.
Ẹ̀dọ́ mọ́mì.
Yes sir.
Mọ́mì, ọ̀rọ̀ tẹ́ sọ yìí put nǹkan kan sí ọpọlọ mi.
Ah.
Ṣebí bàbá Mohbad ló lọ gbé Mohbad tí wọ́n jọ gbé lọ sí. Bàbá Mohbad ò wo ara ọmọ yẹn débi pé àwọn gan lè kọ́kọ́ wo ara nígbà tẹ́ ti fojú rí already, tẹ́ ti jọ ń gbé káàkiri.
Wọ́n ń grief lọ́wọ́ ní bí tẹ́ sọ nìyẹn.
Ṣé bàbá Mohbad ò lè gba ọmọ yẹn bí abiamọ pé ah, kó dẹ̀ wo ara yẹn, gbogbo àpáta à ń argue lé lórí yìí, àbá má lè argue lé lórí abẹ́ ẹ̀gẹ́ kílẹ̀
Bẹ́ẹ̀ ni sà, olórí ẹbí, yàtọ̀ sí yẹn, the fact of the matter is that from Baba Mohbad, you said you saw blood.
Ó rápá lára ẹ̀ ló dẹ̀ gbé tó lọ gbé sí alólówó gbogbo yín ṣe.
Àbúrò ìyá Mohbad sọ pé àwọn rí ẹ̀jẹ̀. On that note lásán, ó yẹ kó ta tán síbẹ̀ ni.
Àbúrò ìyá Mohbad yẹn gan ló yẹ kẹ́ pè sí coroner.
If truly they are fighting for Mohbad, ńbo ni ẹ̀jẹ̀ ti wá? Then you have to corroborate pé àwọn ọlọ́pàá tán lọ lẹ́yìn tán sọ pé àwọn rí five
Fọláṣadé olókùnkùn.
Olùsí Fọláṣadé kò jáde mọ́ sí i, ológun olóburúkú olòṣì.
syringes in their report. Lọ́ọ̀yà Wùnmí sọ wípé ẹ wọ́n ò rí nǹkan kan tó pa ẹ̀dẹ̀ tí wọ́n á sọ pé injection tí nọ́ọ̀sì gún òun ló ni you are referring to that, or let trying to make us believe pé òun ló pa, when It was nígbà tí pathologist wá sọ wípé wọn
So ṣọ́ fẹ́ lọ conclude ṣẹ́ ẹ dúró, ṣọ́ fẹ́ conclude pé nọ́ọ̀sì ló pa báyìí sí i?
That is the bottom, Sherry, that is the bottom line.
Ẹ kúlé o.
Wọ́n ti fún wa ní scenario yẹn.
Ẹ bá mute náà, ẹjọ́ máa ẹjọ́.
When buried this boy, we all see Why this man has to do this.
Ẹjọ́ bá mute Monjọlá.
He has no choice.
Ẹ bá mute wọn, ẹ̀yin moderator, ẹjọ́.
Ẹ kúlé o.
He is capable of pursuing the case by himself.
Ìyá aláìlójútì ó pariwo ẹkúlé ẹkúlé, wọ́n ní kó
I am 100% sure that he is going to stand for his right.
Ẹ bá mute wọn.
He cannot.
Mummy Monjọ́lá, ẹ mute, ẹ mute, Mummy Monjọ́lá.
He has no resources. He's not
Ẹ jáwèrè kọjá rè.
Ṣé Ṣé wọn ò mọ̀ pé àwọn send request gan? Ẹ̀hẹ́n.
So olórí ẹbí, ẹ rí wípé delay strategy, we have emphasized this on this platform on several occasions.
Jàre. Àbẹ̀wò wa láriwo
Nígbà tí lọ́ọ̀yà Wùnmí tó ń jáde tó sọ wípé ẹ nurse ló testify, so it's going to be negligence.
Ẹ kúlé, ẹ kúlé o. Ẹ kúlé bó ní bóná rán ẹ lọ tó lọ tó tó
But my question to the lawyer is that ìgbà tí pathologist dé, what we were told from that same coroner ni wípé wọn ò rí any substance pé injection ló pa ọmọ yẹn.
Dáadáa. Nonsense.
N tó sọ ni wípé àwọn pain medication lọ rí nínú system ẹ̀, and they said that it was inconclusive. So for him to have said that n tó gun òun ló pa, that is prejudice. And àwọn tí wọ́n sọ wípé lẹ́yìn yẹn, kí ni ṣọ́ refer sí testimony driver, ṣọ́ refer sí testimony medical
Àwọn people yìí ti ya wèrè ayé.
Pípì mi, ẹ ṣọ́ ara yín.
doctor tó sọ pé brought in dead lọmọ?
That is prejudice. Ẹ̀rín tẹ̀rín yẹn.
All in all, we can see that àwọn kan wà lẹ́yìn
That is prejudice.
Àwọn people yìí ti ya wèrè Ọlọ́run.
kínní. And bí mo ṣe sọ, olórí ẹbí, ó lè má jẹ́ lẹ́ni o, but believe you me, we will get justice.
Prejudice ni o.
Mohbad will get justice.
Dúkìá.
Ibi tó ti máa wá làmọ́ a ti sọ pé wọ́n ti mess up. Ṣé nísìnyí Baba Mohbad can see clearly? Because number one, Baba Mohbad ló fẹ́ hold responsible wípé he hurriedly láti lọ bury ọmọ.
Ẹ bọ he already buried him now. It's not a known fact.
That is that is That is the fact. They are turning the case on him, and all of the things tó ń sọ, even the legal team for Baba Mohbad, they did not look at the side of Adura at all. To say your brother is there, to say that Adura sọ wípé anything after 12, kò sẹ́ni tó máa sọ pé òun rí Mohbad.
For what? Níbo ló ti sọ bẹ́ẹ̀? Níbo ló ti sọ bẹ́ẹ̀?
To say that àwọn yòókù tó wà nínú ilé, what how do they corroborate their evidences?
Yìí yóò fò játijàti yìí. Níbo ló ti sọ bẹ́ẹ̀? Wọ́n ti purọ́ pọ̀ mọ́ mọ́ péǹtì ọ̀dà fún yín.
We can see the evidences tí àwọn yẹn give to what VDM is doing now.
Ẹ ti gbé yẹn mú bí kùnú.
So olórí ẹbí, à ń sọ pé òtítọ́ ló máa gbórílẹ̀-èdè lékè.
Wọ́n ti purọ́ mọ́dà fún yín, ẹ ti gbé mú. Àdúrà sọ pé
Ẹ máa wo ibi tí àwọn leaders wa tó máa bá Nàìjíríà dé. Àwọn ọlọ́pàá, ìgbà tí coroner mọ̀ wípé ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn, did they swing into action?
News lọ̀rọ̀ yín gbà.
Did they call for the police people? For goodness sake.
Coroner ló tún máa pe police people.
Ẹ tá bá rántí wípé ìjọ tá a bá wáyé, ìjọ kan la máa lọ. Then we will tread softly. To me, this is injustice of the highest order.
Dúkìá ẹ ṣọ́ra yín. Mo ń fa ìfọ̀ yìí mọ́ra látẹ̀kọ́ mi ìfẹ́ lọ.
This is a premeditated justice judgment or report, because
Ẹ má jẹ́ para o.
Mo ti mute.
gbogbo àwọn kan tó sọ yẹn, olórí ẹbí, we can dissect it for a whole day.
Mo ti mute, mi ò sọ̀rọ̀ mọ́.
Report tí wọ́n give, bí SAN wọ́n ṣe interpret it and bí àwọn side wọn wọ́n ṣe interpret it.
Nígbà tó ní coroner fact finding, ṣé wọ́n sọ fún wọn pé máa dájọ́?
Ah ah.
We can see vividly that there is an agreement between the two parties.
Ọ̀rọ̀ yìí
They know where they are going. Àwọn aráàlú ni àmọ́. So they should not fool us. We are not fools. They waited until this time
You are very fool, ma. Mo mo
Wọ́n lè
so that wọ́n get the report, see what they are telling us.
sorry láti sọ, you are a fool.
Ẹ wọ́n lọ ṣe DNA, they are conversing both parties.
Big fool pàápàá. You are not, ta ló sọ fún yín pé kì í ṣe fool?
They are not fools. But nǹkan tẹ̀mí fẹ́ kọ́ mọ̀ ni pé ẹlẹ́dàá gbogbo àwọn tó dìde fún Mohbad, Mohbad ò ní sinmi.
Orí yín ti orí yín ti gbẹ.
The spirit is still wondering, even though tó ń bá lọ sí, bá ṣe ń sọ wípé ọmọ yẹn, ibi tó wà yẹn ó ti tó, tó ń bá lọ sí, ìyẹn ò mí pé spirit ẹ̀ máa rest.
If you are not a fool, ẹ ní máa sọ nǹkan tẹ̀ ń sọ.
He's still fighting and he will continue to fight. We are fighting for him. Mohbad is fighting for other children.
Ẹ̀yin ló ń fight because everything tẹ̀ ń ṣe is working against
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé sà.
Ẹ ṣé gan ma.
you.
Ṣé máa
Ọ̀tọ̀ ní
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé lọ́kàn ó ń yí mọ́ yín lọ́wọ́. So ẹ̀yin ló ń fight.
Mohbad sí mi ò mí pé spirit ò lè jà. Ọ̀tọ̀ ní body.
Ṣe rí Mr. Lati, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. I said èmi gbé fún lọ́ọ̀yà Wùmí because ó mọṣẹ́ ẹ̀, ó dúró tí Wùmí pa.
Kò ṣe ní mọṣẹ́ Ó dúró pa ni.
Ó dẹ̀ máa ń gbogbo àwọn mistake bàbá Mohbad, ó máa ń yọ jáde fún wa.
Lọ́ọ̀yà Kabiru nìyẹn o.
A dẹ̀ ń rí clearly ẹ̀hún nǹkan tó fi pa bàbá Mohbad ni. Now, gbogbo nǹkan tí mo ń bó ṣe sọ, 100%. Our own lawyer is saying wípé judgement not give is PhD test thesis. Ó ń sọ fún wa pé nǹkan tí judge coroner sọ final.
Ṣé fẹ́ kí Sashitu lọ kó lọ lu magistrate pa lórí ìjó?
Ẹ̀ẹ́dẹ̀lẹ́ sue DPP fún kankan. Now the next thing is more investigation should be done. More investigation should be done. And báwo ni ṣe ṣe more investigation? That means the police have to come back into this case.
Àwọn people yìí máa nà Sanṣítù bọ́ta bàbá ẹ̀, wọ́n máa nà.
Now the police need to come back to coroner tá à ń pa, tó ń pariwo, tó ń bú Mr. Lati sí, tó ń bú Yomi sí, tó ń bú everybody sí, kí ló já wa kù lẹ̀?
Kí n tún ni.
Ṣé sọ kí ló já wa kù sí ilẹ̀ báyìí? The same coroner tá à ń sọ ń gbà ìgbà kò sí nǹkan coroner. Daddy Olukayode said something. He said coroner was a mistake from the first day. He said it on this platform.
Ṣé Daddy Olúkáyọ̀dé yẹn wọ́n lọ lọ́sùn àbí?
Ìjọ tó dẹ̀ kọ́ sọ inú àwọn èèyàn kọ́ dùn, wọ́n bú wọn, wọ́n ṣe pé wọ́n ṣe gbá kan. And he said it. He said coroner was a mistake from day one. That nothing will come out from the coroner.
Èyà.
Ọlọ́run ṣe ẹ̀rọ àdúrà tó máa ń gbà ní pé Ọlọ́run jẹ́ k'anybody wá kú, a máa rí at the end. Now coroner is not giving us advice.
Ìgbà wo náà lẹ̀ ní padà kú?
Coroner ta ní kó ṣe investigation fún wa is not giving us advice pé ká tún lọ ṣe investigation again. Ta la máa pè fún investigation? Ṣé ọlọ́pàá náà kọ́ ni?
Táwà ni.
The same ọlọ́pàá ó ti ṣe investigation
Táwà ni. Àbúrò Sájú.
Ta lọ ni.
wọ́n ní Spending àti kinní làwọn fẹ́ gbé.
Abẹ́ máa gbọ́ question.
Brother láti wọ́n play game fún wa ni. Wọ́n play game fún wa ni.
Ẹ wá pè mí kí wọ́n bá yín ṣe investigation.
Wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ ò ní come back into this case mọ́.
Ẹni tó ń ṣe rè.
Ṣé ẹ understand? Wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ ò ní come back into this case mọ́. Wọ́n lè sọ fi style sọ fún bàbá Mohbad pé mo ti release òkú fún ẹ o, lọ sin ọmọ ẹ o. Now the next thing of game tó fẹ́ play nísìnyí DNA.
Ìdẹ̀ra.
Àyèmídé mú àṣọ kan lọ́ọ̀yà, kò sí lọ́ọ̀yà kankan láyé tẹ́ máa rí wọn kan jà láyé. Ẹ̀yin client lẹ̀ bá jà jù bẹ́ẹ̀ lọ, lawyers are lawyer, ọ̀rẹ́ ni wọ́n. Ẹ jẹ́ kí n hold on fún Mr. Daddy Kayode because I know you will give us more deep knowledge of these things.
Ẹ jọ̀ọ́, ohùn Aries ni mo fẹ́ gbọ́, ó ti pẹ́ tí mo ti
Okay, sir.
Ìyẹn kẹ̀.
gbóhùn ẹ̀. Ènìyàn burú, ẹ̀ record ẹ̀ ni.
Yeah, Ṣẹ́rí,
Mo fẹ́ gbọ́ Aries.
Okay.
As at today, as at today, I think we should not be shocked by the information we were Being given or that we are hearing today.
Ó bọ́ta rárá ṣá. Wọ́n ti gbóhùn lẹ́nu àkúdàáyà.
We should not be shocked and we should not be surprised at all because you said it all here. Pé bó ṣe máa lọ nìyẹn. Now, from what was read láti 9 or 10 o'clock tán ti bẹ̀rẹ̀ up till around 2 or half 2 tí wọ́n fi ka gbogbo ẹ̀ tán, tí DPP fi give advice wọn, ẹ jọ̀ọ́, níbo lẹ gbọ́ tí wọ́n kà ń bẹ́ pé legal team bàbá or bàbá wọn mú any evidence wá against anybody? Kò sí. Bàbá fúnra wọn tọ́nà wọn rẹ́jẹ̀ tó ní Monday ni wọ́n pa ọmọ òun, ṣé ó sọ ní coroner inquest? Ṣe gbọ́ ní nínú gbogbo tí wọ́n kà jáde ní coroner inquest?
Wọ́n bá bí bàbá Jòsí dá lọ́nà kó lọ sọ pé òun rẹ̀ jẹ.
Kò sí.
Wọ́n máa jù sí dá lórí.
Gbogbo evidence tí wọ́n kó sọ́wọ́ látọ̀dọ̀ Bíntíláyé ni o, látọ̀dọ̀ Bukky Jesse ni o, everything tí wọ́n kó fún bàbá, níbo lẹ ti rí nínú gbogbo nǹkan tó kà ní coroner inquest? And these are what we are saying tí wọ́n ní wọ́n bú bàbá, if you come for bàbá, if you do this, if you
Ìbòrò lè ti ṣàlàyé.
Ṣé daddy kinní kan tán ní pé wọ́n máa fún wa ní deep knowledge délé?
do that. Like AOA just said now, láti lẹ̀
Àwọn ni o.
Táwọn rèé.
Deliberately ni wọn gbé gbogbo evidence yìí wọ́n wá fi hang ẹ̀ sí pé negligence ọ̀wọ́n tí bàbá dẹ̀ ní pé àwọn bàbá dẹ̀ ní pé àwọn fà lọ́lọ́run lọ́wọ́ and that would just be end of it.
Wàláì kọ́ngálẹ́sẹ̀ o, ẹ̀ deep kankan. Ẹ kàn gbẹ́ kànga ni. Ẹ lè imagine evidence from Bukky Jesse.
Ohun tí wọ́n plan nìyẹn, because kì í ṣe pé wọ́n wá justice, because tí wọ́n bá wá justice, gbogbo ariwo tá à ń pa látijọ́ yìí, gbogbo evidence tó show, wọ́n á gbé jáde ní coroner inquest.
Wúmi Aṣáná wo ta ló bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀ ló bá wa dé.
Wọ́n tender majority evidence tí bàbá sọ̀rọ̀ ń pa ẹ̀, radio station náà ti ń sọ níbi tí ò ti wúlò, not at the coroner inquest tí wọ́n ti máa ní kí wọ́n wà díẹ̀.
Ẹ̀yin tẹ́
So that is that about that.
Expander ni ẹ mọ̀ ṣáà kóhùn ẹ jọ expander.
Wọ́n wá sọ ń sìn pé kí wọ́n ṣe further investigation or whatever. Wọ́n dá gbogbo ẹjọ́ yẹn lórí country wípé
Tí Jòsí ò fẹ́ lọ ẹ̀wọ̀n, ẹni kó máa lọ dárúkọ nǹkan tí ó
country fail, whatever, ọlọ́pàá fail, community fail, kankan bẹ́ẹ̀ yẹn. Ibi tó máa padà darí gbogbo ẹ̀ sí nìyẹn. Ṣe rí, a lè bu country o. It is never the country, it is the people. Àwa èèyàn tá à ń gbénu country yẹn, àwa là ń ṣe yàmàyàmà, àwa la róòótọ́ ńlẹ̀ tá a sọ. Ẹ wá ní Nàìjíríà ò bàjẹ́, ẹ yé máa sọ pé Nàìjíríà bàjẹ́ o. Ọlọ́run á bí yín tẹ́ ẹ bá sọ pé Nàìjíríà bàjẹ́. Ẹ máa sọ pé àwọn èèyàn Nàìjíríà bàjẹ́.
Àwọn èèyàn ọbẹ̀ ló bàjẹ́. It is not that country. Ìlú yẹn kún fún wàrà àtoyin, bọ́ àwọn èèyàn tó ń gbénú ẹ̀ ní olóòótọ́. Now wọ́n wá ní kán lọ kán ó advice wọn tó bá ọlọ́pàá òdẹ̀ ní padà sí investigation. Nǹkan tá a sọ látijọ́ yìí, ibẹ̀ náà la máa wá padà sí. Kí ni next line of action wa?
Ṣá ẹ̀yin sunkún yìí ṣá lẹ́yìn tí májísrèètì sọ̀rọ̀ lánàá, ẹjọ́ ẹkún lẹkọ̀ọ́ ń sun kiri.
Yomi break the silence foundation the 3 seconds video tó wà ní court, that is the only
Àwọn sì fẹ́ dá kóòtù tí wọ́n lẹ̀.
Ẹ̀yin máa dá kóòtù yín lẹ̀ àtàwọn ọlọ́pàá yín.
evidence tó wà lẹ̀ ta lè push
VDM kú ti ní police station àti court.
as public ta máa fi rubbish gbogbo nǹkan tó ń sọ yìí.
Àwọn wèrè. Àwọn wèrè gbogbo asán wèrè.
Because if the driver could say aago 3 òun wọ́n jáde, aago 9 wọ́n pe òun, wọ́n ṣe forensic phone ẹ̀ láti wo àwọn olópè, even kẹ́ni ẹ kó jẹ́ private náà fi pè é.
Dírẹ́bà ṣe dírẹ́bà ṣe Fọláṣadé ṣe àwọn wèrè burúkú.
Ẹ ṣẹ́rí Espana, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí nígbà tó jẹ́ pé àwọn tó ní wọ́n ìfẹ́ kórí lọ́n ṣe rí. Tí Yomi bá gbé ìgbésẹ̀ kan, wọ́n máa wọ́tà ẹ̀ dànù ni.
Bàbá àwọn lè water ẹ̀mọ́ Peter Dé iṣẹ́ ẹ̀ gbàgbé yẹn. Ṣẹ́rí Peter Dé yìí, kò sí nǹkan tó fẹ́ water mọ́. Ó ti show pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ó ti show nísìnyí pé baba team and his legal and the family, they have no say at all in this case. Ṣẹ́rí nǹkan tí wọ́n lè fi water anything tó wà lọ́wọ́ Yomi sí ni pé it's in court already.
Wọ́n ṣe máa ní say.
Yomi is in court with Adura and Damola.
Lilibet.
Tí wọ́n fẹ́ water court dànù ni?
Ẹ wo kóòtù tèwo, ṣé kóòtù tí Yomi dálẹ̀ lọ́jọ́ wa in court
It's in court already with them.
Ẹ jẹ́ bá
already.
It's in court pé fóònù wà lọ́wọ́ ọlọ́pàá, wọn ò filẹ̀.
mi ka comment Lilibet yẹn Dupsy as a lawyer that you are.
It's in court pé Damola ló ń delete evidence. It's in court pé Àdúrà ti ní evidence yẹn lọ́wọ́ kó tó ta fóònù yẹn fún Damola. Tó kí wọ́n fẹ́ water down?
Yes o.
Eléyìí sì ó yọ ọwọ́ family kúrò
A máa tún sùn Lagos State gan.
Kó lọ appeal ẹ̀. Ẹ̀yin àdìmọ́ṣe máa gbé jòsí dẹ́wọ̀n.
Completely, that they have nothing to offer us.
Ebi tí jòsí lẹ́wọ̀n tipẹ́tipẹ́.
Because gbogbo ibi tó yẹ kán ti ní nǹkan láti offer wa, wọn ò gbé jáde.
Ẹ já gbọ́ Mr.
Àwọn wèrè.
Olúkáyọ̀dé.
Ah, Bukky.
Ẹ rà sà.
Anyway, èmi tiẹ̀ ti unfollow ẹ lórí Facebook, so mi ò rí post ẹ mọ́.
Hello.
Àfi tí n bá
Ó dà pọ̀ sí ń bẹ̀.
Hello.
Hello.
Ẹ ṣé gan ni. Mọ̀mí bó ṣe rí.
Let me go and check.
I thank you very much. I hope Mọ̀mí bó ṣe rí is still online.
Yes, sir. I'm here, sir.
Yeah, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Yes, sir.
Kángun kọ̀gùn kángun. Ó máa ṣe kí ni? Ó máa kángun síbì kan ni.
Tẹ̀tí kọ́gun síbi kan rẹ̀ di.
I said it on this platform and Papadino's platform and Tenny Ologo early that nothing will come out of Corona. Because with all evidences, either alleged or facts, standard towards this case, does not need that case to go to Corona. But some non-entities who comes to the black app to disturb the reality people, they turn the case upside down. What is different? Kí ló yàtọ̀ sí nǹkan tí DPP case sọ pẹ̀lú nǹkan tí coroner sọ lẹ́nu? Is there any difference? There is no difference. And that is why I keep asking you people one question. And I will continue to ask that question until we get justice for Mohbad. And that question is, who is fooling who?
Ẹdú ẹdú.
Who is fooling who? Ta ló ń tàn wá jẹ? Ta làwa náà ń tàn jẹ? Who is fooling who? Coroner have said his own. If Sam Shitu is now telling us now they want to push further, why did they not put further before they left the coroner, before the judgment of coroner? Where were all those evidences and petitions they told Baba Mohbad to write, which he didn't write? Where are they today? Where are they? And I went further telling people in the past that by my own logical observation and looking critically deeply into that case, there is power to be. You people are now agreeing truly
There is power to be. If not, why did the police not do the diligent work? Why did they not do their due diligence? Why did they not do their investigation properly? Why did they allow maybe
Tó jẹ́ pé tó jẹ́ lónìí lónìí kóòtù tó yẹ káwọn ọlọ́pàá yapa sínú kóòtù yẹn ni with different file.
Please, Please, my brother, let me make my submission.
Rálá
Ọlọ́pàá yẹn pa síbẹ̀ with different file.
I'm at work.
Láti ṣe kí ni?
Ẹ gbà.
Why?
Ó lò sí.
Where did you see it?
Wèrè.
Zero.
Káwọn ọlọ́pàá yapa síbẹ̀ pẹ̀lú fáìlì.
Wàláì
Ẹ jọ.
Òyì dẹ̀ kàn mí, òyì dẹ̀ kàn mí
Zero. And I say what again?
Rálá tí ẹ ká ìlà.
Zero. It's just a
Ẹ ká ìlà.
Ìyá títí yá wèrè.
pity that the Aloba family have taught so much with the mental health of a lot of Nigerians.
Ah, irú ọ̀rọ̀ wo lélẹ̀? Rálá tí.
Not only in Nigeria, even in the diaspora.
Bàrálà tí Mr. Wèrè.
They fool us to the extent we
Mr. Wèrè gbá.
Ọlọ́pàá yapa síbẹ̀.
donated, we donated, we donated. What is our outcome?
Yapa síbẹ̀ tó come with different file.
It's still what? Zero.
Different file. Fáìlì tó máa fi rán bàbá yín lẹ́wọ̀n.
Who is blaming Corona? It is the way you present yourself before a judge and your lawyer presents your case before the judge.
Kò sí nǹkan tó lè ní kí bàbá bàbá wọn sẹ́wọ̀n ẹ̀wọ̀n rí ẹ̀wọ̀n rí.
The judge will give judgment.
Wàhálà.
Between me and you and everybody on this platform, has Mohbad case been presented well by the father
Èmi pray kọ́lọ́run jẹ́ kí wọ́n appeal. Josie, ọwọ́ ara ẹ̀ ló fi máa ránra ẹ̀ lọ sẹ́wọ̀n. Mo gbàdúrà bẹ́ẹ̀ fún ẹ.
to the lawyer, which is his own lawyer, and to Corona?
Ẹ jẹ́ kán máa tì í.
No,
Ẹ jẹ́ kán máa tì í.
no. Why was Baba Mohbad in a hurry
Bàbá wọn mú ìwà yẹn lélẹ́yìí o. Lọ́ọ̀yà ló ń claim o.
to bury Mohbad?
Lọ́ọ̀yà.
Ṣé òun ni dadi kinní kan tó ń sọ lẹ́ẹ̀kan?
That is why that is one of the reasons I'm looking some
Lọ́yà
Ah,
useless bastards. I call them bastards that are carrying placard about tormenting Iyabo Ojo for what no reason. If Iyabo Ojo has not make an uproar, make noise, and few people supported Iyabo Ojo, will the government exhume Mohbad's body?
Àti ẹ̀dálẹ̀.
God bless you, sir.
That lady is a dogged fighter.
Ẹ máa tiẹ̀ sọ̀rọ̀ dáadáa dádì wa.
Take it or leave it. He's not my supporter, but when we see reality, let's tell ourselves reality.
All right.
When we see the truth, let's tell ourselves the truth.
Ẹ ṣé o.
Where are we? Where are we heading to now?
Ẹ ṣé gan sir.
That is my question to everybody. Where are we? No, Lati, don't shut me down.
Ti bá láti lákọ, ó ti fẹ́ dààmú lẹ́nu.
If you are not pleased with what I'm saying, just take it today.
Ẹ ṣé sà.
No, I'm not shutting you down.
Ó ti ṣe
Shut you down.
Yeah, reality
thank you, sir.
Wọ́n ti ká lára bí ẹ̀yẹ sọ pé Ìyábọ̀ Òjó ló jẹ́ kí wọ́n rí ìkíní ṣe.
should be said. And I want to let everybody know one thing today. Either the Aloba family likes it or not, justice will come for Mohbad. It may take 3 years, it may take 5 years, it may take one year, but that justice will surely come
All right.
because people will refer to it.
All right, kò gbẹ́nu dákẹ́.
That case is a big case study in the law to the lawyers and to the work world as a whole. References will come on that cases, and people will trash all the dirty holes in it. And that is how the justice will come out.
Ló bá tán.
Thank you, everybody. Yeah.
Ẹ ṣé gan sir. Justice.
Justice.
Ajayi.
Justice.
Ògìdì Olú.
Justice ni.
Julius Ajayi.
Julius Berger.
Unmute yourself.
Onílé, ẹ káàsán sà. Ẹ kúlé sà.
Wọ́n ní Julius sẹ́yìn lè jẹ́ Julius.
Onílé ti dé
Yes sà, rà sà.
How are you?
A ṣe ṣe tán ni o.
Mọ́jọ́lá yìí kò ní tìjú kọ́bọ̀.
Ẹ wò wọ́n tó.
Láti máa láti ò kì í fẹ́ bá sọ̀rọ̀.
A ti gbọ́ kéèsì.
Ṣẹ̀ ń gbọ́?
Yes sà.
Ṣẹ̀ ń gbọ́?
Ṣebí wèrè ṣe platform ẹ̀ láìpẹ́ yìí.
Náà là ń sọ̀rọ̀
Kò mójú kò mọ́ra.
Láti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀.
A ti gbọ́ ẹ lọ jókòó, ó fẹ́ fún ọ lọ́pdẹ̀tì kán lè
Update yẹn náà
All right sà. All right sà.
fún lówó.
Ìgbẹ́ kú àtàrọ̀.
Wọ́n ṣe yín.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Àwọn ti dé, àmọ́ ibi tọ́rọ̀ lọ.
Ẹ káàbọ̀, ẹ kú ilé.
Ìyá mama tí nǹkan. Hello.
Ó lọ ra ó lọ ra drinks tá a fẹ́ mu ni sà.
Jọlá yìí ẹ ta.
Ah, ṣé ń gbọ́?
Ó gba omi, ó gba drinks.
Ó gba drinks.
Ẹ wò ó, mo kàn ó dùn yàn.
Ẹ sọ ẹ tún fẹ́ mu drinks nínú gbogbo eléyìí tó wà lẹ́.
Olórí ẹbí, mo fẹ́ kí àwọn tó ń lọ síbẹ̀ yẹn.
Ẹnu yín là.
Ẹnu
Ẹnu yín là láti
Mo fẹ́ kí
yín tún mu drinks.
Mọ́mí bó ṣe rí, ẹ káàsán mà.
Ẹnu yín là.
Ẹ káàsán mà, ẹ pẹ̀lẹ́.
Ẹ ra mà. Yes ma, God, yes ma, God bless you ma.
Ní orúkọ Jésù,
Àmín.
ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín. Àmín. Àmín.
A ti fi omijé fúrúgbìn, a máa fi ayọ̀
Rẹ́rẹ́rẹ́ lánàá o. Kí leléyìí?
Lórúkọ àmín lórúkọ
ká.
Dúkìá.
Mo wá súre fún gbogbo ẹ̀yin.
Jésù Kristi.
Dúkìá, tẹ bá gbọ́ bí Reginald ṣe ń ké.
Wọ́n ti gbé fún wa. Wọ́n ti gbé wá.
Ẹ máa gbọ́dọ̀ máa súnmú súnmú sí i.
If she thought that Baba Mohbad had done something wrong, she should have recommended Baba Mohbad for prosecution. If she had thought that Baba Mohbad had done something wrong, I expected her to recommend Baba Mohbad for prosecution. This is high level of unlawful high-handedness.
Ó lọ sí.
We have now
Ṣé wọ́n sọ fún wọn lórí platform bíbá ẹ̀? Wọ́n náà kàwé. Wọ́n náà wà illiterate platform. Can you imagine?
Ẹ jẹ́ kó máa sọ òyìnbó.
People of that pedigree.
You go explain tire.
Olórí ẹbí divide
Ẹ bá ń sọ fún ẹni you go explain tire, no evidence.
Olórí ẹbí, di ohun tó ṣẹlẹ̀ ni pé divide and rule náà ń fẹ́. They want selective justice and that is what they have.
Wọ́n sọ fún wọn, wọ́n náà wò kàwé ń bí bọ́ bí case ṣe mọ́ ló yẹ kó lọ ní bó ṣe yẹ kó lọ.
Olùkàwé ti sọ.
Gbogbo àwọn èèyàn ń pariwo, wọ́n kọ́ wọ́n bọ́ táwọn máa bully àwọn èèyàn.
Ẹ ṣe kàwé ni wọ́n náà wò kàwé ṣe kàwé ni.
Ẹ tí ó wá jójà yín lọ́wọ́ sí ọ kò wá tán bí jọkọlù.
Nígbà tó ń pariwo magistrate ńsìn yìí, ẹ ṣe bí òun fúnra ẹ̀ léèrè pé evidence wo ni bàbá table síwájú magistrate yẹn tí ó sọ̀rọ̀ ń pa?
I'm asking you.
Orí ẹ ò pé, ó yẹ kán lọ gbé bọ̀bọ̀ ìgan sí orí ẹ ò pé rárá. So sorry to say, ní sọ̀rọ̀ ẹ̀rí o.
Ẹni you go explain tire, no evidence.
Even VDM gan ti sọ, this is just the beginning of Mohbad case, we are starting. Àti pé kò sí nǹkan kan látọ̀dọ̀ àwọn tí wọ́n ń distract wa.
Ẹ ẹ pẹ̀lẹ́. Bí Yomi ṣe dé náà nìyẹn tó lóun òun ni saviour yìí.
They have nothing. Now we can be focused.
Ibo ló bá yín dé?
That is it.
This is the beginning.
Prosecution, prosecution.
Ẹ lò bẹ́ẹ̀, ẹ lò bẹ́ẹ̀, mọ̀mí Bísí.
She was not in the
Ìwọ pọ̀ bẹ́ẹ̀ yẹn gan.
Convention, ẹ bá sọ fún bọ̀bọ̀ yìí ike ọ̀nà fún ẹ máa bẹ́ o ẹ.
Was dead o. Go and report yourself to the police station.
Akígbe márùn ọ̀gbẹ́ kan akígbe márùn.
She was not listening.
Ọlọ́nà fún ẹ máa bẹ́.
Jama said
Ẹ bá lọ wo temperature coffee.
Ah, ojú kan fi korò lánàá ní wàláì.
Ẹ bá lọ wo temperature coffee. Temperature coffee á ti wọ 38 degree.
Ikú dé nìyẹn.
Nobody saw my brother since 12 o'clock on Monday. That anybody that saw
Ó lè ṣe on Monday. Ṣé o orí kà on Monday? Ṣé lè ṣì?
My brother.
My brother.
Kò sọ bẹ́ẹ̀ kí o bá ṣe yẹ̀yẹ́ ní táìmù ni bọ̀ wàhálà ó dùn mọ́ mi nínú. Ṣèbí olórí burúkú yìí, ó kà wá nílé pípa pọ̀ ni. Ṣèbá àwọn sọ fún wọn jẹ́ kìnìún àná pé kò tó máa ṣẹlẹ̀ ní shut down.
To the second hospital, the signs and symptoms they saw on his body confirm that Mohbad was already dead at least 3 hours.
Ṣe lọ́ọ̀yà àwọn argue ẹ̀ ní court? That is the question tá a máa bí ẹ̀yin òpònú yìí. Ṣé lọ́ọ̀yà even Sanṣítù nígbà tí the second doctor tó wá sọ̀rọ̀ ní court, ṣé wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀?
Monday ni o, Monday. On Monday.
Ṣé wọ́n argue point yìí? Why are they shouting now? Báwa àmọ̀rọ̀ sọ́ńdà tá à ń sọ fún wọn.
Ẹni illiterate platform.
Ó mà ṣe o.
20 hours, you could be 15 hours.
Olórí ẹbí, ariwo kan ni music.
Honestly.
Ariwo kan ni music. The lyrics is the music.
Honestly, honestly.
Ah, mọ́mi lẹ́nu yín.
Yes, sir.
Mọ́mí ní lyrics ní music.
Who did the nurse come to treat?
Ó mà ṣe o.
If you claim the nurse should be prosecuted, Nurse inject.
Mr. Lati.
You will explain tire, no evidence.
Mr. Lati.
Eh?
Àbí ẹ bá mi wá bọ̀dá mi, ẹ bá mi wá bọ̀dá mi, bọ̀dá mi Ọláṣẹ́ni. Èmi jẹ́ kìíní àná, corona, corona, corona. A lọ sọ fún Kàwé, a lọ school, ẹ́ a lọ school.
George ló ń bá wí báyìí.
Èwèrè lè náà ń pariwo corona is the best.
Búkì ń bọ̀ wá ta, ó ń bọ̀ wá bá wọn package ẹ̀ dáadáa. Búkì ń bọ̀ ta.
Kí ni ẹ fẹ́ máa sọ? Wọ́n fẹ́ wá bú ẹ̀ tó tóbi àbí?
Ah, George ló ń bá wí yẹn.
Ẹ fi sílẹ̀, ó ń jẹ́ tán ẹ káṣọ̀.
George, ó ti dọ́dọ̀ George.
Yeah.
Ìgbẹ́ náà ló ń bú yẹn.
Yeah, but George.
Did not hear the fact that doctor's report was handed over to Wunmi.
Hey.
Ó di ní George.
Yeah, what are you stupid?
Doctor's report was
Àti dé sóńgá, ìdé sí tọ́ àwọn òpònú.
Ẹni Ẹni Mr.
Hello, hello. Hello.
Yomi ò wúlò, ẹ ló lè ní. Ojú ti dà.
Hello, hello.
Hello, sir.
Ṣẹ́rí bọ̀bọ̀ yìí, mo ẹ̀ṣẹ̀ mọ̀ wípé Olódo ọ̀dẹ̀ dìdìrì ni.
Ẹ ṣé o, daddy wa.
Ẹ bá jẹ́ ká gbọ́ tán, ẹ bá jẹ́ ká gbọ́ tán sà.
Pé wọ́n hand over.
Kí lẹ fẹ́ gbọ́ bẹ́ẹ̀?
Inú bí gan.
Ẹ jẹ́ ká gbọ́ para, ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Ẹ jẹ́ ká gbádùn.
Picture ọba náà gbé sí picture ọba.
Ẹ dẹ̀ fẹ́ justice
Ọbabìnrin tó gbé fọ́tò sókè.
Ẹ má bínú o, ṣé mo pé tòsí ti lọ bá ó ti lọ
ẹ ló ń drag ọba.
Picture ọba náà gbé sí.
grant interview lọ́dọ̀ Darkman.
Bóyá ọba ló pa Mohbad, ẹ máa sọ fún mi.
A ti gbọ́, a ti gbọ́.
Ok.
Tó bá tán.
Ah, ẹ má play yẹn bí, ẹjọ́, ẹjọ́, ẹ má play yẹn bí.
Ẹ ṣe mọ̀. Ó máa rojọ́ kú ni.
Kì í ṣe ẹ̀yìn, gbogbo ayé ló ń gbọ́. All over the world.
Ilẹ̀ play ẹ̀ ní my brother ló ń play ẹ̀ náà, ẹ tó fẹnu kọ.
That maybe it was Saheed himself.
Inú ń bí gan.
Ah,
People into the house of Mohbad to finish Mohbad off.
Alábòsí ni làwọn ní àá tó wá
ah,
His
ṣe.
ẹ kèlèbè tí èlèlè tí èlèlè tí èlèlè.
His influence concerning this
Wàhálà tí ayé yìí ti làbà.
Nígbà àwọn rìkọ́ọ̀dù ẹ̀ tó bá gbé ọ̀bọ yìí, Interpol ló máa gbé jáde.
It was not only Wunmi.
Wọ́n dáràn sí bàbá Mohbad lọ́rùn ni. Ah, kíní kan tó ń dáràn sọ́rùn afọ́jú kan, ọrùn kíní kan ló ń da sí ni.
House. Finish Mohbad off.
Bàbá Mohbad ló ń dá sí lọ́rùn.
I said it.
Ẹ mọ̀ pé òun wà nù fake profile lójú ara ẹ̀.
Met two men in that house. Who were those two men met in that house? What were they there to do? What were they in that house to do?
Wọ́n ní Yomi ò dáa. Ojú ti já.
To finish Mohbad off. And that is why
Yomi bá wọn sọ títí títí, wọ́n ní aṣọ lórí platform wọn náà wà illiterate platform.
Wọ́n là ń pín owó.
That is needed
Can you imagine? À ń pín owó.
in order for Mohbad to get justice. As soon as coroner inquest was scheduled to take place today, I knew nothing good could come from it.
Ah, lẹ́nu ẹ.
Ló tán. Ẹ rí bọ́ sí wọ́n Mr. Olúkáyọ̀dé lẹ̀ ní fídíò tí mo send.
Ṣé ẹ ń gbọ́ lẹ́nu ẹ? You know nothing will come out of the coroner inquest ní òní.
Body that had been dead for at least 3 hours.
Lẹ́nu wèrè yìí.
And yet, Maisha Shotobi could not recommend those that were with that body.
Ṣé ẹ ń play ẹni abẹ́ record ẹ ni?
Rárá, live. Nǹkan tẹ̀ ń gbọ́ live Inú bí lọ́wọ́.
Live and direct ni.
Of that 3 hours could not recommend them to be taken to court.
Mi ò record ẹ live.
But we pitch our tent with our paymaster, with the Lagos State government, with the DPP, to go and prosecute the nurse.
Ló tán.
Magistrate Shotobi. Magistrate Shotobi.
Ah.
I'm asking you.
Disclaimer, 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 disclaimer.
How many people
Disclaimer, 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 disclaimer.
Ẹ má bá yẹn láti jẹ́ o.
as a result of paracetamol?
Magistrate Shotobi, mi ò mọ̀ ń pa ẹ̀ o. I don't know anything about it o.
In your family
Bọ́dà Lálẹ́.
As a result of antitetanus and paracetamol injection? Thou shalt say in court, I knew you would not listen because you already knew what the game was. I always tell people
Ah, ènìyàn burú ẹlẹ́lẹ̀ bẹ́ẹ̀ látàárọ̀
Ṣé bàbá Mohbad ò láhùn fáwọn people yìí náà ni?
How Mohbad died, they know it.
Tó wá sẹ́yìn lélẹ́yìí náà.
Ẹ̀dùn ọ̀rọ̀, ṣé bàbá Mohbad ò láhùn fáwọn people yìí nǹkan tó ń fẹ́ sí pé game ti change ni?
Ṣé wọ́n mọ tí wọ́n ń ṣe ni?
Government official, they went into Mohbad house with gift to pacify Wunmi Dadiba.
Ó ga o.
Ah, you are chasing cloud.
Eh? You are chasing cloud.
Chasing cloud. Dúkìá, you are chasing cloud.
You are chasing cloud.
But as a sign of solidarity, they went to that house to give her more money to reassure her that this one you have done, àṣegbé ni, don't worry, we've got your backings.
Yeah.
The police officials that went to Mohbad's house
Ó ti get started.
A report for Wunmi Adebanjo, they were not acting as novices. No, they knew what happened in that house.
Ṣé ẹ rí i pé King o, ṣé ẹ rí i pé wọ́n ti exonerate Wùmí kúrò nínú game yìí?
Ọlọ́run, ah, ojú mi ti rí.
Ṣé ẹ rí i pé wọ́n exonerate Wùmí kúrò nínú gbogbo kìíní?
Mo ti gbọ́ tó ní ojú mi ti rí ẹ̀rí tí mi gòkè wá bọ̀.
Ẹ rí bọ́ ẹ yọ Wùmí kúrò nínú ẹ̀, wọ́n ẹ yọ díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n dẹ̀ yọ yọ yọ
Ó sú mi.
Lẹ́yìn náà lẹ sọ́njọ́ yẹn pé ó máa score free.
kélekèlé kélekèlé, wọ́n ti yọ tán.
Ẹni tó bá gẹ̀ẹ́ ṣe òògùn ọmọ àlè ni ẹni tó bá gẹ̀ẹ́ ṣe òògùn.
Ṣèbẹ́ ló máa score free ní nígbà yẹn. Tí ó máa score free.
Ẹni bá wá dákọ̀ Wùmí sìn, wọ́n máa máa lé mú ni. Ẹ máa rí i pé bátà tán máa máa lò ó sí nìyẹn. Wọ́n tó bá dákọ̀ Wùmí.
Ah, I'm chasing cloud o.
Ẹ dárúkọ
Tó bá wà Nàìjíríà tiẹ̀ bá.
Màá fún yín ní report kan, màá fún yín report kan lénìí.
They have got the right
Tẹ bá go through ẹ̀, máa pariwo.
But on Mohbad case, It is clear that a counter instruction was given. A counter instruction was given. And that counter instruction was for them to suspend their professionalism. Was for them
Time tó yẹ kán mójútó ìpè mi ni wọ́n ń drag àwọn olórí burúkú.
Wake up, wake up. Collect your money.
Wọ́n ní platform wọ́n ní is for sale.
I see.
Ẹ̀fẹ́ kéku ni, ẹ̀fẹ́ kéku ni o, ẹ̀fẹ́ kéku ni o, ẹ̀fẹ́ kéku ni o, ẹ̀fẹ́ kéku ni o.
Ẹ mọ̀ pé Mr. Olúkáyọ̀dé, ṣe mọ̀ pé wọ́n wọ́ wọn nílẹ̀ ṣá? Ṣe ti ẹ rí record tí mo send sí yín? Wọ́n wọ́ Mr. Olúkáyọ̀dé náà bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́.
Yeah.
Unprofessional individuals.
Ìgbà náà ń wọ́ bàbá oní bàbá.
Do this, do that, do that.
Àwa náà ti ní skin.
As you ask yourself, even Magistrate Shotobi could not question the police officers why they have not done proper investigation concerning the death of Mohbad. But she mentioned investigations about people that bullied him.
Proper.
Is Magistrate Shotobi trying to tell us that Mohbad that was bullied so many times but did not die?
Ẹ máa
So tí ẹ parí sí nìyẹn. Ẹ wá fẹ́ sọ̀rọ̀ ń sẹ́lẹ̀ sọ̀rọ̀.
Bọ́lá tí ayé yín ti ta pa o. Ṣé pé wọ́n ti exonerate Wùmí kúrò nínú case yẹn báyìí? Ẹ̀yin náà lẹ sọ ẹ ló máa score free. Òyìnbó yín ni mo lò ó. Ẹ lọ́mọ yẹn ó ti score free. Kí ló wá ká yín lára ń bẹ̀ báyìí torí Ọlọ́run? Ẹ́ kí ló ká yín lára? Búkì wèrè ó lọ́ máa appeal inquest. Tọ́ba ní kẹ́ lọ school, eyín lẹ máa kó jọ, kẹ́dẹ̀ máa dókò kiri ń tẹ̀ mọ́ nìyẹn. Ẹ́ ó score free ni. Bralati ló sọ bẹ́ẹ̀. Bralati ló sọ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ lọ appeal inquest. Alẹ́ gọ̀ ẹ stupid. Go to school, you say no. I don't think so. Which evidence you wan carry go there? Which court you wan carry them go? Which court? Ah, you no get evidence. They said fact finding. Where's your evidence? Láti sọ pé wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ṣe bí nǹkan tẹ́ gbé wá fún wọn exactly. There's no evidence. No evidence. Kò sí evidence. Ẹ fẹ́ lọ sue, ẹ fẹ́ lọ appeal. Ẹ pẹ̀lẹ́, ẹ máa ṣẹjọ́ kú ni.
Evidence yapa. What are you talking about?
Ah, okay, mo ti gbàgbé.
Let's go there.
Ikú tó yẹ kó palẹ̀ àmọ́. Ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad
Bí Mohbad kú. Evidence kan nìyẹn.
Ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad gbà kú. Evidence one.
Evidence one.
Wùmí ló pa Mohbad.
I quote and I repeat. Wunmi say I quote And I quote.
Wùmí said and I quote.
Wunmi said and Mohbad said and I quote, tí n bá kú, ó bá pa mí, ò lè pa gbogbo ẹbí mi.
Evidence three nìyẹn. Evidence four. Tó bá ṣe DNA.
Màá sọ kú tó pọ̀
Màá sọ tó pa Mohbad.
Ee èyà èyà.
What's evidence no dey?
Àníwèrè lẹ́jọ́.
Evidence kan ni àwọn rí mọ́tò Elégùṣì tó park síbi ibi ìbọ̀dọ̀ lọ yẹn náà, ibi court. Evidence five.
Another evidence.
Evidence na water.
But Mọ́jọ́lá Olúwa, gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, ẹ tún rẹ́nu mu drinks.
Lórí evidence la wà.
Òun ti ta fún business, ó ń ṣe business ni.
Mo ń tẹ̀lé Olúwa báwo.
Ó tún rẹ́nu mu drink.
Ẹsẹ̀kẹsẹ̀ ló sì ń account jáde. Ẹ dáwó fún mi o, a ti wà lọ́nà o, ẹ dáwó o, ẹ dáwó, ẹ fowó sínú account. Ó ti sọ di business. Ṣé mo rí bá wí?
Ah,
President owó
eh.